Gang, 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 gang. Gang, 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 igẹ, gẹ, igẹ. Ẹ́ Babalọlá Kútẹ̀dó, alówólé bàdó, ẹ number one person lórí iṣẹ́ Dára lẹ́nìí. Wọ́n ti dúró de Dára láti bí almost 30 minutes ago. Respect bàbá. Hmm? Bàbá yìí ń kùsẹ̀, ààyè ń kùsẹ̀. Hmm? Babalọlá Kútẹ̀dó, àwọn tí Yorùbá Nation. Bàbá yìí ń kùsẹ̀, alówólé bàdó. Ọlọ́run yíyí gbogbo yín pọ̀ o. Respect. Nothing do us. Ah, Yorùbá Nation gbígbà ni o. Àwa ò padà o. Àjọ máa rọ̀fù ẹ̀ tó di end ni wàláì sí tí ìyá sìn. Ẹni bá sú padà lọ́lé. Oríta ìyá kú ọmọ sọnù la wà. Àbẹ́ ń gbọ́ ẹ lò. Oríta ìyá kú ọmọ sọnù la wà. Ibi tí kú ti gba ọmọ lọ́wọ́ ọlọ́mọ tọ́lọ́mọ ò gbúdọ̀ mi fi kí ló ń ṣẹlẹ̀ gangan. Má ta mi sí mi lára, kò kí ṣe kíni, kò ní lọ sétí odò. Orí social media la pè bí, kì í ṣe family house, no be family matter, gbàsgbòs everywhere. Má sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Ọmọ, nǹkan táwọn èèyàn bá fetí gbọ́ lórí social media yìí tó fojú rí òun náà mọ̀ o. Tó bá bà tiẹ̀ jẹ́ tí wọn náà kàn ku ẹnu tó kàn sọ pé má sọ̀rọ̀, tó bá lọ jókòó tó kàn dákẹ́ gbogbo ẹ̀, ayé ẹni yẹn máa bàjẹ́ ni. Bọ̀ síbẹ̀ náà, a ní sọ̀rọ̀, ọpọlọ ló gbà. Ẹ wò, ẹ káàbọ̀ sórí ètò tèmi. Ọmọ ẹyẹ mi lúkàlúkà. Ẹ Ọlárẹwájú Khalid, èèyàn ti dára. Gani Olóyèdè, bàbá ti dára. Mikolad, Lánrè Lánrè, àwọn bàbá o. Akórèdé Ìṣọ̀lá, gbogbo yín ó yá, ẹ gbà síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ bá mi máa share sí gbogbo Yorùbá Nation group tẹ́ bá wà. Bẹ́ẹ̀ bá sínú Yorùbá Nation group, ẹ share sí gbogbo group. Kò ṣe ọ̀rọ̀ Yorùbá Nation nìkan ní Dára wà fún, gbogbo nǹkan lẹ̀ Yorùbá ni. Mo kò jẹ́, mo gbọ́n, mo mò ń rọ, mo rush rush. Àní mo wà double proud of ìran mi ní ìmọ̀pa tiẹ̀ o, torí èmi ò ní ìran méjì. Lára àwọn ọmọkọ ilẹ̀ Yorùbá lèmi Dára wà. Àtúnṣe ilẹ̀ bàbá mi ló jọ mí ló jẹ mí lógún. Ìwọ ńkọ́? Àáfàá mi ní fi yín ṣàwátì. I too love you. Ọmọ wáyé Jimoh, ọmọ wáyé Fọlọ́runṣọ́, ó yá, ẹ gbà síbẹ̀. Adébọ́lá Ọlọ́ládé, èèyàn ti dára. Mo kí yín kí yín, a tún ti gbé bàbá dé K1 dé. Kí ló ṣẹlẹ̀? Mo ní mo kí yín. Ẹ màámi Olúbùnmi Akínlòtọ́, ó yá, ẹ gbà síbẹ̀. I love you Daquest. Àwọn èèyàn ti dára ní tàlú. Àwọn ti Italian collection wọn lè kú torí Dára. Ọlọ́run, gbogbo yín tẹ nífẹ̀ẹ́ Dára, ó yá, mo gbé fún yín, ẹ gbà. Mi ní fi kankan nu yín ṣàwátì. A máa ti ká bọ̀ yálà yẹ anybody lójú. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ká ṣe, ká do the needful. Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀. Ipa àwọn ọmọ àtìrandíran, àwọn ọmọ aláìníra, àwọn ọmọ àlè kan bọ̀ wá claim Lagos, máa fọwọ́ gbá wa lórí mọ́lẹ̀. Kò ń ṣe nílé ayé, kò ń ṣe láyé tẹ́lẹ̀, kò ń ṣe láyé èsì, kò dẹ̀ ní jẹ́ láyé tó ń bọ̀. Generation tiwa leléyìí o. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ti ṣẹlẹ̀ sẹ́yìn o. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbógun ti àwọn Yorùbá pẹ̀lú ọ̀rọ̀ Lagos State o. Àwọn baba ńlá baba wa ńgbà táwọn tó ń gbógun ti wọn, àwọn dìde, wọ́n dìde tán, wọ́n jà fúnlẹ̀ Yorùbá. Èní kọ́ ni àwọn Fúlàní ti ń gbógun ti ilẹ̀ Yorùbá. Àbó tí gbọ́nú ìwé ìtàn. Kí ló ṣe títí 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 Ìlọrin tán fi ń pariwo tó Ìlọrin Àfọ̀njá tán wá sọ dín nǹkan míì? Kó lè mọ̀ pé ogun tí Fúlàní gbé tilẹ̀ Yorùbá kò ń ṣe kó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Àwọn tó wà nígbà yẹn, wọ́n dúró tán, wọ́n jà, wọ́n ṣe, wọ́n náwó, wọ́n nára, gbogbo nǹkan tó bá máa gbà, wọ́n defend ilẹ̀ yẹn. Òun ni wà tèmi ṣe bá ń bẹ̀. Generation tiwa leléyìí, wọ́n tún ti gbógun dé. Ṣé ìwọ àtèmi máa máa ṣọ̀tẹ̀ ni? Alẹ́ tí lè ṣọ̀tẹ̀ jù. Alọ́tẹ̀ ò dá ọmọ Yorùbá pẹ̀lú ọ̀tẹ̀, ẹ ti máa ṣọ̀tẹ̀ jù, ẹ̀ nice. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká tú ilẹ̀ bàbá wa ṣe. Nobody dey take Lagos away from Yorùbá land. Na Yorùbá get am. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kú, kẹ́ lọ kú.
Ilẹ̀ baba ńlá baba tiwa ni. A dẹ̀ máa defend it to the last. Tell them, make dem hear. Yarn dem, make dem hear. We no dey yarn opata here, we dey yarn sense. Torí ẹ ralẹ̀, ẹ ralẹ̀, ẹ bá lọ ń ṣe wọ́n ti wọ́n ti pé kinní kan ọmọ mo fọ́ o. Ìwọ tá bá talẹ̀ fún, tán bá talẹ̀ fún ní Lagos State, tó lọ believe wọ́n ti wọ́n ti, torí pé ó ti ralẹ̀, ó ti kọ́ mansion, so Lagos State ti belong sí ẹ. Ẹ ó ti ralẹ̀ nìyẹn, ó yá, gbélé ẹ kúrò lórí ilẹ̀ wa. Ṣó tán yẹn tún kọ́? Ó dáná, gbé ilẹ̀ ẹ, ilẹ̀ ló ra lọ́wọ́ wa, àbí? Ok, ìwọ tó bá ra ilẹ̀ ní Lagos lọ́wọ́ àwọn Lagosian, tó wá rò pé ilẹ̀ ti Lagos ti di tiyín, ó yá, gbé ilẹ̀ yín tẹ́ rà kúrò lórí ilẹ̀ wa gbà yẹn. Ìwọ tó wá ralẹ̀ àbó ralé, tó wá tó ralé, tó ló ralé, torí èyí ó ti di Lagosian nìyẹn, ó yá, gbélé ẹ̀ kúrò lórí ilẹ̀ wa náà, na by force. Ẹ kó ṣì dànù, kẹ kó ṣì lọ. Wọn á halẹ̀ máwọn èèyàn mi lórí ilẹ̀ bàbá wọn. Una dey mad. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ náà. Àwa kan ò ní gbà o. Haúsá gan bi tó mo kó wálé nìní, Haúsá gan bi tó lè dé gan, ó tún claim Lagos State. Ó ti wá lẹ́sìkẹ́. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ látòrí Pásítọ̀ Bákàrè. Ẹ̀yin olólùfẹ́ Pásítọ̀ Bákàrè, mi ò wá yájú sí bàbá o, ṣùgbọ́n àgbàlagbà ni bàbá Bákàrè. Kí ló dé ìgbà ọ̀rọ̀ Mohbad, Pásítọ̀ Bákàrè, àwọn nǹkan tó jáde lẹ́nu yín lórí ọmọ yẹn kò yẹ ká bá lẹ́nu yín pẹ́ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Àgbàlagbà ni yín àti ìránṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe máa ń reason pẹ̀lú àwọn case nǹkan ilẹ̀ Yorùbá, ó máa ń baffle mi, bàbá. I don't understand. Yes, a máa ṣí TikTok lénìí. Sister Banky, èèyàn ti dára. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tí bàbá yẹn sọ, ká máa ṣeré wa lọ.
I was at a meeting a few days back last week, and they said, the
Má ṣe yẹn náà.
Igbos must find a way of checkmating them. I sat there in the midst of them.
Mo ń bọ̀.
And the man said, "You are not even saying anything." I said, "What is the offense?" He said, "They are bought everywhere in Lagos. They are buying and buying." And I said, "When they came, they came with gun and shot your people, but your people collected money for the purchase." Baba looked at me and said, "Why are you like this?" I said, "I'm like that. Did your people sell to them? But they brought gun and said, 'Your land or your life.' Why don't you learn their industry? Who asked you to sell your land?" That was the end of the meeting. If you are going to invite me into a meeting where we are going to move the nation forward, don't pitch one tribe or ethnic clash against the other. It's not going to work for those of us who believe that the best of the North and the best of the South must come together to steer the ship of our nation.
Ẹ jẹ́ á túbọ̀ gbọ́ sí i.
I was at a meeting a few days back last week, and they said, "The Igbos must find a way of checkmating them." I sat there in the midst of them. And the man said, "You are not even saying anything." I said, "What is the offense?" He said, "They are bought everywhere in Lagos. They are buying and buying." And I said, "When they came, they came with gun and shot your people, but your people collected money for the purchase." Baba looked at me and said, "Why are you like this?" I said, "I'm like that. Did your people sell to them? But they brought gun and said, 'Your land or your life.' Why don't you learn their industry? Who asked you to sell your land?" That was the end of the meeting. If you are going to invite me into a meeting where we are going to move the nation forward, don't pitch one tribe or ethnic clash against the other. It's not going to work for those of us who believe That the best of the North and the best of the South must come together to steer the ship of our nation.
Ẹ jẹ́ àtúngbọ́ mi, gbogbo ẹ̀ ní máa play lẹ́nu. Yorùbá ló lẹ́kọ̀ọ́, ẹ lè gbé kó lọ́wọ́ wa. Ó yá, gbóhùn sókè.
To him, I will commit suicide. I will. If I'm someone from Yoruba land and someone comes to my city and I'm struggling, the person comes there, just within a space of 10 years, I will sell my father's land, my father's house to him.
Ẹ má bínú, ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń play fún yín? Ẹ jẹ́ kí n mọ̀. Ẹ má bínú. Àwọn nǹkan tí mò ń play yẹn, ṣé ẹ̀ ń gbọ́? Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi? Hello, hi, hello. Ah, little little ni. Ẹ gbọ́ dáadáa. Ọlárẹ̀wájú kàlẹ́, okay, perfect. Sister Banky, ẹ ń gbọ́ mi? Okay, Sister Banky, ẹ ní little little. Ó yá, ẹ yí volume ọ̀dọ̀ yín sókè. Gani Olóyèdè, yes la, okay. Torí ibi tí mo wà, mi ò lè pariwo, ariwo gbọ́dọ̀ pọ̀ jù ó ní. Ẹ bá mi manage, ṣe ti gbọ́? Ẹ gbọ́ gbogbo nǹkan tí Pastor Bákàrè sọ ń bẹ̀ yẹn.
And then use 70% of it to do owambe, and then use the other one to smoke. And then in 6 months, I'm back to Omonile. I will commit suicide. Because it has shown that I am useless. It has shown that I cannot have any good impact in this world. And that is what happens with greater percentage of people that live in Lagos. I heard what someone said here. The truth is that most of all those people that drag Lagos are not even Lagosians. They don't even know where they are. They are like slaves.
Kí ni ilé
They are like slaves. Some of them, they don't even know their mother because of the nature of the cultural exhibition and phenomenon of Yoruba culture. They are promiscuous in nature that they don't protect family lineage. So the person that they call father may not even be their father. So they've been living in Lagos, and when you ask them where are you from, they will tell you Osun State. Where in Osun? An average person you see will tell you is from Ijebu. When was the last time you went to Ijebu? They can't remember. That's not the case of an Igbo person. So they find it very hard to understand how these people build two lives. An average Igbo person builds two lives. One is in the east and one is wherever he's based. Because there's a saying in Igbo language that says, "Ebe onye bi ka ọ na-awachi." Anywhere you see an Igbo man, he will be well established. At the same time, when you follow him to his village, you will know he's an Odogwu. The name Odogwu is not just a fanciful name. It's a name that stands for a man that really understands the nature of Igbo-ness in him, knowing that whenever we are done doing all these things we are doing in the city, follow me, go back home. You will know where I'm coming from. So it's beyond their imagination that since the war ended in 1970, they were thinking that they will have an advantage over these people that were given £20, but keep growing exponentially. So their parents had this grudge, this beef against Igbos, and they fought not just themselves. They hired Britain, Russia, Egypt, and other countries, and yet they couldn't really decimate these people completely. So they are upset that their fathers failed in establishing themselves. Now they are in their youthful age and they are seeing exactly the same pattern of life that their fathers failed is manifested in their own life. So sometimes when you look at it, it's not really something I take too personally. As a bunch of failures. So that's why you will see someone that is living in gutter, living in areas in Lagos. Lagos is a cesspit. Lagos smells like an abattoir. Anybody that's worked in Lagos and have lived in Lagos will tell you the reason why people come there is because of opportunities. So do not even see it as people really like coming to a place where they wake up 4 o'clock in the morning to get to work before 8 and then leave their workplace at 8 to get to work, to get home before midnight. That is not life. An average life of someone living in Lagos State is actually 47 years old. So if you are in Lagos and you're 47 years old, you're already an ancestor because you should have died. That's how bad that city is. But then people glorify it because there is no other option.
In Nigeria. That is why you will see someone that is on the timeline dropping their OPay or PalmPay account, but then is standing on a mandate of a man that is utterly useless. So when you see these things, don't really feel so sad. Feel sorry for them. Feel sorry. Because in every aspect of human index development, you cannot match whatever that is going on in the southeast with what is going on in the southwest, excluding Lagos, because Lagos has that preference. Do you know the reason they don't want to build their Apapa Road for the last 10 years? They've been working on Apapa Road. They know why. Do you know the demurrage if you send your container to Nigeria today? Do you know the demurrage you're going to be paying in that Apapa? Because by the time the trailer that will take your container out of wharf will get there, will paying demurrage of 50,000 per day. So they are making money for the people that feel they own Lagos. So they are not going to make things work. My last point. The reason why Nigeria will never work and for you to have a system where there will be equality is because they know once there's a level playing ground, Igbo people will be at the top. The only time Nigeria experienced exponential economic growth was when you had the Igbos in the civil service. And that was the reason they were upset. And that was the reason Shagari said that if they can't find another white person, they will rather find an expatriate, someone they will pay, but they will never allow Igbo people to come into power. They know that the moment an Igbo person comes to power, an average Igbo person is a Republican. And that's why people say that Igbos will prefer to pay or bring in an outsider instead of bringing their own brother, because an average Igbo person will want someone that can do the job, regardless of if you're an Igbo person or not. It is only Igbo people that do like that. They want job to be done. Every other person, including Yorubas, I worked in Lagos for 10 years, and I can tell you this categorically. They will bring their brother. They know that this brother is lazy. They will keep the person in the office to be constituting nuisance. An Igbo person will sack you the next day. Even if you're my brother from the village, if you're not performing as you should, I will sack you the next day. But they will not do that because they want someone to be doing the ballet, babami, babami, morning, afternoon, night, constituting nuisance. I'm not saying that this is every one of them, because I've worked with wonderful, I have friends that are of Yoruba extraction, but I can tell you that the majority of them, when you say majority, then you can do the math, probably. Maybe there's no figure because we don't even know how many we are in Nigeria. That's why they claim that Igbos are minority when Igbos are not. You can say that our landmass is small, but in terms of population, we are not minority. Things have happened to prove this. The last election proved it. If you have a decent, free and fair election in Lagos State, and Igbo people support one person, the person will win with a landslide margin. They know this thing. So they are afraid. All these things, 1 minute, okay.
We are afraid.
All these things you are seeing.
Don't worry. Gbogbo ẹ̀ la máa analyse. Mo kí wa, kí wa, kí wa, mo kí wa, kí wa, kí wa, kí wa ó, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Ẹ̀yọ́ orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kó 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 òun ni mò ń jẹ́, Banjo Yusuf jẹ́jẹ́ lowó olú ọmọ. Mo kí gbogbo wa pátápátá, mi ò lólódì kankan. Happy Wednesday to every one of us. Mo kí wa, kí wa, kí wa, mo kí wa, kí wa, kí wa, kí wa o. Ah, ibo ni kíní ilé wa? Ok, mo ti rí mouse. Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa fi ètò yìí ránṣẹ́ síta. Ganiyat Ajayi, Banjo Yusuf, mo kí yín màámi, ẹ ṣeun. Abiola Oyèbádé, Sabitu Abdullahi, Olùsọjí Àyànṣíjì, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo wa ni mo kí, mi ò lólódì kankan. Ẹ káàbọ̀ Ọlátúnjí Àdìsá, gbogbo wa pátápátá, àáfàá mi, mo kí everybody wa. Happy Wednesday to every one of us. Kí a tó wọnú ètò, mo kọ́kọ́ fẹ́ kí gbogbo wa kú iṣẹ́, a kú oríire, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátápátá, ilé lóko lẹ́yìn odi. Ibikíbi tó bá wà tó ti ń gbọ́ mi àbí tó ti ń wò mí, ó yá, tap ara ẹ báyìí, torí mi ò rí ẹ láti lè sọ wípé mo gbé fún yín. Máa tap ara ẹ báyìí pé mo kú iṣẹ́, mo kú iṣẹ́. Ní gbogbo ọ̀nà la fi kú iṣẹ́. Yes. Lórí àṣeyọrí lórí ọ̀rọ̀ Ìgbòho tí ó gbé Kútọ̀nù lọ sí ilé ẹjọ́ àti Nàìjíríà ní Ẹ rán mi létí àwọn kìíní. Ẹ rán mi létí, ẹ rán mi létí. Óyá, óyá, ẹ rán mi létí. Ibo la ti win? So ẹ tí ẹ gbọ́ gbogbo show tí everybody yìí tí gbogbo media ti ṣe, tá à ń kíra wa kú oríire. So ààrẹ yàn kankan tó ọpẹ́ o. Aládé Abíọ́lá, ìwo ni DSS? Olúfúnmi Adéníyì, ECOWAS. Ah, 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 ah. Ẹ mọ̀ pé èmi máa ń like no ẹ agbékútọnu lọ. Sister Banki kò ń ṣe Ìbàdàn àti ẹ mọ̀ ẹ́ pọ́n ti ṣe ti Ìbàdàn ilé ẹjọ́. Ẹ rántí ọdún tó ń gbé wọn lọ náà tí case yẹn lọ nìbàdàn? Ṣe mọ̀ pé àwọn win ńbẹ̀? Yorùbá Nation, Ìgbòho, wọ́n win. Ó dẹ̀ ní iye owó tán ní kán fún wọn. Bẹ́ẹ̀ ni iṣẹ́ yẹn ṣì ń tẹ̀síwájú now láti ọ̀dọ̀ àwọn ECOWAS. Ìgbòho tún ti win o, Yorùbá Nation tún ti win o, ẹ̀yin náà lẹ win o. Ẹ̀yin ni, ẹ̀yin kọ́, Ọlọ́run ni, àwa kọ́, Ọlọ́run ni. Ọlọ́run ló ń dé gbogbo wàhálà ìwọ àtèmi ládé, torí wípé ó rí àníyàn ọkàn wa, torí ó rí wípé a nífẹ̀ẹ́ ìran wa dójú gẹ́ẹ̀. Òun ló ń dé àdúrà wa ládé. Ṣe bẹ́ẹ̀ rí òbítíbitì owó tán ní kán lọ fi kán fi compensate Ìgbòho? Wọ́n tiẹ̀ wá fún Ìgbòho lówó, wọn ò wá fún lówó. Ọlọ́run ti gbó, ó ti gbógo fọlẹ̀. Mo kí yín, kí yín, mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú ìrìn. Bẹ́ẹ̀ wá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa pín ètò yìí sí gbogbo ibi tẹ́ bá fẹ́ pín sí. Àbí kò yé wa báyìí? Ẹ a ti wà lórí TikTok. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí TikTok, @yeyedara_global àbí @yeyedara1, ẹ darapọ̀ mọ́ wa ńbẹ̀. Ẹ̀yin tèmi lórí TikTok, mo kí yín, kí yín, mo kí yín o. Ẹ káàbọ̀, ìkẹ́ Olúwa àti gbogbo àwa tó kù tá wà ńbẹ̀. Ẹ Apple Jews, everybody, mo kí wa, kí wa, mo kí wa. Gbogbo wa lájọ máa ṣètò ilé ní o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé mi máa ń like kí gbogbo wa jọ ṣètò. Ẹ wá bá wa like ètò lórí TikTok, torí the more tẹ́ bá ṣe ń bá wa like program yìí làwọn èèyàn máa fi rí wa wípé a wà lórí program. Bọ̀ bẹ́ẹ̀ bá wá bá wa like lórí TikTok, àwọn ìpọ̀lọpọ̀ ò ní mọ̀. Ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ treat, topic ní yìí, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni mo fẹ́ kó bá mi dá sí, torí ta ló lè kó gangan gangan? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá làwọn gan ń support ọmọ Yíbò? Wọ́n fi ọmọ Yíbò halẹ̀ mọ́ ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tèmi lórí TikTok, bẹ́ẹ̀ bá ṣe ń bá mi click like, ẹ bá mi tẹ share, ẹ bá mi power tap, ẹ fún wa rose, gbogbo ohunkóhun tẹ́ bá ń fún àwọn èèyàn pátápátá lórí TikTok, ẹ ṣe fún Dára. Ẹ ṣe, ẹ ti ń ṣe fún mi. Thank you for the cap. Ẹ ṣe, ẹ fún wa ní anything tẹ́ bá lè fún wa. Ẹ má dúró kí n tọrọ mi ìmọ̀ bọ́yẹn ń tọrọ. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. God bless you. Èyí ó wù Awi TV, Tolúwa làṣẹ, mo kí yín. Waris Jinad Jinadu, ẹ bàbá Waris, Olùsọjí Àyànṣíjì, Adéyẹmí Ìgè, Bísọ́lá Ọládélé, Ọmọgbọ́láhàn Samuel, gbogbo wa pátápátá ni mo kí. Abíọ́dún Monday, gbogbo olólùfẹ́ Dára, gbogbo olólùfẹ́ ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi lórí ètò yìí, ó yá, mo kí yín, ó yá, ẹ gbà síbẹ̀. Now, ẹ já wọnú ètò. Àlàyé kejì tí máa tó sáré ṣe fún wa, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa ń bẹ̀rù wípé, ah, ẹ ti kọ́kàn sókè, hey, ah, ìgbà tí wọ́n ti wá ta ti wá win ní ECOWAS nísìn, bàbá Akíntóyè dẹ̀ ṣe wà ní Kútọ́nù, ṣé ìjọba Kútọ́nù ò ní máa ní bàbá Akíntóyè lára? Ah, ṣé Ìgbòho máa lè wọ Kútọ́nù mọ́ báyìí? Hey, ẹ má kọ́kàn sókè. Ìjọba Kútọ́nù ò lè ní bàbá Akíntóyè lára. Ìdí ni pé bàbá Akíntóyè ò kì í ṣe criminal, Ìgbòho kì í ṣe criminal. Ìgbòho lè wọ Kútọ́nù, ó lè wọ ọbẹ̀, ó lè gbé bẹ́ẹ̀, ó lè ṣe bó ṣe wù, ó lè ṣe business. Tó bá wù wọ́n lókun àyà wọn kí wọ́n lọ síbẹ̀, wọ́n fẹ́ máa gbé bẹ́ẹ̀, wọ́n fẹ́ máa ṣe life wọn bẹ́ẹ̀, wọn ò fẹ́ gbé Nàìjíríà gan mọ́, kò sí nǹkan tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ wò nígbà tí wọn kì í ṣe criminal.
Dẹ́yìn pé bàbá Akíntóyè ṣì wà ń bẹ̀, ẹ má kọ́kàn sókè. Àlàáfíà ni bàbá Akíntóyè wà, kò sí wàhálà, kò dẹ̀ sí nǹkan tí ìjọba Kútọ́nù lè ṣe fún wọn. Bàbá òun ṣe criminal, bàbá ò dá wàhálà lẹ̀ bèlè tàṣe pé gan-an bàbá ò ní pẹ́ kúrò ní Kútọ́nù náà fẹ̀kàn tẹ́lẹ̀ láti padà sílé. So mo kàn ní kí n ṣàlàyé yẹn ní kékeré fún wa, fún àwa tí àwa worried, kí a má kó ọkàn sókè rárá rárá. Ṣe ti gbọ́? Ìbíjọkẹ́ ẹ̀ mọ owó labí, God bless you, ma. Thank you for your love, ma. Nurudeen Ajani Busari, mo kí gbogbo wa pátápátá, ẹ ṣé gan ni. Ẹ̀yin tèmi lórí TikTok, tá a bá ṣe ètò ìdé sáàbì kan, tẹ bá fẹ́ bá wa dá sí, tẹ fẹ́ partake ńbẹ̀, ẹ send a request kí n gbé yín wọlé. Ẹ ti gbọ́? Tá a bá dẹ̀ ti wá gbé yín wọlé, ẹ jọ̀ọ́, a kì í sọ̀tà ara wa, a máa ń fúnra wa lọ́rọ̀ sọ. Àlàyé ọ̀rọ̀ ni a ní láti educate ara wa lórí nǹkan tí kò jọ yé ìwọ àti èmi. Ìwọ àti èmi, it is our duty láti protect ìran wa, láti protect race wa, láti protect àná wa, òní wa àti ọ̀la wa àti ọjọ́ iwájú wa, ìyẹn àwọn ọmọ wa. Òyìnbó kankan ò ní wá ṣe fún wa o. Àwa la ní iṣẹ́ yẹn láti ṣe. Rántí o wípé ohun tá à ń dojúkọ nísìnyí, àwọn baba ńlá baba wa nígbà kan rí, wọ́n ti dojúkọ o. Àwọn ò sá sẹ́yìn o, wọ́n sọ wípé kò kàn mí. Wọ́n dìde tí wọ́n ja ogun yẹn, wọn ò jẹ́ kán rí ilẹ̀ Yorùbá gbà. Ó ti wá kù sọ, ó ti dọ́wọ́ ìwọ àtèmi náà báyìí sìn. Bí ìwọ àtèmi ṣe máa fi ọ̀tẹ̀ àti torí ó dẹ̀ pé omi ọ̀tẹ̀ òun náà fi dálẹ̀ Yorùbá, ṣùgbọ́n tipẹ́tipẹ́ náà ni ọ̀tẹ̀ yẹn ti wà. Bọ̀ bí ọ̀tẹ̀ yẹn ṣe wà, àwọn àgbààgbà ìgbà yẹn, wọn ò torí ọ̀tẹ̀ kí wọ́n jẹ́ kán gbalẹ̀ Yorùbá mọ́ wọn lọ́wọ́. Má wàá jẹ́ ká fi ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun àbòsí, ìwọ ò tó mi, èmi jù ẹ́ lọ. Má jẹ́ ká fi sọ ilẹ̀ wa di ilẹ̀ onílẹ̀, kán má bàa fi ìwọ àtèmi fi ṣe èmì lọ́jọ́ iwájú. Jẹ́ ká ro tàwọn ọmọ wa, bá ro tira tá a bá wà, àgàgà wa tá a wà l'abroad. Tá a bá rí nírìí wípé mo ti wà l'abroad, kò sí nǹkan tó kàn mí, kan tó bá wù wọ́n nìkan máa ṣe. My dear, kò síbi tó dàbí ilé lẹ́yẹ mí ké o, kò má síbi tèmi fẹ́ ju bí tàbí mi. Ìlú owó, ìlú ọlá nílẹ̀ Yorùbá o, wọ́n ti kọ́ mi lẹ́kọ̀ọ́ níbẹ̀, ó ti yé mi. Gbogbo kómídè kómí ìwà tó bá wù kó wù, orílẹ̀-èdè ibikíbi tó bá wù kó máa gbé lọ́wọ́lọ́wọ́, yàtọ̀ fún àwọn ọmọ tá a bí tí a fi orí wọn sọlẹ̀ sí ìlú òyìnbó tá à ń gbé. Ìwọ tó o bá dàbí èmi báyìí tó jẹ́ pé ẹsẹ̀ wa la fi rìn wá sí ìlú òyìnbó, adé àdùn ni wa o nílùú òyìnbó. Má wàá torí wípé eku ń ké bí eku fún ẹ níbi tó bá wà, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ ènìyàn ń fọhùn bí ọmọ ènìyàn, kó wá wò pé ó ti tán àsàmàfúùfù. Bó bá wù wọ́n kílẹ̀ Yorùbá wà, bó bá wù wọ́n kó má wà, kò sí nǹkan tó kàn ẹ́. Nǹkan kan á tiẹ̀ ṣẹlẹ̀ ní nǹkan kan at any time, lẹ́ni tí lè ṣẹlẹ̀ ní country ibi tó bá wà. Ọlọ́run ò ní jẹ́ kí búburú ṣẹlẹ̀ sí wa, tó ò ní ní option tó jẹ́ pé the last option òun ni kó padà lọ sí Nàìjíríà. Nígbà tá a wá ń pariwo ń sì kó jẹ́ ká ṣe ṣé o dẹ̀ mọ̀ bí Nàìjíríà ṣe rí? My dear, má lọ fọ́ o, má lọ fọ́ o, má rò pin o wípé o ti wà ní last option, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ibi tó wà nílùú òyìnbó yẹn, ìwọ ti wà okay, anything can happen at any time. Àdúrà mi ni wípé búburú kan ò ní jálù wá, a ní kú sọ́nà bí èéfín. Ẹsẹ̀ wa la fi rìn wá sílùú nílùú, àá rìn padà lọ sílùú wa ni, wọn ò ní fòkú wa ránṣẹ́ sílé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún àyàbò fún gbogbo wa o, á bá wa láyé láàyè àti láàyè wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Ó ti tó bí ọjọ́ 3 tí case ti wà. Mo ti ṣe fídíò ẹ̀, mo gbé sórí YouTube bíi 2 weeks ago, but ọ̀rọ̀ yẹn ṣáà ń keep on, ó ń jà rìnrìn, ó ń jà rìnrìn, ó ń jà rìnrìn, ó kò fẹ́ kúrò ńlẹ̀ mọ́. Ẹ bá mi share ètò yìí, kẹ́ bá mi invite àwọn èèyàn. Ọ̀rọ̀ Yorùbá Nation nìkan kọ́ lélẹ̀, àní ọ̀rọ̀ gbogbo ilẹ̀ Yorùbá ni. Ta ló lè kó gangan gangan gan? Ta lẹni tó lè kó? Oríṣiríṣi àwọn tribe oríṣiríṣi màná claim Lagos. Lẹ́nu ọjọ́ 3 yìí, orí fídíò nígbà tí ọmọ náà bá nẹ̀dó ọba àtọ́pẹ̀yẹ iṣẹ́ láti Benin. Kí ni ìtumọ̀ ọba àtọ́pẹ̀yẹ? Ahọ́n ló yàtọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe látìgbà yẹn, èmi ń ṣe findings mi káàkiri gbogbo àìmọye write up àtoríṣiríṣi. Ìbà Gani gan dá sọ́rọ̀ yìí. Ìbà Gani fohùn lẹ̀ o, ó ti fi ohùn burúkú sílẹ̀ fún àwọn ọmọ àlè tó halẹ̀ mọ́ ìran ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá ní Lagos State. Ó ló ti fẹ́ dogun báyìí, ó máa di woro sí woro, gbogbo ẹ̀ la máa débẹ̀ pátápátá tí ò ní kù kan. Kí là ń pè ní ọba àtọ́pẹ̀yẹ? Kí ni ìtumọ̀ ọba àtọ́pẹ̀yẹ? Ṣùgbọ́n tó o bá farabalẹ̀ tó o gbọ́ kinní yẹn, èdè Benin ni, ṣùgbọ́n tó o bá rí, wàá rí pé Yorùbá pọ́nbélé ni. Ọba, kí lọ́ba? King. Yorùbá, ọba. Àwa là ń pe ọba ní Yorùbá, èdè wa ọba, àwọn náà ní ọba.
Àtọ́pẹ̀ yéè, ọba àtọ́ àpẹ́, ọba àtọ́pẹ̀ yéè, ọba àtọ́, ọba àpẹ́. Kẹ́ ẹ tábà náà bá fẹ́ kí a máa kábíyèsí o, kẹ́ ẹ gbó o, kẹ́ ẹ tọ́ o, kẹ́ ẹ fewú parí o, kẹ́ ẹ fèrèkì jogi obì o. Àwọn Benin ní ọba àtọ́pẹ̀ yéè. Ìṣẹ́, ìṣẹ́ means àṣẹ. Nígbà tí kábíyèsí ọba of Benin tí wọ́n wá sí ọ̀dọ̀ executive governor of Lagos State, Governor Jídé Sanwó-Olú. Governor Jídé Sanwó-Olú, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ o. Mò ń rí àwọn iṣẹ́ kankan tí ẹ ṣe ní Lagos State. Ah, well, ẹ try o, ẹ try o. Ká fi tọ̀tẹ̀ kún, ká minus ọ̀tẹ̀ kúrò ńbẹ̀. Bàbá, ẹ gbìyànjú. Anyway, Ọlọ́run á gbà fún gbogbo wa. Ganiyat Ajayi, ẹ ṣé gan ni o. Ẹ become my new member. God bless you. Thank you for the star. Thank you for everything. God bless you. Ẹ ṣé gan. Bí mo ṣe ń ṣàlàyé lọ, nígbà tí ọba Ẹdó tí wọ́n kí, tí wọ́n wá pay visit fún Governor Jídé Sanwó-Olú, a rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àbí kò yé wa? A ò wá sọ̀rọ̀ ọba lónìí. Ta ló lèkó? Òun lọ̀rọ̀ tí ìwọ àtèmi wá sọ níbí lénìí. Ta ló ní Èkó? Ṣé Yorùbá ló lèkó ni? Ṣé o ti wá rí i pé o máa dá sí i? A ò máa dá sí i. Ṣé Yorùbá ló lèkó ni? Àwọn kan ní èní náà la máa sọ. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ jù mí lọ, ẹ̀yin lẹ lètò eléyìí o. Ọ̀rọ̀ mi ò ní pọ̀jù. Àwọn àlàyé point yẹn ni mo máa mú wá fún yín. Ẹ wá máa pè wọlé láti ṣàlàyé, kẹfẹnu ara yín ṣàlàyé nǹkan tí oníkálukú bá mú, ìtàn tẹ́ ẹ mọ̀, ohun tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ dúró lé lórí. Ẹni báyìí, ẹnu èèyàn báyìí lẹ la fi kọ́ méje. Èèyàn kan wọn ò lè kúrò ní ààyè títí wọn kán wá bá wa lórí ilẹ̀ bàbá wa, kán tún máa ká gbà wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀, kán tún máa kán wọn ní, kán máa kán wa ní kò mọ́lẹ̀. Ọ̀ọ̀, ìkọjá àyè nìyẹn náà ó. Bẹ́ẹ̀ ni kí Yorùbá kúrò níbí, kó lóun lọ sí Abá, kó lọ máa claim Abá. Ṣé ó make sense? Ok, ẹ̀yin Yorùbá ẹlẹ́yin lẹ lèkó. Ó tún yá, wọ́n ní Àwórì àwọn ló lèkó. Ẹ jọ̀ọ́, ṣé Àwórì wọ́n yàtọ̀ sí Yorùbá? Gbogbo àlàyé yẹn la jọ máa ṣe o. Ẹ dẹ̀ mọ̀ pé tèmi bá ń sọ lẹ́nu, ẹ̀yin náà ẹ máa kọ tiyín sí comment section kó tó dìgbà tí ẹ máa bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Ẹ má kàn wò mí bí mo ṣe máa ń lẹ̀, mo máa ń lẹ̀ kájọ máa ṣiṣẹ́, torí èmi náà máa kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ yín. Ṣé Àwórì yàtọ̀ sí Yorùbá? Má kọ sábẹ́ ṣó yìí wípé kí n lọ bá ààrẹ òpìtàn. Má kọ ọ. Oníkálukú wa ń gbìyànjú ni, kò séèyàn tó mú ẹ̀bùn tó mú story wá látọ̀run. Ààrẹ òpìtàn, mo máa ń wo show wọn dáadáa, kódà mo máa ń share bọ̀. Ìyẹn ò dí show tèmi lọ́wọ́. Orí show tèmi ni mo wà, so má ràn mí lọ sọ́dọ̀ wọn. Jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Mi ò rí comment yín o lórí Facebook àti YouTube o, mi ò rí o. Ẹ darapọ̀ mọ́ wa lórí Facebook wa méjèèjì àti Yèyé Dára Ọmọlúàbí one, then ìkejì Yèyé Dára Kowé TV kókókó. Bákan náà lẹ lè darapọ̀ mọ́ wa lórí YouTube channel wa, Yèyé Dára Kowé TV kókókó. Bákan náà la wà lórí Space, ìyẹn tó ń pè ní Twitter. Ẹ darapọ̀, kẹ́ bá wa share. Ẹ ṣé. Abíọ́lá Oyèbádé ó ní Yorùbá ló ní Èkó o. Àwọn kan ní Àwórì, àwọn kan ní Yorùbá, àwọn kan ní Nupe, àwọn Benin tún láwọn làwọn lẹ́kọ̀ọ́ ná fọ́ńdà Èkó. Àfìgbà tí mo tún rí fídíò kan tó tún yà mí lẹ́nu, Haúsá tún láwọn làwọn lẹ́kọ̀ọ́, wọ́n láwọn làwọn fọ́ńdà ẹ̀ Yábà. Èmi rí ìyẹn àṣẹ comedy. Anyway, gbogbo ẹ̀ náà la máa yànnàná. Now, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ìkan lára àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, torí kan lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà ni wọ́n. Ó kàn jẹ́ wípé ó yà mí lẹ́nu díẹ̀ ni. À á bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Pásítọ̀ Bákàrè. Mo ti play kinní wọn tẹ́lẹ̀. Ẹ má bínú, àwọn call ń wọlé ni. Màá tún tún play nsìn, torí ọ̀rọ̀ tí Pásítọ̀ Bákàrè ń sọ nínú fídíò yìí, nígbà tí mo gbọ́, ó ti ṣe díẹ̀ tán ti ṣe kinní yẹn dẹ̀ ń jà rìnrìn. Èmi personally, gẹ́gẹ́ bí ìkan lára àwọn ọmọ Yorùbá, mo wà highly disappointed ipe bàbá Pásítọ̀ Bákàrè, ẹ lè máa sọ irú ọ̀rọ̀ báyìí jáde. Gbogbo nǹkan tí ojú àgbà bá rí kọ́ làgbà ń sọ. Àgbàlagbà ni yín, ẹ ní láti ṣe láńgbáláńgbá. Mi ìwà insult yín.
Àwa tá a jọmọ lábẹ́ yín, tá a bá tiẹ̀ ń ṣe mistake, a ó máa wo tiyín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ni. Kì í ṣe pé irú àwọn mistake bẹ́ẹ̀ yẹn ẹ̀yin á máa ṣe. Pásítọ̀ Bákàrè, ó kù díẹ̀ káàtó. Ṣé ẹ fẹ́ fi Yorùbá gba star lọ́wọ́dọ̀ àwọn ọmọ Yíbò? Nítorí mi ò mọ reason why tẹ́ ṣe ọ̀rọ̀, tẹ́ ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nínú church yín, in the presence of how many people, a very big congregation nínú church yín. Pásítọ̀ Bákàrè, ẹ̀ ń sọ wípé ẹ yo, ṣé àwọn Yíbò wọ́n gbébọn sí àwọn ọmọ Yorùbá tó wà ní Lagos State tó ń ta ilẹ̀ fáwọn ọmọ Yíbò, wípé ṣé wọ́n Odùduwà Church, God bless you, Dayo Elisha, ẹ káàbọ̀ gbogbo wa, wípé ṣé wọ́n gbé ìbọn sí ọmọ Yorùbá tó ń talẹ̀ lẹ́kọ̀ọ́, tó ń ta ilé fún àwọn ọmọ Yíbò? Ṣáwọn ọmọ Yíbò gbébọn sí lọ́rùn ni? Nǹkan kan a tún rí lára àwọn senator wa, bó tilẹ̀ jẹ́ pé fídíò yẹn kò ń ṣe pé of recent one, níbi táwọn náà ti ń sọ wípé Yorùbá minority la jẹ́, wípé àwọn ọmọ Yíbò ti take over ilẹ̀ Yorùbá, tó bá ní nǹkan tó ṣẹlẹ̀ pé àwọn ọmọ Yíbò wọ́n máa finish àwọn ọmọ Yorùbá. Lẹ́nu ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tún dẹ́rù bara yín. Kí ló ṣe yín? Ṣé àbòsí ni ká pè é ní àbí kí ni? Ẹ jẹ́ àjọgbọ́ lẹ́ẹ̀kan sí i. Ọ̀pọ̀lọpọ̀ wa láti gbọ́ fídíò yìí, ẹ jẹ́ á tún play fún àǹfààní àwa tá a bá gbọ́.
I was at a meeting a few days back last week, and they said, "The Igbos must find a way of checkmating them." I sat there in the midst of them. And the man said, "You are not even saying anything." I said, "What is your offense?" He said, "They are bought everywhere in Lagos. They are buying and buying." And I said, "When they came, they came with gun and shot your people, but your people collected money for the purchase." Baba looked at me and said, "Why are you like this?" I said, "I'm like that. Did your people sell to them? Or they brought gun and said, 'Your land or your life'? Why don't you learn their industry? Who asked you to sell your land?" That was the end of the meeting. If you are going to invite me into a meeting where we are going to move the nation forward, don't pitch one tribe or ethnic clash against the other. It's not going to work for those of us who believe that the best of the North and the best of the South must come together to steer the ship of our nation.
Ṣé ń gbọ́? Pásítọ̀ Bákàrè sọ wípé, Pásítọ̀ Bákàrè níbí yìí, wọ́n sọ wípé, tí ẹ bá gbọ́ dáadáa, wọ́n ní ẹ wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan wọ́n summon wọn sí meeting, torí pé a rí yín gẹ́gẹ́ bí ìkan lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. So kí ló dé tán lè summon yín sí meeting? Ẹ tún jẹ́ ìkan lára àwọn tó ń lead, tẹ́ jẹ́ Christian leader nílẹ̀ Yorùbá. Bàbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá summon yín sí meeting gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nínú fídíò yín yìí. Ẹni wọ́n ń pe meeting bí wọ́n ṣe máa flush àwọn ọmọ Yíbò kúrò ní Lagos State. Ẹni wọ́n ń complain wípé àwọn ọmọ Yíbò wọ́n ń ṣe bákan sí wọn ní Lagos State tàbí nǹkan kan. Ẹ wá ní ẹ yo, apple juice, God bless you ma. Ẹ wá ní ẹ yo wípé ṣé ìgbà tí àwọn Lagosian tí wọ́n ń ta ilẹ̀ fáwọn ọmọ Yíbò, ṣé wọ́n gbé ọ̀pá sí wọn létí ni? Ṣé wọ́n force wọn ni láti ta ilẹ̀ àbí láti ta ilé fún wọn? Ó ga o, ojú gbà mí tí o. Ẹ̀yin tẹ́ bá ń worship ní ṣọ́ọ̀ṣì wọn, tẹ́ ẹ dẹ̀ mọ̀ bẹ́ ṣe lè get closer to him, àbí bẹ́ẹ̀ tí ẹ worship ń bẹ̀, ṣùgbọ́n tẹ́ lè súnmọ́ wọn, ẹ máa bá wa bá Pastor Bákàrè sọ̀rọ̀. Tí wọ́n bá pè yín sí meeting, irú àwọn meeting yẹn, ẹ jọ wà ń bẹ̀, ẹ sọ̀rọ̀. Ṣé wọ́n fi rán yín síta gẹ́gẹ́ bí àgbàlagbà? Ṣé meeting tẹ́ lọ ṣe, nǹkan tẹ́ discuss láàárín ẹ̀yin àgbàlagbà, ṣé wọ́n ní tẹ́ bá ti dénú church yín kẹ́ lọ fi preach? Ṣé èmi ń rí nírí wípé nínú ṣọ́ọ̀ṣì yín, Pastor Bákàrè, ó dà ipá àwọn ọmọ Yíbò ni wọ́n ń gbowó lẹ̀ jù, or it could be wípé àwọn ọmọ Yíbò ló pọ̀ jù nínú member yín, àbí àwọn ni wọ́n ń sanwó gan jù?
Torí gbogbo àlàyé tẹ́ ẹ ṣe yẹn, ẹ ṣe in favour láti fi fún àwọn ọmọ Yíbò ní support. Tí àwọn ọmọ Yíbò tán bá láwọn wá sílẹ̀ sí Lagos State àbílẹ̀ Yorùbá as a whole, torí pé kò ṣe Lagos State nìkan lọmọ Yíbò ti ralẹ̀. Àwọn tàkúrẹ́ wọ́n ń pè mí, wọ́n sọ fún mi pé èyí dára. Mo gbé l'Àkúrẹ́ dáadáa níjàpọ̀ ẹsẹ̀. Wọ́n jẹ́ kó yé mi pé tá a bá rí ẹni ilé tẹ́ bá rí l'Àkúrẹ́ tó ṣe gàgàrà gàgàrà gàgàrà, big big businesses, wọ́n láwọn ọmọ Yíbò lónìí. Gbogbo ilé Àkúrẹ́ ni wọ́n ti fẹ́ẹ̀ tà tán fún àwọn ọmọ Yíbò. So kì í ṣe ilẹ̀, kì í ṣe Lagos State nìkan ni wọ́n ti ralẹ̀. And thank God wípé ẹja máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màámi Olúfúnlọ́lá Susanna ọ̀pọ̀ Ògúnbàwò, ẹ̀ka lẹ́mà. Ẹ jẹ́ ká máa rí nírí wípé Ọlọ́run ṣeun, àwọn onílẹ̀ ṣeun tí wọ́n ń ṣe kíni, tí wọ́n fọwọ́sowọ́pọ̀, tí wọ́n jẹ́ kí àṣírí kó máa tú síta láti sẹ́yìn, tá a fi lè mọ the reason why tí àwọn ọmọ Yíbò tán ṣe ń fẹ́ wa lọ́kọ, tí wọ́n ṣe ń fẹ́ wa láya, tí wọ́n dẹ̀ ṣe ń ra property nílẹ̀ Yorùbá. Kì í ṣe torí ìfẹ́ tán ní sí wa náà ṣe ń fẹ́ wa láya, kì í ṣe torí ìfẹ́ tán ní sí wa ni wọ́n ṣe ń fẹ́ wa lọ́kọ. Àṣé gbogbo ọ̀pọ̀lọpọ̀ property tí wọ́n ń rà nílẹ̀ Yorùbá, kì í ṣe nítorí wípé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá àbí wọ́n nífẹ̀ẹ́ wa, bí kò ṣe wípé wọ́n ń wá ọ̀nà láti take over ilẹ̀ wa, àgàgà Lagos State. Nítorí ẹ̀ ló ṣe jẹ́, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ní Lagos State, àwọn ọmọ Yíbò ló sọ ilé rírẹ́ǹtì ní Lagos State tán sọ ọ́ di ọ̀wọ́n gógó mọ́ ìwọ àtèmi lọ́wọ́. Àwọn ni níbi tí Yorùbá tiẹ̀ ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣebí monthly náà máa, téèyàn bá rent ilé, monthly náà máa sanwó. Àwọn ọmọ Yíbò ló sọ di pé kán máa sanwó ọdún kan straight lọ́dún tó ti pẹ́. Monthly náà ń sanwó ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Lagos State. Àwọn ọmọ Yíbò yìí ni wọ́n sọ di bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ owó ò sì mọ̀ ìdí tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ nígbà náà. A rò wípé bíyá wọ́n kàn ń ṣe é bí wọ́n ṣe ń ṣe lọ́dọ̀ wọn ni. Ìsìn làṣírí yẹn wá ń tú. Ìgbà tó pẹ́ tó di pé Yorùbá náà a mash up pẹ̀lú one year straight, ká máa sanwó one year rent. Wọ́n pẹ́ ibi tí ó bá ti negotiate pé landlord, owó ọdún kan ni máa gbà, ẹ̀ẹ́dẹ̀ ṣe jẹ́ fún yín ní 6 months. Ọmọ Yíbò bá débẹ̀, á lóun máa kówó 3 years sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà tí ọ̀rọ̀ òye, ọmọ Yorùbá tó yẹ pé owó ràn mọ́ lójú, tó bá gbọ́ èèyàn sì ń bá ẹ negotiate pé okay o, Báyọ̀dé Agùnlóyè, ẹ káàbọ̀ sà, wípé okay o, ẹ jẹ́ n fún yín ní 6 months, owó 6 months lẹ́ẹ̀kan ní ìlówó èyí ẹ̀ nǹkan kan. Èèyàn kan wá dé, ó ní máa kówó 3 years fún ẹ kíá. Ó ní 3 years yẹn wọ́n ti gbowó, ìwọ sì wà lórí 6 months. Bí wọ́n ṣe ṣe títí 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 tí wọ́n manipulate everything, tó ń ba gbogbo nǹkan jẹ́ ní Lagos State nìyẹn. Ọmọ èyí mi lókàlókà, Alhaji Abbas, máa dábọ̀ rẹ rírí. O ṣeun, ọmọ èyí mi, òkú àdúró tì mí o, love you ma. Bí wọ́n ṣe ṣe tí wọ́n manipulate everything ní Lagos State nìyẹn, tó dojú everything bolẹ̀. Today now, àti Igbo àti Yorùbá, when it comes to rent, orí jọ ń ta everybody ni. Owó wà lẹ́kọ̀ọ́, fine, ṣùgbọ́n stress tó wá wà ńbẹ̀ ó pọ̀, ó nira. Now, ṣé téèyàn bá ti gbé nílùú ibì kan tán fi ẹ́ lọ́kàn balẹ̀, tára ẹ tó rárá fi balẹ̀, ṣé ó ní kó máa kígi bo ní nǹkan àwọn onílẹ̀ tó bá ń bẹ̀, kó máa kígi bọ̀ wọ́n lójú ni? Kó o débẹ̀ kó wá máa rí rẹ bí Ọlọ́run. Ìwà tẹ́mi rí táwọn people yìí ń wù ní Lagos State nìyẹn. Okay, Pastor Bakare, ẹ ò ever make mention yẹn. Ẹ̀yin wá bọ́ síta, ẹ láwọn Yorùbá elders wọ́n pè yín sí meeting wípé kán máa kán plan bọ́n ṣe máa flush àwọn ọmọ Yíbò, wọ́n ti ra gbogbo property Lagos State tán, ìgbà kan àwo kan. Ẹ̀yin wá ń bú àwọn ọmọ àwọn tó talẹ̀ tó talé. Yìí sì rí yín bá wí. Àwọn tó ta ilẹ̀, tó ní ilẹ̀, bẹ́ẹ̀ yóò yẹn rí tiẹ̀ ní àbò ní, àbí ìwọ gangan ló ti ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá fẹ́ tà. Maybe ó wà into one problem or the other, ó ní problem cash, ó dẹ̀ nídìí owó, kò dẹ̀ sí anybody tó ready láti fún ẹ lówó, one reason or the other. Ó ní wò pé, ah, mo ní property, jẹ́ ń ta kí sọ́dọ̀wọ́. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá ti ta ilẹ̀ yẹn, ẹ kì í invest ẹ̀. Gbogbo ẹ̀ náà láyè máa play àti táwọn ọmọ Yíbò sọ́nbì wọ́n ṣe yáàbù yín. Ṣebí táwa Yorùbá àwa ara wa, tẹ́mi bá ń sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí fún yín láìmọye ìgbà, ẹ máa ń rí mi pé wàhálà ẹ ti pọ̀ jù, ẹnu ẹ ti gbọ̀rọ̀ jù, ẹ kinní kan kinní kan. Ìgbà táwọn ará àta wá ń sọ fún yín sìn lórí nǹkan yín, kí lẹ fẹ́ ṣe sí i? Kí lẹ fẹ́ ṣe sí i?
Torí Yorùbá àti Yorùbá, tá a bá lè sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ṣé ará àta là ń expect kó wá sòótọ́ ọ̀rọ̀ fúnra wa? Ẹ jẹ́ ká máa rárá gbòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká lè máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, so that tára tá bá máa dé tó lóun ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá sọ, ìwọ gan wàá feel good pé òótọ́ táwa gan ti sọ fúnra wa, ìwọ ṣẹ̀ṣẹ̀ ń gbé bọ̀. My dear, kò ní ìtumọ̀, kò ní gbé parí. Hey, ọmọ èyí mi lókàlókà, Alhaja Abbas àti Sister Banky, ẹ ṣáà fẹ́ spoil mi lórí TikTok, yóò ga jù. Ẹ ṣe gan ni. Victor Balogun ó ní, "We need to tell ourselves the truth. I am one of the Yorubas that support Pastor Bakare's statement that the fault and the blame of current or present occurrence in Yoruba land caused by Yorubas." Yes, Victor Balogun, òtítọ́ lẹ sọ sà. Òtítọ́ pọ́nbélé ní nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ibi tẹ́mi ti ń fault wọn tán ti wà faulty lọ́dọ̀ ti tèmi. Ṣebí àwọn àgbààgbà pè yín nítorí wọ́n recognize yín àsìkan lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ni. Ṣé ọ̀rọ̀ yẹn, ṣé wọ́n fi rán yín síta? Torí kò ń ṣe àwọn ọ̀rọ̀ kan wà téèyàn ò gbúdọ̀ sọ ní public. Ẹ ṣé ṣafẹ́ sọ wípé Pastor Bákàrè wọ́n kéré tí wọn ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọmọ Yorùbá àti Yíbò, àgàgà ní February nígbà tí ọ̀rọ̀ ìdìbò fẹ́ ṣẹlẹ̀, campaign àti election? Ṣe bẹ́ẹ̀ rí ọ̀nà tí àwọn ọmọ Yíbò tán gbà àti gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ àti gbogbo ipa tí wọ́n fẹ́ kó? Kò yẹ kó tún jẹ́ pé ọmọ Yorùbá kan ló máa máa bọ́ síta tá tún máa sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, bí ìgbà tí ẹ̀ ń fún wọn ní support pé nǹkan tí wọ́n ń ṣe yẹn, ẹ̀ ń fún wọn ní more energy, wọ́n á máa ṣe sí ni. Báwo làlejò ṣe máa máa ní onílé lára? Òkè ẹ̀jẹ̀ àwa dà sílẹ̀ kájọ tó ṣá. Tẹ́ ẹ bá lẹ ra property, ẹ ra ilẹ̀, wọ́n ta ilẹ̀ fún yín ní Lagos State, tàbí tó bá ta ilẹ̀ fún yàn, does that mean pé automatically ìlú yẹn ti di tiẹ̀ nìyẹn? No. Ìlú òyìnbó ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa wà. Even kò ní passport country ibi tó wà, tí ò ń ṣe pé wọ́n bí ẹ, wọ́n forí ẹ̀ sọlẹ̀ síbẹ̀, tó jẹ́ pé afẹsẹ̀rìn wá ni, ṣùgbọ́n o gbọ́wọ́ síbi tọ́wọ́ gbé oṣù oríṣiríṣi tó yẹ kó ṣe, wọ́n wá fún ẹ ní pálí ìlú yẹn, ìwọ náà become a citizen. My dear, kò sí bó ṣe lè become a citizen tó, wo ò lè fi ra ìwé ọmọ onílùú gangan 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 tán bí síbẹ̀. Dúdú ni mí, mi ì lè máa compete pẹ̀lú German gangan gan tán nílùú níbí, despite the fact pé I'm a citizen. Yes, Christiana Nwabeke. Ah, Christiana Nwabeke, wàhálà dé. Ọmọ Yíbò ó ti lẹ́tíkẹ́, àbí kò yé wa báyìí? Kí ló dé táwọn ọmọ Yíbò bá ń gbógun ti Yorùbá torí pé ẹ ra property ní Lagos State àbí nílẹ̀ Yorùbá? Ìyẹn ò mean wípé automatically ilẹ̀ yẹn ó ti become yours. Ìyẹn ò mean pé automatically ẹ yo àwọn tó o bá ń bẹ̀ tó mọ̀ ẹ́ páwọn ni wọ́n níbẹ̀, ẹ máa kígi bọ̀ wọ́n lójú, ẹ máa gò wọ́n gàràgàrà, ẹ máa bà iṣẹ́ wọn jẹ́, ẹ máa borúkọ wọn jẹ́, ẹ máa báyé wọn jẹ́, torí pé ẹ believe pé ẹ ti ra property àbí ẹ ti pẹ́ níbi bẹ̀, ẹ ti invest síbẹ̀. No, àrífín ńlá lànà ń pè é. Nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, àlàyé yìí ọ̀pọ̀lọpọ̀ yín. Mo mọ ìran mi. Kí n spell ọ̀rọ̀ yẹn alphabetically, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ ń bẹ̀ lẹ fẹ́ gbọ́. Ṣé ọmọ Yorùbá kan àbí ẹ̀yà mìíràn tí ò tẹ̀ ń ṣe ọmọ Yorùbá, nǹkan tí àwọn ọmọ Yíbò ń dá lára nílẹ̀ Yorùbá, ṣé ọmọ Yorùbá kan àbí ẹ̀yà mìíràn ó lè dánwò ní ilẹ̀ Yíbò? Mò ń bi wá ni. Ṣó possible? Àwọn ọmọ Yíbò wọn ò ní gbà lọ́wọ́ ẹ̀, ìwọ́gùn ò tiẹ̀ ní fẹ́ try ẹ̀. Ẹ jẹ́ àwa gbọ́, ẹ jẹ́ a gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ Yíbò náà. Àwa máa tó bá ti ń sọ, màá máa ṣe analysis ti tèmi níwọ̀nba tí mo understand ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti gbọ́.
To him, I will commit suicide. I will. If I'm someone from Yoruba land and someone comes to my city and I'm struggling, the person comes there, just within a space of 10 years, I will sell my father's land, my father's house to him, and then use 70% of it to do owambe, and then use the other one to smoke. And then in 6 months, I'm back to Omonile. I will commit suicide.
My dear, tètè commit suicide nísìn, kó o kú pátápátá yányán kan sí ẹ́. O ní tó o bá wá sí ilẹ̀ ibì kan, tó o lo 10 years níbẹ̀, tó o ra ilẹ̀ àbí tó o ra ilé, Tí ọmọ onílẹ̀ ta ilẹ̀, tó ta ilé fún ẹ, tó wá mú ilẹ̀, owó tó gbà ń bẹ̀, tó lọ fi ń ṣe party, kò sí nǹkan tó kàn ẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó kàn ẹ́. Ó ti ta property nìyẹn. Nǹkan tó bá wù ú ló máa fowó ẹ̀ ṣe. Àwa náà mọ̀ wípé when it comes to party, àfi bí èpè lára Yorùbá, ṣùgbọ́n kò dẹ̀ ń ṣèpè. Bí Ọlọ́run ti wá ṣe dá wa nìyẹn. Tó o bá mọ̀, láti ayébáyé bí Yorùbá ti ń ṣe party nìyẹn. Wo gbogbo bí Nàìjíríà ṣe tóbi tó, tó bá sọ wípé wọ́n ń ṣe party, wọ́n ń ṣe party, mi ì tí ì lẹ́lẹ́gbẹ́, mi ì tí ì rẹ́lẹ́gbẹ́ àwọn tó mọ party ṣe bíi ti Yorùbá. Kò dẹ̀ síbi tí Yorùbá bá wà all over the world, àṣà yẹn a máa ń gbé wọbẹ̀. Bó jẹ́nu yàrá kó tó pọ̀ báyìí ni ló ní yàrá rébété, Yorùbá ṣe party alárinrin. Bí Ọlọ́run ti wá ṣe dá wa nìyẹn. A kàn ń sọ wípé ká má jẹ́ kó máa pọ̀ jù ní, ká fọpọlọ sí, because a ti ń realize pé gbogbo owó tá à ń ná sí àwọn party yẹn, a kàn ń waste ẹ̀ ní. Ayé ò waste owó bẹ́ẹ̀ yẹn mọ́. Ayé invest ní, ayé ń build nítorí tomorrow. The way tí the whole world tó ṣe ń move fast tàbí jet, ó ní agbára. Ká máa limit bá ṣe ń náwó ní party, bá ṣe ń ṣe party, but ìyẹn ò mean wípé ó máa stop. Bí Ọlọ́run ti wá ṣe dá wa nìyẹn. Maybe o ti gbọ́ rí àbó tí gbọ́, wọ́n ní wọ́n discover nǹkan kan nínú gene àwa ọmọ Yorùbá. Àwọn Western world, nígbà tí wọ́n ń ṣe research, tó bá máa ń wo documentary dáadáa, you will learn a lot of things. Ilé ayé ìwà mú bíntín. Wọ́n náà discover nǹkan kan nínú gene wa tí wọn ò rí nínú ẹ̀yà míì nínú ayé. Kí ni wọ́n discover? Wọ́n ní there is something in our gene tó make wa different from others when it comes to happiness. Inú wa máa ń dùn. We are always a happy people in every situation láyé. Yorùbá wá ọ̀yẹ̀ nínú kí situation bó bá ṣe wù kó brutal tó, kó terrible tó, wọ́n á tún wá ìdùnnú jáde nínú wàhálà yẹn. Yorùbá ló ní kó máa kú lọ, kó wà nínú deep shit, nínú problem tó ṣe gànjàngbọ̀njọjọ́ orí ẹ̀ lọ, kó dojú kọ báyìí, kó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, how are you?" Inú problem ló wà ní, "I'm fine. Is there any problem?" "No problem, no problem." Ó wà no problem o, á tún máa sọ fún ẹ pé no, pẹ̀lẹ́ rí, no problem, no problem. Nínú problem yẹn, ó tún ìmọ̀ aráyè ṣe fàájì ń bẹ, fàájì máa yọ. That is bí Ọlọ́run ṣe dá ẹ̀yà Yorùbá. Ó wà lára nǹkan tí mo máa ń sọ fún wa pé we are uniquely unique. Má máa fi ẹ̀yà Yorùbá wé ẹ̀yà mìíràn nínú ayé. Lótìtọ́ láti ní alátakò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé àtiṣẹ̀ ilẹ̀ Yorùbá. Èmi rí nírìí wípé Sátánì àti àwọn ẹ̀yà ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n rí àwọn unique things nínú generation wa. Látọdún tó ti pẹ́ ni wọ́n ti ń gbógun tì wá. Spiritual attack wà lára nǹkan tó gbógun tì wá àti oríṣiríṣi nǹkan, because ẹ̀yà wa, Ọlọ́run ó dá wa yàtọ̀ gan ni. Àìmọye nǹkan tó dá sínú ayé wa táwa gan ò àmọ́ àmọ́ à ní idea ẹ̀. Àwọn ẹ̀yà mìíràn náà máa ń rí. Àwa tá possess kinní yẹn, àmọ́ yìí ẹ̀ àmọ́ àwọn ẹ̀yà mìíràn tí wọn ò ní, ah, wọ́n máa wò ó pé wọ́n lọ ẹ wo bó ṣe èdè wa, ìṣe wa, àṣà wa, aṣọ ẹbí. Ta ló láṣọ ẹbí tí everybody gba wèrè ẹ̀ ní Nàìjíríà today? Ọ̀pọ̀lọpọ̀ styles tí wọ́n rán ní Nàìjíríà lénìí, both home and abroad, tó jẹ́ láti Nàìjíríà, ṣé kò ń ṣàwà Yorùbá láàrán ni? Many many things tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, Yorùbá ni wọ́n ti ń copy ẹ̀. Wọ́n wá lè wá mú titi wọn, wọ́n wá lè wá mú titi wọn. Kí tó bá ti mú kinní yẹn lára wa, wọ́n á wá modernize àbí kán ṣe in another way. Ọ̀pọ̀lọpọ̀ wo kì í mọ̀, àtún wá máa gba wèrè kinní yẹn lọ́wọ́ wọn, wàrà ọ̀dọ̀ wa náà ti mọ̀ original ẹ̀. Yorùbá, wake up. Tọmọ Yíbò bá ń sọ wípé kì í ṣe ẹ̀bi wọn káwọn dé ilẹ̀ ibì kan in 10 years, káwọn raise owó kán ra ilẹ̀ àbí ilé, kí èèyàn tó ta ilẹ̀ àbí ilé fún wọn kó wá gba owó yẹn, kó lọ fi ṣe party, kó wá di after few period kó máa ṣe ọ̀rá ẹ̀sà kiri ilẹ̀ Yorùbá, ìyẹn àwọn kan náà rán wa bẹ́ẹ̀, kó padà sí yín lẹ́nu. Ọmọ Yíbò tó ń ronú bẹ́ẹ̀, tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, kó padà sí ẹ lẹ́nu, kó padà sí ẹ lẹ́nu.
Lákọ̀ọ́kọ́, a ò kọ́kọ́ kọ lẹ́tà ránṣẹ́ sí yín wípé kẹ́ ẹ máa bọ̀ ní Lagos State, àbí? Èmi ò tí ì rí lẹ́tà yẹn. Àbẹ́yìn ọmọ Yorùbá, ṣé ẹ ti rí lẹ́tà yẹn? Torí èèyàn kì í mọ̀ nǹkan tán. Mi ì dẹ̀ tí ì gbọ́ nínú ìwé ìtàn àbí níbì kankan kí wọ́n sọ wípé ẹbí Fọlọ́runṣọ́, mò ń bọ̀ o, mò ń bọ̀ o, kí wọ́n sọ wípé ọmọ Yorùbá wọ́n ń kọ lẹ́tà káàkiri àbí wọ́n invite àwọn èèyàn wípé, "Ah, a nídìí yín nílẹ̀ Yorùbá o, a nídìí yín níbi báyìí báyìí, a fẹ́ kẹ́ wá bá wa build ibi, a fẹ́ kẹ́ wá bá wa build ibẹ̀ yẹn." A jókòó ara wa sáyè wa jẹ́jẹ́jẹ́. Ẹ̀yin lẹ rí ilẹ̀ Yorùbá tẹ́ wò wípé àti survive yín, ilẹ̀ Yorùbá ló wà, ó pè yín, ó wà more easier fún yín, ó tún wà faster. Azeez Shakiru, you're welcome. Màmá mi Olúbùnmi Kúlẹ̀gbé, you're welcome ma. Ẹ̀yin lẹ rí ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ rí. Sorry, ẹ̀yin, ah, mo ń bọ̀. Bàbá, bàbá, ẹ pè mí sórí the other phone yẹn, mo ti ń da yín lóhùn, ẹ pè mí síbẹ̀. Ẹ má bínú, oríṣiríṣi call ló wọlé. Sorry, ẹ̀yin tèmi lórí TikTok, call ló wọlé. Kò tí ì síbi tí ọmọ Yorùbá kan ti sọ, ẹ ó dàn fún mi bàbá, kò tí ì síbi tí ọmọ Yorùbá kan ti sọ wípé ẹ yo ẹ wọ́n ń wá àwọn ẹ̀yà mìíràn kan wá build ilẹ̀ Yorùbá, ó yẹ ẹ máa bọ̀. Àwọn country míì máa ń wà l'abroad tó máa sọ wípé àwọn fẹ́ more foreigners kí wọ́n wá darapọ̀ mọ́ country yẹn because wọ́n fẹ́ build ẹ̀. Canada, bó tilẹ̀ ti ń wà crowding sí torí ti fẹ́ máa ta wọ́n, some years back, wọ́n ń wá àwọn èèyàn tó ń sọ káàkiri ni wípé wọ́n need more people láti darapọ̀ mọ́ wọn ní Canada because wọ́n fẹ́ build ẹ̀. Ẹ jẹ́ kí a gbé àlejò wa. Hello, bàbá.
Hello ma, mo kí yín o, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sà, ṣé dáadáa lẹ wà?
Àlàáfíà ni, òyèyè dára.
Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀ gan-an?
Ẹ Káyọ̀dé Ọlọ́kọ̀, àwọn èèyàn mọ̀ mí sí Ẹbí Fọlọ́runṣọ́.
Ẹ Ẹbí Fọlọ́runṣọ́ yẹn gangan lèmi tiẹ̀ fẹ́ gbọ́.
Ẹ kalẹ́ wọn, ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ mọ̀ pé mo ti sọ fún wa sometimes ago lórí show pé kẹ́ bá mi lọ sórí YouTube channel, ẹ bá mi type Ẹbí Fọlọ́runṣọ́, kẹ́ lọ bá mi subscribe sórí YouTube channel wọn. Ẹbí Fọlọ́runṣọ́ náà lẹ́ ń gbọ́ ohùn lẹ́nu wọn nísìnyí tó ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìkan lára yín, ọmọ Yorùbá àtàtà. Ṣe rí, tí mo bá ti rí àwọn ọmọ Yorùbá tí wọ́n mú ọ̀rọ̀ Yorùbá lọ́kùnkúndùn, tó jẹ wọ́n lógún, tán like àṣà, ìṣe, èdè, ẹwà, everything about Yorùbá, inú mi máa ń dùn láti bá wọn ṣe. Ọlọ́run, ìkan lára wọn ni Ẹbí Fọlọ́runṣọ́. Bẹ́ẹ̀ ni. Kí ni àwọn nǹkan tí ẹ fẹ́ bá wa sọ, Ẹbí Fọlọ́runṣọ́?
Ẹ ṣe mọ̀ pé lára nǹkan tá à ń sọ yìí tẹ́ ń sọ lọ lórí ètò, ó wà lára nǹkan tí a ṣe dá Ẹbí Fọlọ́runṣọ́ sílẹ̀. Ṣe mọ̀ pé ẹni tí ò bá mọ̀ tán ẹ̀, ṣe mọ̀ pé ó máa rọrùn fún kó parọ́ fún. Wọ́n lè pe ajá nítorí kò mọ̀ tán. Ṣe rí gbogbo nǹkan tẹ́ ṣe ń sọ yìí náà, ó sì dá sí ọ̀rọ̀ nǹkan tó ń sọ ní ìgbà tí ọ̀rọ̀ ìbò náà dé, tó ń sọ mákànmákàn pẹ̀lú ọ̀rọ̀ Èkó. Tẹ́ bá dẹ̀ tún wá wò, ọmọ Yorùbá tó bá bí tó sọ Yorùbá sí, báwo ló ṣe fẹ́ rò pé òun fẹ́ mọ ìtàn Yorùbá? Yèyé dára. Ṣe mọ̀ pé kíní yìí, tá a bá wo bí gbogbo kíní yìí ṣe bó ṣe ń lọ, nǹkan tó ń pè ní assimilation nìyẹn. Àìmọye àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé ẹ̀kọ́ máa gbọ́ tó lórúkọ Yorùbá, ṣùgbọ́n wọ́n ti wà assimilated to the Western culture. So gbogbo nǹkan tó ń jẹ́ Yorùbá, àṣà Yorùbá, kéèyàn ní akínkanjú, àwọn èèyàn ò mọ̀ mọ́. Ó wà lára nǹkan táwa ṣe rò ó pé bí àpẹẹrẹ ń sìn, ìgbà tí goddaughter mi tí wọ́n bí, tá bá jókòó, àwọn ọmọ yẹn máa kọ́ rí i pé, ah, wọ́n á ní, "Ẹ lọ wo cartoon ní, ẹ lọ wo cartoon." Tó bá máa tàn, á jẹ́ cartoon òyìnbó. Wọ́n á jókòó, mo bẹ̀rẹ̀ sí ń bira mi. Tí bá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, àwọn cartoon olóyìnbó ló ń wò, àwọn Tom and Jerry, Coco Melon, kinní kan, Coco Pop, àbí báwo lọ ṣe ń pè. Mo á jókòó, mo á ní, "Well, ẹ ṣáà jẹ́ kí n bẹ̀rẹ̀ sí í jókòó, kí n máa wò lórí YouTube."
Látàyè Tom and Jerry.
Kí lẹ sọ mà?
Mo ní látàyè Tom and Jerry.
Bẹ́ẹ̀ ni o. Màá wá jókòó sórí YouTube, màá wò Yorùbá cartoon for kids, kò ní gbé nǹkan kan jáde. Mo ṣáà ṣe wò ní ẹ̀ pé ok, àwọn nǹkan tó tún gbé jáde, inú mi ò tún dùn sí, because wọ́n ò tún fi orúkọ Yorùbá sí. Mo ṣáà ṣe wò pé ok, kò sí.
Kò sí nǹkan púpọ̀ náà tá a máa ṣe ju káwa náà bẹ̀rẹ̀ sí í ṣe àwọn nǹkan tiwa. So nǹkan tá a ṣe gbé Ẹbí Fọlọ́runṣọ́ jáde nìyẹn, ní pé ṣẹ̀mọ̀ káwọn èèyàn máa tẹ́ pé tó bá ń sún oúnjẹ àbẹ̀wò àánú mọ́tò, tó jẹ́ pé tó bá kọ̀ wọ́n pé, "Ah, ẹ̀yin ọmọ yìí, ẹgbàá, ẹ sáré lọ wò wá, sáré lọ wò cartoon Yorùbá yẹn." So nǹkan tá à ń ṣe nìyẹn, à ń kọ́ àwọn ọmọ wọn, àwọn ọmọ ní èdè àtàṣà nínú bó ṣe máa rọrùn fáwọn ọmọ yẹn, tínú wọn dẹ̀ máa dùn. Ṣé wọn pé láti mú ọmọdé ọwọ́, èèyàn gbọ́dọ̀ jẹ́ kí nǹkan program tó ń wò kó máa dùn, kó dùn sí wọn, kó máa jó sí. So nǹkan tá a ṣe dá Ẹbí Fọlọ́runṣọ́ nìyẹn. Àwọn òbí náà, lẹ́yìn ìgbà tá a ti ṣe episode 1, 2, 3 and 4, àwọn òbí míì náà tún reach out sí wa tó ní, "Ah, ẹ wà tá a bá ti dalẹ̀." Ṣe mọ̀ pé especially àwọn tó ń gbé nílùú òyìnbó, wọ́n á ní àwọn fẹ́ ka children's book fáwọn ọmọ wọn. Àwa wò báyìí pé kò sí ṣíṣe, kò sáì ṣe, tó bá jẹ́ nǹkan tẹ́ fẹ́ nìyẹn, àtúnṣe yẹn náà jáde. So yẹn la fi ṣe ìwé. Ìwé yẹn la ṣẹ̀ṣẹ̀ ṣe. Ìwé yẹn náà ni ẹ̀yin náà tún rí ní jọ́sí tí mo fi ní ààyè dára. Nǹkan tá a tún ti ṣe leléyìí tẹ́ ní òkè o, kí n máa bọ̀ pé ẹnu onípọ̀n láti ń gbọ́ pọ̀ pé kí wá sọ fáwọn àwọn èèyàn ní pé òkè o, ìwé ti wà ńlẹ̀ o. Àwọn ìwé yẹn kẹ̀dẹ̀rẹ̀, tó bá ṣe ń kà, ó sọ ń pa àṣà Yorùbá, ó sọ ń pa ìtàn Yorùbá, ó sọ ń pa àwọn akíkanjú ilẹ̀ Yorùbá. Ṣé mo pé ẹni tí ò bá jẹ́ ọmọlúàbí kò lè dúró fẹ́tọ̀ ẹ̀? Ṣé ẹ̀ ń get nǹkan tí mo sọ yìí dára?
Bẹ́ẹ̀ni.
Ẹ ló máa ṣẹ́ṣin gbọ́ mi.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín, mi fẹ́ kó sí yín lẹ́nu ni.
Ẹ ṣe gan wa. So ó wà lára nǹkan tá a bá tún béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ló tún jẹ́ ọmọlúàbí. Ṣé mo bá àwọn ẹlòmíà máa ní ẹ kó ṣáà máa ṣe jẹ́jẹ́ ni, kó máa ṣe jẹ́jẹ́ ni, but àwọn èèyàn mọ̀ pé nínú akíkanjú, akíkanjú wà lára nǹkan tó ń pè ní ọmọlúàbí. Nǹkan tẹ́ ṣe máa rí pé tẹ́ bá jókòó tì ẹ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀, bàbá wa, nípa ọmọlúàbí ni wọ́n, ṣùgbọ́n àwọn èèyàn máa ń gbàgbé pé orí òótọ́ pé yàn ní akin ni bàbá dúró sí. Tẹ́ bá fẹ́ dárúkọ àwọn akin nílẹ̀ Yorùbá, ẹ tún dárúkọ daddy wa Bọ́lá Ìgè. Àwọn náà ọmọ akíkanjú ni wọ́n, àwọn náà dúró tán ni. Ẹ wọ Olóyè Sunday Ìgbòho, àwọn náà dúró tán ni, akíkanjú ni wọ́n, àwọn ọmọlúwàbí. So ó wà lára nǹkan tá a ṣe ń sọ fáwọn èèyàn wa pé ṣe rí pẹ̀lú Christmas tó tiẹ̀ ń bọ̀ yìí, tẹ́ bá wò ó pé ẹ fẹ́ ra nǹkan fáwọn ọmọ àbúrò àbáwọn ọmọ ẹ̀gbọ́n, ẹ ra àwọn ìwé Yorùbá fún wọn, ẹ ra àwọn àǹkárá Yorùbá fún wọn, ẹ ra fìlà kẹ fún, ẹ ra ìlẹ̀kẹ̀ kẹ fún wọn, because àti kékeré la ti ń pèka ìrókò, tó bá dàgbà tán,
A máa gbẹbọ kàǹkà.
Ẹbọ gàǹkà ni o. A máa dín pé, "Ah, I don't want to see my mom, my mom, I don't like my mom, I don't like my dad." No, kò yẹ kó rí bẹ́ẹ̀. So àti kékeré, nǹkan tó ń wò àtàwọn nǹkan tó ń gbọ́ sétí àtàwọn nǹkan tó ń kà, a gbọ́dọ̀ make sure pé àwọn nǹkan tó ń kọ́ wọn nípa bóyá èèyàn ṣe máa jẹ́ Yorùbá òun ni. Ẹ jẹ́ ń dẹ́nu dúró yìí dára.
Ah, kí ló dé tẹ́ ṣe fẹ́ dẹ́nu dúró? Ṣé ó ti sú yín ni? Àti ìyọ̀ǹda yín o. Ẹ bá mi encourage àwọn ọmọ ọkọ Yorùbá. Ẹ ní ká gbé Yorùbá lárugẹ. Gbogbo nǹkan Yorùbá pátápátá ló wà uniquely unique. Òyìnbó kọ́ ló máa bá wa gbé lárugẹ, ìwọ àtẹ̀mí tá a jẹ́ Yorùbá la máa gbé lárugẹ. Àwọn nǹkan bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀, tá a bá rí i pé ó wà somehow tí ó kù díẹ̀ káàtó àbó máa mú ìpalára wá, àyè ti wà fún wa láti modernize nǹkan. Àwọn àṣà àti ìṣe wa, à ń gbégún, à ń ṣe igbá, à ń ṣe Ògún, à ń bọ Ọ̀ṣun, nǹkan kan Ọya tí àwọn ẹlẹ́sìn tí wọ́n ń rí gẹ́gẹ́ bí nǹkan ẹ̀gbin, nǹkan ìríra tí wọ́n ń bẹnu àtẹ́ lù. Má bá wọn ṣe bẹ́ẹ̀. Tó o bá gba ẹ̀sìn Kìrìsìtẹ́nì àbí ẹ̀sìn Mùsùlùmí, kò ní kó o bẹnu àtẹ́ lu nǹkan ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Orírun wa ni. Òyìnbó ti ń gba gbogbo kinní yìí mọ́ wa lọ́wọ́. Ìwọ náà, ọ̀pọ̀lọpọ̀ wa la ti rí fídíò níbi tó ti ń kí Ògún, tó ti ń bọ Ògún, tó ti ń gbégún, tó ti ń ṣe oríṣiríṣi gbogbo nǹkan. Ẹ má jẹ́ kó yà wá lẹ́nu o. Ṣé mo pé ìlà kíkọ ó wà nílẹ̀ Yorùbá? Ṣàṣà ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kì í ṣe Ọ̀yọ́ nìkan ló ń kọlà. Ní ìran mi gan, wọ́n ń kọ ìlà ń bẹ̀. Ó ní irú ìlà tí grandma mi tán kọ ní ayé ìgbà yẹn, àbí kò yé wa? Ẹ má wá jẹ́ kó yà wá lẹ́nu bí tattoo. Kí ni tattoo tó ń yà ń sìn tó gbòde nísìnyìí? Ṣé mo gbé ara àṣà, ara àwọn nǹkan ẹ̀ tá fi ń ṣe ara lóge ní ayé ìgbà yẹn ni tattoo tó ń yà sára? Torí mo rí lára grandma mi, mo rí lára mumsy mi, blessed memory. Lónìí báyìí, Gbogbo all over the world, ohun ara aṣaralóge everybody tó ń yàn láyò, tí wọ́n ná owó burúkú burúkú sí láti ṣe sára ni. Bí mo dẹ̀ ṣe wo bí nǹkan ṣe ń lọ ẹ̀, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé àsìkò kan ń bọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ ìlà. Àbí ẹbí Fọlọ́run ṣọ́ṣẹ́, mo parọ́? Ṣe rò pé kò lè ṣẹlẹ̀?
Kò sí kẹ, kò sí rọ́ńbẹ́. Ṣẹ́rí, tẹ́ bá lọ sí Brazil, ṣẹ́rí, ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀ yìí dára. Tẹ́ bá lọ sí Brazil àbí kẹ́ lọ sí Cuba, in fact, àwọn ẹ̀rí òyìnbó tó ń kọlà sójú. Ó ní nǹkan kan tí ó dàbí pé Think Yorùbá First ló post ẹ̀ lórí Twitter, tó ní an 11th generation of àwọn èèyàn kan tó wà ní Brazil àbí Cuba, oríkì tá à ń sọ fúnra wa, òun ló fi wá family compound wọn nìbàdàn.
Tẹ̀ráyé.
Oríkì wọn.
Tó dẹ̀ jẹ́ sí wípé yàtọ̀ fún ẹ̀yà Yorùbá, kò tún sí ẹ̀yà kan lórí ayé tó ní oríkì. Orí kì Òun ló ṣe orí ẹ, ẹlẹ́dàá ẹ, òun ló ṣe jẹ́ pé kò sí bọ́n ṣe máa kì ẹ́, yálà kan kì ẹ́ sídìí ìyá àbí kan kì ẹ́ sídìí bàbá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, nǹkan kan á máa dìde lórí ara ẹ̀, á dìde.
Kò sí. Bẹ́ẹ̀ni. Ṣẹ́rí nǹkan tẹ́tí ẹ̀ tí wọ́n á ń sọ ìgbà tẹ́ mú ń pa ọ̀rọ̀ ẹ̀sìn ẹ ṣe mọ̀ pé ẹni tí yóò bá kúrò lóko bàbá ẹ̀ ló máa rò ó kókó bàbá òun ló tóbi jù. Ṣẹ́rí, àwọn èèyàn kan tún gbàgbé ní pé ní Saudi Arabia ní ọdún tá wà yìí, láti bí ọdún 2 sẹ́yìn, òun ló ti bẹ̀rẹ̀ sí í ṣe Halloween. Kí ni ìyàtọ̀ Halloween àti eégún tá à ń gbé? Even though ìyàtọ̀ pọ̀ gan-an, ọ̀jọ̀ mọ̀ pé tiwa yẹn tiẹ̀ tún ní ó ní cultural backing nínú, but Saudi Arabia ti ń ṣe Halloween. Ẹ̀ẹ́dẹ̀rẹ̀ àwọn èèyàn wa kan wà ní no, a'udhu billahi minash shaitani rajim, kò dáa. Tẹ bá ti rí, ẹ má gbá wọn lọ́nà kọ̀ọ̀kọjá.
Ọdún àwọn ìyá.
Ẹ̀ẹ́dẹ̀ wá rí àwọn Saudi, àwọn ìlú tó jẹ́ pé pan Islamic nations ni wọ́n, àwọn gan ti ń ṣí, wọ́n ti ń ṣí ojú wọn pé àwòdà pé ibi tí ayé ń lọ lélẹ̀, àwọn nǹkan táwa wá ní àfẹsọ̀ dànù. Yèyé Dára, ẹ̀ tún mọ another thing tó tiẹ̀ tún wá ń ṣẹlẹ̀ ń sìn ni àwọn èèyàn wa pọ̀ tiẹ̀ tún wá fún àwọn ọmọ wọn lórúkọ Yorùbá mọ́. Tẹ bá wò Kíní ìṣẹ́rí, kíní ìgbà míì, nǹkan téèyàn máa jókòó sí, kéèyàn ronú sí ni.
Òótọ́ ni o.
Èèyàn téèyàn bá tún wá jókòó rò, èèyàn á tún mí kanlẹ̀. Ẹ jẹ́ n fún yín l'example, Yèyé Dára.
Orúkọ Yorùbá fẹ́ parun. Ìsáídà ká máa jórúkọ mùsùlùmí àbí ká máa pè ní English name.
Ẹ jẹ́ kí n tiẹ̀ wá fún yín ní ìtò wá interesting, Yèyé Dára. Ìgbà tí bàbá mi sọ mí lórúkọ, wọ́n pè mí ní Suleiman. Ibi tí Ọlọ́run ti wá fẹ́ jẹ́ kí gbogbo kinní yẹn yọ, èmi àti daddy mi, bàbá mi, ah, bàbá mi tóbi lọ́wọ́ mi gan, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n wá mú mi lọ sí hajj, èmi àti tí wọ́n jọ lọ hajj. A wá lò 2 weeks níbẹ̀. Lẹ́yìn ìgbà tó ṣe tán, a ṣáà rìn kiri, a lọ sí Medina, a ṣáà lọ sí gbogbo kiri mẹ́rin. Ṣé mo pé níbi tá a ti ń bá àwọn ní taxi sọ̀rọ̀ báyìí, ríyàn kan tó ń jẹ́ Suleiman, ṣùgbọ́n tó sọ pé kí Christian lò. Àwa wò, báwo ló ṣe ṣó convert ní ó ló tì ní bàbá òun wà láyé, pé orúkọ bàbá òun gan, ó dà pé Ibrahim gan lórúkọ, ṣùgbọ́n bàbá ẹ̀ Christian ni, pastor ni. Ṣé mo mentality tó ti fún àwa yẹn tó pé wàá rọmọ Yorùbá ní, "What's your Muslim name?" But a ti gbàgbé pé there is no Arab tó ń jẹ́ John àbí Joseph. Orúkọ Arab yẹn náà ló ń lò, Yèyé Dára.
Ọmọ Árábù mélòó ló tiẹ̀ ń jórúkọ Yorùbá? Àwa ló ń jórúkọ wọn. Ọmọ òyìnbó mélòó ló ń jórúkọ Yorùbá?
Ló kọ́ wa. Ṣé mo gbogbo wa la lẹ́sìn, ṣùgbọ́n àwọn nǹkan wà tó jẹ́ pé àṣà àti ṣe ni. Ẹ jẹ́ àǹkíní yóò dẹ̀ tún dá fún identity. Ẹ wo Bukola Saka tó ń gbá bọ̀ fún Arsenal, tó bá ṣe rí tó rórúkọ yẹn Bukola, kò tí mọ̀ pọ̀ mọ́ ìyá mi lélẹ̀. Ó dáa fún identity.
Ẹbí Fọlọ́runṣọ́, ẹ jẹ́ kí n bọ́, ẹ jẹ́ n support yín sà. Ẹ rántí bọ̀bọ̀ tó ń ja boxing yẹn, Akínsànyà bí Olúsànyà bí kinní kan sọ̀yà ṣá. Mo máa love bọ̀bọ̀ yẹn o. Yes, nígbà tó lọ jàǹgbà kan, nígbà tó win báyìí, ó ní ẹ mọ bí tí mo ti wà ní, ọmọ Yorùbá ni mí, màá ṣe kíní yẹn fún yín. Orí mi dẹ̀ dìde.
Bẹ́ẹ̀ni, ẹ ráṣàkẹ́ ń sìn, a máa tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Àṣàkẹ́, Yèyé Dára, Àṣàkẹ́ olórin.
Wọ́n ti gá Ṣàkẹ́ létí lọ.
Bẹ́ẹ̀ni, bíi 5-10 years ago, àwọn èèyàn máa tọ́ wọ́n máa tẹ́ bá rí àwọn èèyàn tó ń kọrin Yorùbá wá ní local star ni, Local star
Kò kí ń ṣe Àṣàkẹ́ ló bẹ̀rẹ̀ kinní yẹn o. Ọlọ́run ṣeun tán continue. Àwọn hip hop singer náà ti bẹ̀rẹ̀, àwọn bíi Idris,
Àwọn
àwọn Tony Tetuila, "You don hit my car", òyìnbó rẹpẹtẹ. Ìgbà tó pẹ́, Nice, nígbà tí Nice jáde, Nice wá tún jẹ́ kó blow, ó dùn. Láti ìgbà yẹn, bọ́mọ Yíbò gan bá fẹ́ kọ hip hop Nàìjíríà, tí ò bá tí fi Yorùbá sáàrin ẹ̀, kò tí ì lọ náà.
Kò tí ì lọ, bẹ́ẹ̀ ni. So nǹkan tá a ṣe ń sọ nìyẹn pé àti ẹ̀tún wá dúpẹ́ fóun. Ẹ wo bírú Portable náà, ó wà lára nǹkan tí wọ́n máa ń sọ fáwọn èèyàn pé nǹkan kí nǹkan tí Portable ò bá ṣe, ẹ ṣáà jẹ́ ká sì máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé kò sí interview tẹ́ bá lọ wò Yèyé Dára, Portable ò lè jókòó 5 minutes tí ò ní sọ Yorùbá.
Ẹbí Fọlọ́runṣọ́, mo ti wá love Portable bí nǹkan míì lẹ́nu ọjọ́ 3, ẹbẹ́ ni kó ṣoògùn sí mi ni. Ṣé rí, mo wo àwọn interview ẹ̀ bí oríṣi mẹ́ta. That guy get this thing here. Chai! Tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ ẹnu Portable tó bá interview ẹ̀, oh my God, he's so intelligent.
Bẹ́ẹ̀ni.
Ah.
So Ọlọ́run á fún wa ṣe. Yèyé Dára, ẹ kú ètò.
Kí ni nǹkan tí ẹ tún fẹ́ bá wa sọ fún àwọn èèyàn wa nípa ẹbí Fọlọ́runṣọ́?
Ẹ ṣe mọ̀, a kò fẹ́ jẹ́ kó support wa náà ni, because Yèyé Dára, a gbọ́dọ̀ parọ́ fúnra wa. Wọ́n ní ọ̀rẹ́ ò fẹ́ rọ́, awo ò dẹ̀ fẹ́ tàn jẹ. Àwọn èèyàn wa, wọ́n ń support àwọn nǹkan tá à ń ṣe. Àwọn èèyàn wa ń support ẹ̀ bó ṣe yẹ kó support. Tẹ bá ríyàn nu wa tó ń tàwé, tó bá ní pé ìwé yìí ń sìn àṣẹ ní English ni, àwọn èèyàn á ti bù wá ti rà á.
Apple Juice. À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni. Tó nǹkan tá a tiẹ̀ ṣe ń sọ fún àwọn èèyàn nìyẹn pé pẹ̀lú Christmas tó ń bọ̀ yìí o, tẹ bá fẹ́ ra nǹkan fún àwọn ọmọ àbúrò àbáwọn ọmọ ẹ̀kí, a níwèé lórí Amazon, ẹ lọ bá wa rà, because the more tẹ bá ṣe ń fún wa láwọn support yìí, ṣe wọn pé the more táwa náà ṣe máa jókòó táwa máa wọ báyìí.
Á Encourage wọn. Ẹ wò ó, tá bá irú topic tá à ń treat báyìí, ẹ rí wọn bá àwọn tó ń wò wá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo bọ́ síta tí mo ní ayé ìyá ẹ̀ ò ní dáa, ó má ṣòfò ní, ẹ wá gbọ́ sórí ẹ o, ìgbà tó lọ toilet kò yá.
Ó ti kọ́kọ́ mi o.
Ẹ wo, àwọ̀ 1,000. Ṣé rí kí wá sọ pé secret wà tẹ́ ẹ̀ tí ì gbọ́, mo fẹ́ ṣe kinní kan, ẹ rí wọn, mi ì ní sọ pé ẹ bá mi ṣe ẹ̀, wọ́n á ṣe ẹ̀ dànù. Ṣùgbọ́n tá a bá ń sọ àwọn nǹkan tó máa tá a máa gain báyìí, a kì í ráwọn èèyàn. Téèyàn bá dẹ̀ fi wo ìyẹn nìkan, wàláì, ò ní ṣe nǹkan tó yẹ tó fẹ́ tó yẹ kó ṣe. À ń fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ń promote cartoon àwọn ọmọ òyìnbó, ó sì bá wa promote cartoon ilẹ̀ Yorùbá. Ó ti wà. Ìgbà kan lẹ lè sọ pé, "Ah, òyìnbó nìkan ló wà, ọmọ Yorùbá gan níbi tá a wà intelligent, tá a kàwé, a kàwé, a kàwé káàkiri, a kàwé, a kanúwé, a kẹ̀yìnwé, àti ẹ̀rọ ọmọ Yorùbá kankan tó lè sọ pé gbá, tó lè sọ pé àwò, tó lè ṣe kinní kan." Ọmọ Yorùbá ti ṣe cartoon Yorùbá tí wọ́n ń sọ Yorùbá pọ́nbélé. Ọ̀pọ̀lọpọ̀ àwa ìyá gan ni a ò gbọ́ Yorùbá mọ́, torí English ti bà Yorùbá wa jẹ́. A ní láti tún refresh brain wa. It's good for ourselves, for the mother, for daddy, for mommy, for the children. A ò gbọ́we, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ̀we, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọ òdì òdì ọ̀rọ̀ tán máa ń sọ àti oríṣiríṣi nǹkan. Bá a ṣe ń fojú báni sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, bá a ṣe ń fara báni sọ̀rọ̀, bó o bá mọ́mọ jáde, kò dìgbà tó bá pariwo mọ́mọ níta lójú àlejò, ojú lásán wàá fi fún, wàá ti kọ́. Ní irú èmi báyìí, láti kékeré ni mo ti ná ti fi kọ́ mi. Tí bá torí èmi ní last born, tí bá tẹ̀lé mọ́mì jáde, tí wọ́n ti sọ fún wa, èmi báyìí, a gbọ́dọ̀ gbà nǹkan lọ́wọ́ àlejò níta. Tá bá ti wá jáde, tó bá fún mi ní nǹkan, ah, rárá, ẹ ṣé mà, ẹ má bí mo yẹ kéré tó tó ẹni yẹn bá ṣàánú mọ́ mi lọ́wọ́ tí mo ní no, mo fẹ́ gba kinní yẹn, ó ń wù mí o, ṣùgbọ́n tí wọ́n nù mí, mọ́mì mi disciplinarian ni. Tí wọ́n bá sọ pé kinní kan gbà á, màá ní rárá, rárá, ó máa ń wù mí o, ṣùgbọ́n mo mọ orí ìyà tí máa jẹ tí n bá gbà. Wọ́n ti sọ fún mi. Tó ẹni yẹn wá sọ pé, "Mọ́mì, ọmọ yín ò fẹ́ gba kinní yẹn, bá wa sọ." Mọ́mì náà ò fẹ́ kí n gbà o. Mọ́mì á ní, "Gbà á, gbà á, ò dẹ̀ gbà á, gbà á, gbà á náà." Wọ́n tún lè gbà lọ́wọ́ woman yẹn, kó máa run mọ́ mi lọ́wọ́ ìyẹn, mọ́mì kó máa ní, "Ó yá, gbà á náà, wọ́n fún ẹ." Bó ṣe ń sọ gbà á yẹn, ojú wọn náà fi ń sọ̀rọ̀ fún mi. "Gbà á náà, gbà á." Èmi ni mo mọ̀ pé gbà á tiẹ̀ bá ẹ ṣe bá máa kúrò ń bí gbà á nǹkan tó bí ebi ló pa ẹ́ débẹ̀. Èmi ni màá sọ pé, "Mọ́mì, màámi, no, mi ẹ ṣé mà, ẹ ṣé mà." Tí n bá ṣe mistakenly tí mo lọ gbà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyá, Tí Yeye read the comment. Which comment? We want to know the name. Okay, ẹ dúró. Dorcas Kasim, we want to know the names of those books on Amazon. Oh yeah, wọ́n ní we want to know the names of the book.
Ẹbí Fọlọ́runṣọ́, bórúkọ mi ṣe rí náà ní kò ṣe search fún.
Ní Amazon.
That is EB, bẹ́ẹ̀ ni, ní Amazon. So this is EBI.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ aréyàn tó lè bá wa kọ kinní yẹn, ká pin ẹ̀ sí ojú screen?
Then EBI FOLORUNSO, Ẹbí Fọlọ́runṣọ́. Space wà lára àti Fọlọ́runṣọ́ yẹn.
Florence, wọ́n ní a fẹ́ download ẹ o, wọ́n náà fẹ́ download.
Ẹ tó bá jẹ́ pé wọ́n fẹ́ download YouTube ni, ká lọ sórí YouTube náà, wọ́n á rí àwọn cartoon yẹn download látòrí.
Ẹ type Ẹ kọ Ẹbí Fọlọ́runṣọ́ lórí YouTube, á gbé yín lọ sórí channel wọn. Ẹ bá mi dọwọ́ bo subscription wọn, ẹ bá mi subscribe pẹ̀lú wọn, ẹ bá mi ẹ rí àwọn fídíò tó wà ń bẹ, inú yín á dùn. Ọlọ́run, ó wà pàbàjẹ́. Yorùbá, pure Yorùbá, undiluted one, fún àwọn ọmọ kéékèèké àti fún àwọn àgbàlagbà. Yes, Ẹbí Fọlọ́runṣọ́.
Àwọn àgbàlagbà kọ́gbọ́n bẹ́ẹ̀, and the same way tó bá ṣe kọ orúkọ lórí YouTube yẹn náà is also the same way tó lè fi ra ìwé yẹn náà lórí Amazon. Tó bá ṣe wọ Amazon, kọ́kọ́ kọ Ẹbí Fọlọ́runṣọ́, yálà wọ́n wà ní US ni, àbọ̀ wà ní Germany, àbọ̀ wà ní Portugal, àbí wọ́n wà ní Dubai, anywhere tó bá wà, kọ́kọ́ wọ Amazon wọn, kọ́kọ́ Ẹbí Fọlọ́runṣọ́, ó máa gbé jáde.
Ó yá, òun láti pin nìyẹn. Ẹbí, wọ́n ti kọ ní capital letter, Ẹbí Fọlọ́runṣọ́.
Bẹ́ẹ̀ni, Fọlọ́runṣọ́ yẹn, Folorunso.
Ok, kò sí h ń bẹ̀.
Kò sí h ń bẹ̀. Nǹkan tí mo ṣe kọ́ jáde náà nìyẹn.
Ok, ẹ jẹ́ n pin ilé.
Àwọn ìgbàlódé spelling ní h yẹn, but Fọlọ́runṣọ́ yẹn
Mo ti pin ẹ̀ bẹ́ẹ̀ yẹn, mo ti pin ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹbí Fọlọ́runṣọ́, kò ní h inú.
Mo jẹ́ send ẹ̀ sí yín gan.
Ah, orí Facebook ni bá a ṣe ń ṣe ṣóun sí tán bá bá mi kọ, torí èmi ò ní ní time láti lè máa kọ.
Àwọn èèyàn dẹ̀ lè gbà yẹ̀wò kọ́.
Oh, thank you, Florence. Wọ́n ní mo ti subscribe. Thank you, ma. Thank you, thank you, thank you. Olúfẹ́mi Adéníyì ó ní, "I'm watching Ẹbí Fọlọ́runṣọ́ on YouTube now. Well done, Ẹbí Fọlọ́runṣọ́." Oh, I can always count on you, my beautiful fans. Ẹ ṣé, ẹ ṣé, I trust you. Ẹ ṣé.
A máa.
Bẹ́ẹ̀ bá ṣe Ẹ ní sùúrù fún mi.
Yèyé Dára.
Bẹ́ẹ̀ bá ṣe ń lọ síbi ibẹ̀, ẹ máa bá mi tẹ subscribe button, ẹ máa bá mi tẹ subscribe button. Ṣe wá rí fídíò wọn, tẹ́ bá ti wò, ẹ má jẹ́ kó jọ́dọ̀ yín nìkan, ẹ bá wa share síta bẹ́ẹ̀ ṣe ń share gbogbo every other video. Tá a bá share síta táwọn èèyàn ń rí, ìgbà mélòó ló máa fi go viral? Ẹ jẹ́ ká jọ máa encourage ara wa fún nǹkan ìbílẹ̀ wa, torí àwa la máa ní láti promote ara wa síta. Fa, I have subscribed too. Oh, thank you, thank you. Ẹ ṣé, ẹ ṣé. Ẹbí Fọlọ́runṣọ́ yà ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni, so mo ní pé èmi náà máa tún nǹkan tí máa tún ṣe ni wípé máa tún send àwọn ìwé yẹn sí yín. So tó yá, ẹ lè fún àwọn fans yín, mo lè send méjì sí yín.
Oh, good.
Lè fún àwọn fans bá jẹ́ pé wọ́n wò báyìí pé, ah, ṣé mo ẹ̀yin náà lè máa mọ àwọn tó jẹ́ pé super super fan yín ni wọ́n.
No problem.
Ẹ lè bá wa send ìwé yẹn, ṣé mo káwọn èèyàn kan rà lórí Amazon, ká lè tún fáwọn ẹlòmíín náà lẹ́bùn Christmas.
Èyà, ẹ ṣé, ẹ ṣé. Táíwò Ẹdúnjọbí, wọ́n ní màá ṣe tí àwọn máa subscribe tá a bá parí ètò. Ẹ ṣé gan ni, God bless you all. Gbogbo yín tẹ subscribe, tẹ ẹ̀kọ́ síta, tẹ̀yin tẹ máa subscribe later, àdúpẹ́ lọ́wọ́ yín. So Ẹbí Fọlọ́runṣọ́ ẹ Tawakalitu Karim, "I can't find the page. It's coming up with Yoruba Kids page." Yes, Yoruba Kids page ni. Bẹ́ẹ̀ ni, Tawakalitu. Okay.
Ṣé lórí YouTube wọ́n ti ń wà àbórí Amazon?
Ẹ Orí, ṣé lórí YouTube lẹ ti ń wa, Tawakalitu, àbí lórí Amazon? Mò ń bọ̀ ẹ jẹ́ kémi náà sáré lọ sórí YouTube kí n lọ wá ń bẹ̀.
Because tẹ bá ṣe lọ sórí YouTube, tẹtẹ Ẹbí Fọlọ́runṣọ́ gbé jáde. Òun gan ni mo ló gbé jáde, Ẹbí Fọlọ́runṣọ́.
Mò ń bọ̀. Tẹ bá ti lọ bẹ̀, nǹkan tó máa gbé jáde fún yín lélẹ̀. Kíní yẹn ó white bí mi mọ̀ bóyá ẹ rí. Ṣé ti rí orí channel wọn lélẹ̀?
Tẹ bá type ẹ̀ lórí YouTube, nǹkan tó máa gbé jáde fún yín lélẹ̀. Àwọn cartoon yẹn, nǹkan tó máa gbé jáde fún yín lélẹ̀. Ẹ wá click on ibi, á gbé yín lọ bẹ̀. Tẹ bá ti click ibi, ẹ wá click on video. Tẹ bá ti click on video, ṣe ti rí gbogbo àwọn kinní wọn bẹ́ẹ̀ yẹn, oríṣiríṣi fídíò tán ti upload síbẹ̀? Ṣe ti rí? Mi ní lè play ẹ̀ torí kó má fẹ́ mi ní copyright. Automatic ni, kì í ṣe pé àwọn náà máa ṣe. Ṣe ti rí àwọn fídíò tẹ máa bá ń bẹ̀ nìyẹn? Àwọn ó máa dàbí children's cartoon. Children's cartoon náà ni a ṣe fáwọn ọmọ wa àtàwọn àgbàlagbà tá ti gbàgbé èdè Yorùbá láti refresh brain wa pẹ̀lú èdè wa. Èdè Yorùbá kì í ṣe vernacular. Ẹ má pèdè ìran baba ńlá bàbá mi ní vernacular mọ́ o. Èdè òyìnbó ni vernacular o. Every other foreign language lọ́dọ̀ wa, vernacular ni wọ́n. This is the real language tí a mọ̀ tó unique ní gbogbo àgbáyé. Òyìnbó kúrò lamẹ́ríkà, ó wá sí Nàìjíríà, ó wá ń fowó kọ́ èdè Yorùbá. Promote it. Ẹ ṣé gan ni. So tí wọ́n láwọn náà ti subscribe, thank you. Táwàkálítù onísìn, thank you, you are welcome. Yèyé Dára, I just subscribe now. Sheni, oh, God bless you. Shenix Dan, thank you. If you type Ẹbí Fọlọ́run ṣọ́hún you okay. I have so Ibrahim Oyinkanṣọ́lá, I have subscribed. Oh, love your program, sis. Thank you. Oh, thank you, every one of you. Thank you, thank you. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa tó bá wa subscribe.
Orí ìdọ̀bálẹ̀ mo wà, ẹ ṣé gan, àmàrí yín bá o. Orí ìdọ̀bálẹ̀ mo wà, ẹ ṣé gan, because láìsí ẹ̀yin kò sí nǹkan tó ń jà wá. So ẹ ṣé gan. Yèyé Dára.
They are uniquely unique. Bẹ́ẹ̀ ni, kò wá ṣe pé kẹ́ subscribe nìkan o, ẹ máa bá wa wo àwọn fídíò yẹn, kẹ́ share síta, ẹ máa play ẹ̀ fáwọn ọmọ yín tẹ́ fẹ́ kó gbọ́ èdè Yorùbá. Even kẹ́ bí wọn irú Germany yìí, àìmọye àwọn ọmọ wa tí wọn ò gbédè Yorùbá, German nìkan ni wọ́n ń sọ. Tó bá sì kéré, àwọn ọmọ tó bá ìwà kékeré bẹ́ẹ̀ yẹn, wọ́n ní oore ọ̀fẹ́ láti learn about three different or five different languages tó máa grow pẹ̀lú, tó dẹ̀ máa speak it perfectly. So tẹ́ bá fi kọ́ wọn láti kékeré, bẹ́ẹ̀ bá ṣe ń ka cartoon Dutch fún wọn àbí ti English, ẹ máa fún wọn ní ti Yorùbá náà. Ẹ máa jẹ́ kó yé wọn wípé I am a Yorùbá man or I am a Yorùbá mommy, this is my race, this is my dialect. Ó yá, máa kọ́. Ok, New Era Ìdòwú, Ẹbí Fọlọ́runṣọ́, òun ni mo type sójú screen yẹn. Ẹbí Fọlọ́runṣọ́, Ẹbí Fọlọ́runṣọ́. Ibrahim Oyinkanṣọ́lá, I have subscribed. Thank you, thank you. Ẹ ṣé gan ni, ẹ ṣé. So Yes,
So Yèyé Dára, ẹ jọ̀ọ́, one more, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé pé mo tún sọ pé náà, bí wọ́n ṣe rí orúkọ yẹn lórí YouTube náà is the same way náà tó wà lórí Amazon, kọ́ má fi h sí. So that's the same way tó lè fi rà á fún àwọn Christmas gift tàbí New Year gift tó bá fẹ́ fún àwọn ọmọ ẹ̀gbọ́n wọn àbọ̀mọ ọ̀rẹ́, anybody, kó bá wa patronize wa náà. Orí ìdọ̀bálẹ̀ la wà.
Ẹ ṣé. Sweet Mama lórí TikTok, wọ́n láwọn náà ti subscribe. Ẹ ní dálé ayé ṣe, ayé yín ò ní jóná. Thank you, every one of you. Mariam I have subscribed. Oh, Sulaiman Rasheed, I have done that, ma. Oh, ẹ ti fìfẹ́ yí mi lórí Ọlọ́run.
Ìfẹ́ náà lẹ deserve, Yèyé Dára, ẹ ṣé gan.
Thank you, bàbá. Ọmọ mi ń kọ́? Ẹbí Fọlọ́run ṣàṣẹ̀ṣẹ̀ bí baby ni o, àṣẹ̀ṣẹ̀ bí baby. Our new baby just arrived. Ẹ bá wa kí wọn. Bàbá àkókò ni wọn, wọ́n kú ọwọ́ lómi. Ẹ ṣé gan. Thank you very much, sir. Ẹ bá wa dágbére fáwọn èèyàn wa, ẹ bá wa kí wọn.
Ẹ ṣé gan, ẹ̀yin ará alé, àní ṣubú dànù lágbára Elédùmarè. Gbogbo àwa tá wà nílé náà, àní rìn lọ́jọ́ tẹ́bí ń pọ̀nà. Àwa tá dẹ̀ wà lórí òkè òkun náà, àkórè oko délé. Ẹ dẹ̀ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká gbàgbé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ máa rántí pé ó kan àwa náà, nítorí Yorùbá máa ń pòwe kan pé tíwájú ò bá ṣe lọ, ìyẹn á ṣe padà sí. Ẹ dẹ̀ má jẹ́ ká gbàgbé pé ká máa rọra wa lọ́wọ́. Tá bá ti gbọ́n pọ́mọ Yorùbá lẹ́nu yìí, ẹ jẹ́ ká ṣílẹ̀kùn fún, ẹ jẹ́ ká fún lóúnjẹ. Nítorí báwọn Jews ṣe ń ṣe nìyẹn. Kò sí Jew tẹ́ ẹ bá fẹ́ rí, tẹ́ bá rí pé tó yá American Jew ni àbí Danish Jew àbí German Jew, tó bá ti gbọ́ pé Jew làwọn, wọ́n ti dọmọ ìyá nìyẹn. So ẹ jẹ́ káwa náà máa ṣe, ẹ jẹ́ ká fẹ́ràn ara wa ju ará àta lọ. Olódùmarè á wà pẹ̀lú wa. Yèyé Dára, ẹni ṣubú dànù, ẹni fọwọ́ yín gbá àwọn ọmọ yín sí, àti gbogbo àwọn tó ń gbóòórùn wa náà, ẹni fọwọ́ gbá àwọn ọmọ yín sí. Àdàgbà àgbò, àní ṣubú dànù, ọwọ́ wa ò ní kọ̀sálẹ̀ àpò àti níláárírí kò ní jẹ́ tiwa. Ọlọ́run adé fọlẹ̀ Yorùbá.
Kò ní bọ́ sọ́wọ́ àwọn tí kò yẹ kó bọ́ sọ́wọ́ wọn.
Àmín o. Iṣẹ́ yẹn wà lọ́wọ́ wa, ọ̀rọ̀ àdúrà kọ́ o.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á dẹ̀ fún wa ní okun àti agbára. Ṣé wọn pé ńgbà míì, yèyé dára, nǹkan máa ń wù èèyàn, ṣùgbọ́n àwọn ẹlòmíì, Ọlọ́run ò fún wọn ní àǹfààní láti ní ìmí láti fi ṣe nǹkan yẹn. Ṣùgbọ́n gbogbo èrò ọkàn wa, ìgbà tí ń rò pé ó yẹ kó dáa fúnlẹ̀ Yorùbá, Ọlọ́run á wá fún wa ní okun àtagbára láti tún ṣe.
Àmín, àmín. Ẹ ṣé gan ni. God bless you, baba.
Ẹ ṣé gan, yèyé dára.
You are welcome. Kẹ́ take care, bá mi kẹ́ everybody, sir. Yes, sir. So ẹ ṣé gan ni, ẹ̀yin olólùfẹ́ Dára. Thank you very much. Ẹ ní dálé ayé ṣe. You see, there is power in unity. Bẹ́ẹ̀ ni, àwa la máa tún nǹkan wa ṣe. A ní jẹ́ kó sú wa, a ní jẹ́ kó rẹ̀ wá. So a continue nípa Sweet Mama lórí TikTok. Thank you. Gbogbo àáfàá mi, mo rọ́wọ́ yín o. Ẹ ṣeun gan ni, mi ní fi yín ṣàwátì. Ẹ ṣé gan ni. Ọlátidóyè bàbá, ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ ká máa gbọ́.
Because it has shown that I am useless. It has shown that I cannot have any good impact in this world. And that is what happens with greater percentage of people that live in Lagos. I heard what someone said here. To him, I will commit suicide. I will. If I'm someone from Yoruba land and someone comes to my city and I'm struggling, the person comes there, just within a space of 10 years, I will sell my father's land, my father's house to him, and then use 70% of it to do owambe, and then use the other one to smoke. And then in 6 months, I'm back to Omonile. I will commit suicide. Because it has shown that I am useless. It has shown that I cannot have any good impact in this world. And that is what happens with greater percentage of people that live in Lagos. I heard what someone said here. The truth is that most of all these people that Lagos are not even Lagosians.
Gbóyèga Àlàbá, God bless you, sir.
They don't even know where they are. They are like slaves.
Ṣé ń gbọ́?
They are like slaves.
Ṣé ń gbọ́ àwọn ọmọ tí kò níran? Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ọmọ Yíbò? Ẹ̀yin lẹ fẹ́ tọ́nà wọ́rọ̀. Ṣé una dey hear wetin Igbo person dey call Yoruba? Una come person land. The kind life wey una no fit get for una land for East. The kind better life wey una dey dream, wey una like, wey una wan live, una no fit get am for una land, for Igbo land. Una come Yoruba land, everything dey go meleme for una. Everything dey enter as una wan make e enter. Una begin dey buy land. The same business wey many of una no fit even do or una dey do for Igbo land wey no favour una, una go come do am for Yoruba land. Small time, una go buy land. Small time, una go buy house. Small time, una dey ride best best cars. New Era Idowu, God bless you, sir. By the time, after so many years, if una dey go back to una village, una dey go back to una village like a king or queen. Wetin una no carry come Yoruba land, una dey carry am go. Achievement, achievement, una no bring am come Lagos. Na when una reach there, we give una joy, we give una peace and everything. Una mind reach ground. Na that time una fit think say, "Okay oh, I wan do this kind business, I wan learn this job, I don do this job, I don learn am, I don finish school, I wan marry," because everything dey, e dey okay with una. Now una come dey abuse those people. The kind achievement wey una no fit achieve for una land, una reach another person, another tribe land, una achieve am. So una don too tey for that side now, come dey think am for una head say, as we don get plenty business, as we don buy many many land, we don build am, all their old houses, we don buy am, we don demolish am, we don buy am, we don take am build a company, e do this, do that. So na we come get that place now. All the Yoruba wey dey sell land and their property for us, na mumu dem be. Na una be mumu. If una think for una head say Yoruba be mumu, dem no know wetin dem dey do. Na this time around we go do am finish. Na this time around we go teach una sense say anytime wey una comot for una area dey enter another territory, make una dey respect dem, no matter how long una don dey for that place. Una think say because una dey marry us, dey born mixed pikin, Dey buy property, dey do everything. We dey look una. They come dey put am for head say see finish don enter. See them, they no know, they no dey do anything more than party. They no sabi business. Na we dey industrious, na we build Lagos, na we build company. Na only party dem dey do. Leave us. Why, if e dey easy, why una no go back to una village? Make una go build that land, make una go build that company for una village, make una see the kind thing wey una go achieve there. Na by force? But no problem, this one no be wahala. As una wan take start the wahala, we go show una say, omo, na Yoruba land dem dey call this place, no be Igbo land. If una wan do one thing, one thing, make una go back to una area. Everybody get im own territory. This is Yoruba territory. Okay, no wahala. Shebi una don buy land, abi? Oya, make una carry the land comot for our land now. Na land dem sell for una, dem no send Lagos. Hello, excuse you. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Oh, mi ì gbọ́ payá. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ mi yẹn ṣó ń enter? Ṣé àlàyé mi yẹn ń yé wa? Ẹ bá mi kọ síbi comment section, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ káwọn ọmọ Yíbò mọ̀ wípé tí Yorùbá tán bá rò pé wọ́n ti rí wa tán, àdùbúlẹ̀ ìjà ni wá. A kì í tètè react. Àwa lọmọ àṣàlọ̀ṣàlọ̀ kó tó jà. À á farabalẹ̀, á jẹ́ kó bára ẹ lójú jẹ́ kó sún wa débì kan. Tá a bá kọjú sí yín, ẹ ní pé bẹ́ẹ̀ bá pé wá, ẹ ní pé lọ. A lè tó jà ara wa gbé. Tẹ́ ẹ bá rò wípé torí a ti fìfẹ́ hàn sí yín jù nínú gbogbo ẹ̀yà tó wà nílẹ̀ Nàìjíríà tó fi ń pe wọ́n Nàìjíríà, kò tíì sí ẹ̀yà tó fi àyè gba àlejò tó ẹ̀yà ìran mi. Kì í ṣe pé torí mo jọ́mọ Yorùbá. Ẹ̀yà Yorùbá, wọ́n máa ń kẹ́ àlejò. Àlejò bá wọ ilẹ̀ Yorùbá, wọ́n máa ń kẹ́ wọn, wọ́n á máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. The best part of ilẹ̀ Yorùbá, the best of everything nílẹ̀ Yorùbá, òun ni Yorùbá máa fi ń kẹ́ àlejò. Ó ṣé nítorí pé a ti ń kẹ́ yín lójú, a ti ń kẹ́ yín nímú, a pè yín léèyàn pé ẹ jẹ́ àfàyè gbà wọ́n. Àwọn ẹni ẹlẹ́ni tán fi lé wọn àtọ̀nà wọn sílẹ̀, tán wá sílẹ̀ Yorùbá, tán wá bá wa gbé, ṣèbí wọ́n like wa ni. Ìfẹ́ yẹn la nǹkan táwa rò nìyẹn la ṣe fìfẹ́ hàn sí yín. Ṣùgbọ́n ẹ̀yin lẹ ń jẹ́ kó yé wa nísìnyí wípé gbígbé tẹ̀ ń kíkúrò tẹ́ ń kúrò ní South East nílẹ̀ Yíbò, tẹ́ ń bọ̀ nílẹ̀ Yorùbá, ẹ ò ní good plan fún wa, àwọn ọmọ Yorùbá àti ilẹ̀ wa. Àṣé plan yín ni wípé kẹ́ ẹ máa bọ̀, kẹ́ ẹ pọ̀, kí gbogbo yín sá kúrò nílẹ̀ yín, kẹ́ ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá, torí ó ń ṣe yín bẹ́ẹ̀ ni wípé ilẹ̀ ọlọ́ràá nílẹ̀ Yorùbá. Kò sí bó ṣe máa gbélẹ̀ Yorùbá tó ò ní jẹ́ èèyàn, bó tilẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò mọyì ara ẹ̀, tí ò sì mọyì ilẹ̀ rẹ̀. Àlejò ló wá ń jẹ́ kẹ́ ẹ máa mọ iyì ilẹ̀ yín àti iyì ara yín. Àbẹ́yìn ò rí báyìí? Ẹ ẹ̀ mọyì ara yín, ẹ ẹ̀ mọyì ilẹ̀ Yorùbá. Àlejò ló wá tún dùn mọ́ yín lọ́wọ́. Nǹkan tẹ́ ta dànù, tẹ́ kàn rí yàmàyàmà tí ò lójú, tí ò lórí nídìí lójú ti yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wo bálejò ti ń lọ mọ́ yín lọ́wọ́. Àlejò mélòó ló wá fẹ́ gbà lọ́wọ́ yín báyìí? Ó ní mi ò mọ̀. Yíbò fẹ́ gbà, Haúsá fẹ́ gbà, everybody fẹ́ gbà. Àfàìmọ̀ China náà mà ti fẹ́ gba Lagos. Tó bá gbọ́ wàhálà, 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 wàhálà ti wà. Taiwo Sadiku, they have started killing and antagonizing Yorubas in Igbo land. They should be evicted from Yoruba land. Àsìkò ti tó tí àlejò bá ti ọ́ní, tí onílé bá ti ń fàparí iṣu hàn àlejò, owó ilé tó lọ, gbogbo ẹjọ́ wèrè tẹkàn ń tò kiri ilẹ̀ yìí kó padà nítumọ̀ lọ́dọ̀ wa o. Bóyá kò yé yín, Ọlọ́run ọba ń gbọ́, kó padà nítumọ̀, kò padà ní ìtumọ̀ rárá rárá rárá. Ìdí ni wípé tí ẹ bá sọ wípé ilá yín ti ga jo nírè tiwa lọ, à á tẹ̀ yín báyìí. Wọ́n máa ń tẹ̀ ní tí ilá bá ga jù nírè, wọ́n á tẹ̀ ká. Tó bá wá tún wá sọ wípé òun strong, òun ò gbà kán tẹ̀ òun ká, kí ló ń ṣe ẹ́? Wọ́n á kán. Yorùbá ló là yìí nìkan àtàmà yìí ní padà. Kò sí bó ṣe lè jọmọ ilẹ̀ kó o jẹ́ àjòjì tó kó ló wọ ilẹ̀ Yorùbá kán ti mú ẹ wọ gbogbo ibi tí kò yẹ kán mú ẹ wọ̀. Ó lè máa yí nìgbéra náà. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Tí gbogbo wa bá dákẹ́ ta kàn ń wò yín torí bẹ́yẹ ẹ ti fẹ́ kọ, àti fẹ́ yín lọ́kọ, àti fẹ́ yín láya, and you think you can be doing anyhow to us. My dear Igbo people, èmi gan rèé, ọmọjọ Igbo. I dey tell una, make una be careful. Una don wake us, because all those Intermarriage wey we dey do now, as una dey marry us now, una don tell us say na because una wan take our land na im make una dey marry us, no be because una love us. Una don let us know now say all the land wey una dey buy, all the company wey una dey build, everything wey una dey do for Yoruba land, una dey do am because una wan take that land for us, no be because una like us. Una don wake us. And you know what? Àti jí àsùnmọ́, ẹ gbàgbé, ẹ ti tọrọ ronírù. Tó bá ní àgbààgbà nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá tó bá nítorí pé òun fẹ́ yín lọ́kọ àbó òun fẹ́ yín láya àbí ó close mọ́ yín, tó wá lóun fẹ́ gbàbọ̀dẹ̀ fún yín, ilẹ̀ Yorùbá fi palẹ̀ ogun ilẹ̀ Yorùbá mọ́. Bẹ́ẹ̀ la sọ fún yín. Ìwọ tó bá jọ́ máa lè ilẹ̀ Yorùbá, lọ́ọ́ máa gbàbọ̀dẹ̀ fún wọn, kó máa support wọn, àti sùn ara ẹ̀ ló ń bàjẹ́. Ẹdìyẹ tó yàgbẹ́ sísàsùn lọ̀rọ̀ ẹ̀yin ọmọ àlè yẹn, àti sùn ara yín ni òun lẹ̀ ń bàjẹ́. Kò sí baba ńlá kó ẹ̀yà mìíràn tó ń bọ̀ wá gba ilẹ̀ baba ńlá baba tèmi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí ẹni náà. Ilẹ̀ Yorùbá, ọ̀run ó fi jíìkì wa ni, ọ̀run ló fi fún wa. Ọ̀run tó dá ilẹ̀ Yíbò tó fi yín síbẹ̀, tó dá ilẹ̀ Haúsá tó ní kẹ́yìn wà ńbẹ̀, tó dá ilẹ̀ Yorùbá tó ní kán máa pebẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ rò wípé Ọlọ́run yẹn ò mọ nǹkan tó ń ṣe ni? Ọ̀ọ̀, ẹ tí ẹ mọ nǹkan kan.
Some of them, they don't even know their mother because of the nature of the cultural exhibition and phenomenon of Yoruba culture.
Ṣé ń gbọ́?
They are promiscuous in nature that they don't protect family lineage. So the person that they call father might not even be their father.
Ṣé ń gbọ́? Ṣé ẹ ráyè yín, ẹ̀yin mọ̀ràn mi? Ṣé ẹ rí bọ́mọ Yíbò ṣe ń wọnú sí yín lára? Ó ní ọmọ àlè ló pọ̀ jù nílẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́mọ kí náà tẹ̀ máa ń pè wọ́n gan-an nígbà tí mo wà ní kékeré. Àwọn ọmọ tó ń fipá jí àwọn òbí wọn lórí bẹ́ẹ̀dì. Àwọn ọmọ tí ọmọ Yíbò ń sọ̀rọ̀ pé a ní kọ́ṣọ̀, mo rógo, mo fọ́ o, àbí wo ò fọ́ ni? Nínú ọmọ Yíbò àti Yorùbá, ta ló ní kọ́ṣọ̀ jù, tó respect kọ́ṣọ̀? Ẹ̀yin ò ní ẹ̀ láǹkúrí. Ọmọ àfipá já àwọn òbí ẹ̀ lórí bẹ́ẹ̀dì lẹ́yìn tó bá ti yẹ pé tẹ bá ti jí, ìpalẹ̀ máa ń nà gbára yín, you no go wake up. Ní ilẹ̀ baba ńlá baba tèmi, tá a bá jí, ọkùnrin wa dọ̀bálẹ̀, á nà gbalaja ni. Yes kẹ̀, bọ́n ṣe bí wa nìyẹn ní ilẹ̀ baba ńlá baba tèmi. Bẹ́ẹ̀ ni Mojeed Ibrahim, àwọn ọmọ yẹn ń rí ní ilẹ̀ baba ńlá baba tèmi. Tá a bá jí láàárọ̀, a kì í fìpá jíra wa. Ìkúnlẹ̀ lobìnrin máa ń kún wá kúnlẹ̀ ṣẹ́. Bẹ́ẹ̀ ni ní ilẹ̀ Yorùbá, ní gbogbo ẹ̀yà tó wà nílẹ̀ Nàìjíríà tán fi ń pe wọ́n Nàìjíríà, kò tí ì sí ẹ̀yà tó ní respect tó ẹ̀yà Yorùbá. Respect yẹn wà lára nǹkan tó ń kó bá wa gan, toró ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ṣẹ́yìn níran ni? Ó ní ẹ̀yà Yorùbá ló wà promiscuous jù, ló yí ṣe tó yàn dì í. Ẹ bá mi béèrè lọ́wọ́ wọn o. Really? Ṣe ẹ ráyè yín? Ṣé ẹ ráyè yín, ẹ̀yin ọmọ Yorùbá? Ìfẹ́ àfẹ́jù, ṣe ẹ rí ibi tó padà já sí fún yín? Ọ̀ọ́bì yín ó dà, kò ń ṣẹjọ́ yín, ọmọ Yíbò. Àdèmà correct ẹ̀. Gbogbo ọmọ Yíbò tán bá ta ilẹ̀ fún, ẹ gbé ilẹ̀ yín kúrò. Ilẹ̀ tẹ́ ẹ rà, ẹ gbé kúrò níbi tẹ́ ẹ ti rà á. Àbí kí lẹ ní mo sọ? Ó simple. Ilẹ̀ lẹ rà, ẹ ra Lagos, ilẹ̀ lẹ rà. Àwẹ̀ ó ra ilẹ̀, wọ́n ta ilẹ̀ fún ẹ, na true. Àwẹ̀ gbélẹ̀ kúrò lórí ilẹ̀ ibi tán wọ́n ti ṣáà ti ta ilẹ̀ fún ẹ, gbé ilẹ̀ yẹn kúrò, kó gbé lọ sílùú ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ wípé o ti kọ́lé sórí ẹ̀, gbé ilé tó o kọ́ síbẹ̀ àti ilẹ̀ tó o rà, ó yá, gbé méjèèjì, máa gbé lọ sílẹ̀ Yíbò. Fi Lagos, ilẹ̀ Yorùbá, ẹ fi ilẹ̀ Yorùbá, ẹ fi sílẹ̀ wípé ẹ̀yin ń bọ̀. Kí ẹ ṣe rí, ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ nífúnra ni o. Ọ̀rọ̀ tá à ń sọ ní kéékèèké kéékèèké, ó máa tó stage kan. Àwọn Haúsá, Fúlàní àti Yíbò yìí, wọ́n á parapọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o, àgàgà Lagos State yẹn o. Wọ́n ṣàfẹ́ sọ di no man's land. Ìgbà ní ìdẹ̀rí wọn bá wí, ìgbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, even ọba aládé, ìtànkìtàn lẹ́ máa máa pa. Nígbà tó bá ti rí táwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá náà tí ìtàn burúkú bọlẹ̀, tí wọ́n yẹ̀yẹ́ ilẹ̀ Yorùbá, tó ń yẹ̀yẹ́ ìran Yorùbá, kí lẹ expect káwọn àjèjì kí wọ́n ṣe? Wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ náà. No be their fault, na their fault? No, na see finish. Mò ń bọ̀ o, ẹ̀yin èèyàn, ẹ ti fẹ́ pè wọlé, ẹ má bínú sí mi, mò ń bọ̀. Ẹ jẹ́ kí sáré yànnàná àwọn nǹkan kan kéékèèké kẹ́ wá pè wọlé.
They've been living in Lagos, and when you ask them where are you from, they will tell you Osun State. Where in Osun? An average person you see will tell you is from Ijebu. When was the last time you went to Ijebu? They can't remember.
That's not the case of an Igbo
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lórí ọmọ àlè yìí o, wípé averagely Yorùbá tó ń gbé ní Lagos State, tán bá béèrè lọ́wọ́ ẹ̀, á ní òun ọmọ Ọ̀ṣun. Ẹ̀hẹ́n. Ṣé ọmọ Ọ̀ṣun ò lè gbé ní ilẹ̀ Yorùbá ni? Ah, ẹ ní sùúrù o, ó dàbí ẹni wípé àwọn ẹ hold on fún mi. Hello bàbá, mo wà lórí live show ni o. Okay, mo rò pé wọ́n wà ń bẹ̀ ni. Hello barrister. Ẹ kalẹ́ sà. Ah, ṣé ká kúkú ṣe show yẹn straight away ni? Mo wà lórí live. Okay, ó dáa. Ṣé ká fi sọ́jọ́ Friday? Ṣé ká fi sọ́jọ́ Friday? Okay, ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín. Okay, màá pè yín. Okay, bàbá alágbàlá, God bless you, sir. Yes sir. Ẹ má bínú ẹ̀yin èèyàn mi. Lára àwọn àlejò tá a fẹ́ wá gbé fún yín tán fẹ́ yànnàná ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàárín Yorùbá Nation, Chief Igboho àti ECOWAS. A fẹ́ kán wá fẹnu ara wọn ṣàlàyé fún yín, ṣùgbọ́n kò possible mọ́ lálẹ́. Lágbára lọ́wọ́ lọ́ọ̀lọ́ àmúwájú Friday lọ, á gbé wọn wá. Ẹ ti gbọ́. Mojísọ́lá Akíndúró, God bless you all. Fídíò wọn yẹn pọ̀ díẹ̀ o.
They find it very hard to understand how these people
Ṣé tí èèyàn bá jọmọ Èkìtì tó bá ń gbé ní Lagos State, tó bá bí ẹ pé ọmọ bo ni ẹ, tó ní Èkìtì ni ẹ, tó wá ń gbé ní Lagos State, ó ti ní ìpò ti kọjá yìí ẹ. Àbẹ́yìn ò máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ni. Ilẹ̀ Yorùbá anywhere, ó ní mo ṣe máa ń sọ pé gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo palace ilẹ̀ Yorùbá pátápátá, ilé baba ńlá baba gbogbo wa ni. Òun ni mo ṣe treat case yẹn lọ́dún náà lọ́hùn nípa Ṣọ̀ún tó wàjà ní ìgbà tí wọ́n ṣe EndSARS, tán lé àwọn ọmọ Yorùbá kan débẹ̀, tán lé wọn, tán fẹ́ pa wọ́n, wọ́n lé wọ́n sá eré wọnú palace Ṣọ̀ún. Kàkà kí ọba Ṣọ̀ún kó dáàbò bò wọ́n, bàbá yẹn ó ti àwọn ọmọ yẹn síta, wọ́n dẹ̀ ṣe wọ́n léṣe, ó dẹ̀ pọ́n pa àwọn ọmọ yẹn lọ́dún náà. Òun ni ìbínú yẹn làwọn youth fi dáná sun palace Ṣọ̀ún. Gbogbo palace ọba tó bá wà nílẹ̀ Yorùbá pátá látòkè désàlẹ̀, ilé baba ńlá baba wa ní. Anywhere tá a bá dé on a good day, kò yẹ kó síbi tán ti máa yẹ̀ wá lọ́wọ́ wò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé mo wá sí palace. Then mo máa ń rí tán bá ń sọ̀rọ̀ pé ẹ bàbá Ọ̀ọ̀ni, ẹ tó bá lọ sífẹ̀, wọn ò ní jẹ́ kó wọ palace. Says who? Ìjọ wo ni gbogbo rádaràda yẹn bẹ̀rẹ̀? Ọ̀ọ̀ni palace kò ń ṣe ilé baba, kò ń ṣe ilé Ọ̀ọ̀ni. Wọ́n represent wa ní ilé wa ní. It is our house. Palace ọba Akíolú, palace every ọba, palace Déjì of Àkúrẹ́, Ẹlẹ́kọ̀lé ọba láyé aṣọ, palace ọba àtì, palace Ewé of Adó àti gbogbo ọba ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá wa ní pátápátá. Tí anything bá ń ṣẹlẹ̀, kò sí ọmọ Yorùbá tó bá fẹ́ wọbẹ̀ tí ò ní tán gbọ́dọ̀ má ṣílẹ̀kùn fún. Báwo ló ṣe máa sọ wípé ọmọ Ogun State ó wá gbé l'Ékòó? Wọ́n bí wọ́n sọ pé "I am from Ogun State, but you are living in Lagos." Ṣèbí ilẹ̀ Yorùbá, nínú ilẹ̀ Yorùbá ni. Ṣọmọ Lagos State ò gbé lógùn State ni? Ṣé Lagosian ò gbé lẹ́kìtì ni? Ṣé Lagosian ò gbé lóńdó ni? Ṣé Lagosian ò gbé ní Kwara ni? Ṣé Lagosian ò gbé lọ́ṣun ni? Torí ilẹ̀ Yorùbá kan náà ni. Ìyàtọ̀ tó wà gbọ̀nrìn gbọ̀nrìn ni. Ṣé ó fẹ́ máa fi ọmọ Yorùbá tó jẹ́ Ọ̀ṣun State tó ń gbé ní Lagos State, ó fẹ́ máa fi compare ọmọ Yíbò tó wá gbé nílẹ̀ Yorùbá? Ṣó jọra àwọn? Ẹ̀yin èèyàn mi, ẹ gbà mí o. Ṣó padà jọra wọn? Ọmọ Ọ̀ṣun State tó wá gbé ní Lagos State, òun ọmọ Yíbò àtọ̀húnrìnwá, mi ì rò pé ọmọ iye miles tó nà, tó kọjá, tó drive gbà kó tó délẹ̀ Yorùbá. Border wà o, tó kúrò ńbẹ̀, tó wá how many hours drive láti east wá sí ilẹ̀ Yorùbá? Ó wá kúrò ní gbogbo ibẹ̀ yẹn, ó wá délẹ̀ Yorùbá, ìwọ ń claim bẹ̀. Ṣé ẹ rí i pé ìkọjá yìí ni? Ṣé ẹ ń gbọ́? Anyway, ọ̀rọ̀ yẹn pọ̀ ṣá, fídíò yẹn gùn díẹ̀, ibi tá a bá lè treat ẹ̀ délé ni.
Two lives. An average Igbo person builds two lives. One is in the east and one is wherever he's based.
No.
Because
You should be ashamed of yourself.
An average Igbo man will build two house. Why do you have to build two? Ó máa build kan sí ilẹ̀ Yíbò, then á build kan sí ìlú ibi tó ń gbé. Oh, really? So ọmọ Yorùbá tó ń gbé, tó jọmọ Ọ̀ṣun, tó ń gbé Lagos State, tó kọ́lé, tó ṣe everything síbẹ̀, nítorí pé ó ti ń gbé Lagos State yẹn, kò ó ti wá mí wípé ẹyọ ọmọ àlè ni. Oní tó bá di December, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bíi Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́ tó ń gbé ní Lagos State, wọn kì í lọlé. Ẹ máa gbà mí o, láàrin ibo síbo, Lagos State to Ọ̀ṣun, how many hours? Èmi fúnra lára mi, nígbà tí mò ń gbé Nàìjíríà, tí mò ń gbé l'Ákúrẹ́, mo máa ń drive látàkúrẹ́ wá sẹ́kọ̀ọ́, látẹ̀kọ̀ọ́ lọ sákúrẹ́. Kí ló wà ńbẹ̀? Èkìtì gbogbo ẹ̀ àrẹ́sẹ̀ pa. Àbẹ́yìn ò máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ni. Irú sí finish wo leléyìí náà? Ṣé wá rí, torí mi ní jókòó ti eléyìí nìkan kẹ́ lè ráyè pé wọlé, torí ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ dá sétò. Kò wá ń ṣe eléyìí nìkan o, ojú kan gbà mí tì ní wípé a rí lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ń sọ wípé tó ń pa ìtànkítàn. Ẹ jẹ́ a tún gbọ́ ti Senator Ògúnlẹ̀yẹ, nǹkan táwọn náà sọ.
If the character of the demography changes, there is hardly anything you can do.
Ẹ bá wa ṣe ètò yìí o.
They will take over from you. It is just a matter of time.
Ẹ ń gbọ́.
No matter the struggle, we can strategize and give them a portion. But they say they are going to be zero. It's a waste of time. And I'm an advocate of this thing for the past 30 years because I grew up with them. I went to school with them. I know their capability. I know their tendencies. I know their unity of purpose more than us. I know their focus. And I know if the character of the demography of a community changes, there is hardly anything you can do. They will take over from you. It is just a matter of time. No matter the struggle, we can strategize and give them a portion. But they say they are going to be zero. It's a waste of time. And I'm an advocate of this thing for the past 30 years because I grew up with them. I went to school with them. I know their capability. I know their tendencies. I know their unity of purpose more than us. I know their focus. And I know they can defeat us if you are not careful. I am very sure. I don't have any doubt at all. What I can say, where they are predominant, let us leave it for them. You cannot defeat them. Even if you harass them, they are a lot more aggressive than us. I just saw some touts disturbing them. If they attack you, you are gone. Don't push them to the wall because they are not like us. Their own upbringing is fight to finish. They've gone through it before. So don't push them to the wall.
Senator Ògúnlẹ̀yẹ lẹ rí tó ń bọ́, tó ń support àwọn ọmọ Yíbò against ọmọ Yorùbá nìyẹn. Don't push them to the wall, they will finish us, they are more than us. Mo tiẹ̀ tún rí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ wípé ẹ̀yọ́ tó bá yá, àwọn ọmọ Yíbò ló máa, àwọn ọmọ Yíbò ti pọ̀jù ọmọ Yorùbá lọ nílẹ̀ Yorùbá, tẹ́ni tí bá ṣẹlẹ̀, wọ́n máa finish wa. Ẹ jẹ́ kó dìgbà yẹn, ẹ jẹ́ kó dìgbà yẹn. Nǹkan tẹ́ fẹ́ fi finish wa fẹ́ mọ̀, á jẹ́ kó yé yín wípé nǹkan tá a fi jura wa lọ gbọ̀ràngbọ̀ràn báyìí ni nǹkan tí wọ́n ń pè ní Yorùbá. Wetin dem dey call Yorùbá, when e reach that time, we go spell am for una. As una dey talk am say una don too plenty pass Yorùbá for Yorùbá land, na una plan be that. Na una plan be that. Make una dey come Yoruba land, make una plenty pass Yoruba so that una go fit overtake us or conquer us. Don't worry, till that time, make that time reach, una go hear well. Na that time una go know say Lagos State belongs to Yoruba land. Now, ẹ jẹ́ kí n gbé wa lọ sí ọ̀dọ̀ Ìbà Gani, torí ọ̀pọ̀lọpọ̀ á máa wí pé kí ni Ìbà Gani tún orúkọ Ìbà Gani Ìgè Adams, kí ló tún wá dé inú orí ṣó dára o? Rárá o, èmi ò mà lólódì o, èmi ò mà lọ́lọ́ta o, kò mà kàn mí. Bọ́yá wọ́n bá ṣe nǹkan tí mo rí pé ó wà òkè, màá bá wọn pariwo ẹ. Bó bá dẹ̀ tún kù díẹ̀ káàtó, màá tún sọ. Kò mí wípé bí mò ń ṣọ̀tá wọn. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ máa ń sọ pé ọ̀tá èèyàn ẹ̀hán hate èèyàn kan. Mi ní oore ọ̀fẹ́ àti hate anybody. Ẹ jẹ́ a sáré lọ bẹ̀. Ìbà Gani fi message ránṣẹ́ fáwọn ọmọ Yíbò o. Ẹ̀yin èèyàn mi, ẹ tún ṣàwọn love ni, ẹ lè bá mi tẹ love, Ẹ lè bá mi tẹ like àti comment gan dáadáa, ó difficult. Ṣé ẹ̀rù ń bà yín àti comment lórí nǹkan ilẹ̀ yín ni? I don't understand. Ìwọ̀nba àwa táwa ń bí, ẹ lè comment jù báyìí lọ, ẹ lè bá wa tẹ love and like jù báyìí lọ. Ẹ̀yin tèmi tẹ́ wà lórí YouTube, ẹ bá mi thumb up on this particular video, ẹ bá mi like ẹ, ẹ dẹ̀ bá mi share. Ẹ̀yin torí Facebook, ẹ bá mi share síta. Ẹ̀yin ẹ má mind iye views tó bá wà, nǹkan kékeré ní gbogbo yẹn. Nǹkan views wá sórí social media kò matter, iṣẹ́ ọwọ́ mi ló máa polongo mi. So join me. Ìwọ̀nba nǹkan tá a bá lè rí ṣe ní fún ilẹ̀ wa, let's do it wholeheartedly without expecting anything in return. You understand? Thank you, ẹ̀yin tẹ́ bá wa ṣe. Unapologetic warning láti ọ̀dọ̀ Ìbà Gani Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. It will be a fallacious dreams to anybody, tribes or nations that think we Yorubas will hand over any part of Yoruba land to them. Nǹkan tí Ìbà kọ síbẹ̀ nìyẹn. That will be a perilous dreams. My advice to the lot of you is to wake up from your inglorious slumbers and embrace reality. So, don't test our leniency. Don't test our humanity. Ìbà Gani, right on. Ẹgbọ́n yẹn, ara ẹ̀ náà ni tá ń ṣe orí ẹ̀. Yes o. Ara ẹ̀ náà ni. Ó ní don't test our humanity. Ẹ má take gentility wa àbí feelings wa àbí humanity wa for granted láyé. Bàbá mi Ọlátidóyè Àlàní, ẹgbà yìí. Don't test our accommodative, peace and loving attitude. Ìbà Gani, ẹgbà eléyìí. Ọlọ́run pass excellent mo fún yín, respect bàbá. Ẹ jẹ́ kó yé wọn, tell them, yarn them, make them hear well. Don't test our patience. Wọ́n ti ń test patient wa, wọ́n fẹ́ jẹ gbà ni. They don dey run our patient. Wọ́n fẹ́ jẹ gbà, a máa sin sí wọn sídìí ni. À á wé fún yín olúwèwé ẹlíkùtì èèyàn ti dára. Ibà continue, ó ní don't test our accommodative, torí àfàyè gbà yín, àgbà yín gẹ́gẹ́ bí àlejò, a fi yín lọ́kàn balẹ̀, má try wa. Peace, we gave you peace, don't try us. Don't take the peace we are giving you as maybe we are mumu. No. Don't test our loving attitude towards you. Mami studio, ẹ má gbé parí. Bí tribe wa ṣe rí nìyẹn. Don't test our patience. Ọmọ aṣàlọ̀ṣàlọ̀ kó tó jà ní wa o, ṣùgbọ́n tó bá dójú ẹ̀ tán, ó máa di woro sí woro. Na that time una go know say Yorùbá get mouth die. Àwọn ọmọ ọkọ Yorùbá pọ̀ bíbà yàtọ̀ fún àwọn ọmọ àlè. A lè máa bára wa jà, àní tó bá di ọ̀rọ̀ Yorùbá sí Yorùbá, ara tó bá wù wá ní ká fira wa dá. Mo ní mi ò gbà fàlejò kankan láti ṣe gbọ̀n ìran mi. Mi ì fi áyán ilẹ̀ Yorùbá bọ́mọ àjèjì dáṣẹ́, ṣùgbọ́n tó bá di àwọ̀ ara, a lè géra wa jẹ, àríbi tíra wa sí tàbájà àtúnṣe padà kò míì. Èmi ò bá yàn jà níjà ikú bọ̀, kì í ṣe bíi kí àlejò kó wá máa tọ́, kó máa fọwọ́ tọ́ ìran mi lójú lórí imú. Kí ló fẹ́ fà? What can fà? Ibà wọ́n continue. Our ancestral land are sacred to our existence. So no diplomatic means will be initiated or implemented. Our land is our land. Gbayì bá mi. We have a razor sharp teeth. Mo kò jẹ́ Ọlọ́run ibà ibà. Ó ga jù. Ó ní our land is our land. We have a razor sharp teeth. Don't dare put your fingers in our mouth because we will surely bite you. We also have a long and salty tongue. It will surely come in handy because we are going to use it to our advantage. We are going to jealously guide and protect Yoruba land. Ohun yẹn nìyẹn. Ohun yẹn nìyẹn. Ọmọ àlè ni ẹ tó bá jọmọ Yorùbá nídìí ìyá, nídìí bàbá, tó lè protect ìran ẹ, tó lè wà bold enough láti protect race ẹ. Kò dìgbà tó bá gbé ẹ lọ́dọ̀ bàbá kan, tó gbé ẹ lọ sọ́dọ̀ bòmíì, ìyẹn nìkan kọ́ ni Yorùbá ń pè lọ́mọ àlè.
Àìmọye ọmọ ọkọ tó máa ń hùwà ọmọ àlè tí àlejò bá ń fọwọ́ gún àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ lójú, tó ń tẹ ilẹ̀ Yorùbá, tó ń kán ọmọ Yorùbá níkòó ní ilẹ̀ bàbá wọn, tí ò ṣe pàwọ́ la kọjá àyè wa lọ sọ́dọ̀ Ìgbò, tí wọ́n wá support wọn. Olórí ọmọ àlè ní ẹ kẹ́ ọmọ àlè ní ẹ Gbàbẹ́sìkì. Ṣọmọ Yíbò lè gba nǹkan táwọn ń ṣe fún wa? That is the question. Ó ní, "We also have a long and salty tongue. It will surely come in handy because we are going to use it to our advantage. We are going to jealously guide and protect Yoruba land with everything we've got, and we are going to be brutally decisive about it. Our greatness has no bound as Yorubas. Yoruba freedom, #Yoruba, #freedom, #peace and unity." Láti ọ̀dọ̀ Ibà. Ibà ló kọ yẹn, Ibà ló kọ. Àwọn write up pọ̀ gan-an lóríṣiríṣi lọ́wọ́ mi níbí. Eléyìí, press statement: "Who owns Lagos? Assembly urged to rename Lagos Isheri State." Another one tí mo tún fẹ́ discuss pẹ̀lú yín nìyẹn o. Àwọn assembly tí ń jókòó papọ̀ nísìnyí, wọ́n ní wọ́n fẹ́ tú orúkọ, wọ́n fẹ́ yí orúkọ Lagos State padà. Wọ́n ò fẹ́ máa pè ní Lagos mọ́, wọ́n fẹ́ máa pè ní Ìṣẹ́rí State. November 29, 2023. The Lagos State House of Assembly, LSHA, has been asked to change the name of Lagos to Isheri State. Ó ti wá lẹ́tìkẹ́ báyìí, wàhálà wàhálà. A ṣe nǹkan o, Lagos ti wá di gold. Ẹ Yorùbá tó wà ní gan wọn ò mọ yìí ẹ. Benin wá, ó wá claim Lagos, Igbo ń claim ẹ, eléyìí ń claim. Okay. In a letter addressed to the Speaker of Lagos House of Assembly, Mr. Mudashiru Obasa, Àpapọ̀ Oòduà Kọ̀yà, Aokoya, a coalition of several Yoruba Itsekiri self-determination group, said the change of name was necessary to protect, defend, and uphold the heritage of Oduduwa. The group said Lagos was a name given by Portuguese some 500 years after Lagos had existed and thrived in commerce, art, philosophy, and trade. Aokoya said it was time to do away with the colonial mindset to ensure the territories reclaim its ancient value and norms. The group said the change will also put a stop to the arrogant claims by some anti-Yoruba people on the civilization of Lagos as a foremost Yoruba city. It urged the Lagos State House of Assembly to sponsor a bill to change Lagos State to either Oduduwa or Isheri State in line with the history and tradition of the true owner of the Lagos. Ohun tí wọ́n ń sọ níbí ni wípé wọ́n ti ń bá àwọn Lagos State Government sọ̀rọ̀, House of Assembly àgàgà, wípé Lagos State tá tiẹ̀ ń pariwo yìí. Stephen Babalola ní, "Please change the name of Lagos quick." Ẹ tí ní àwọn wèrè ṣé yẹn ló kàn. Ẹ ok, nǹkan tó ń sọ ń pé Lagos State tá à ń pariwo yìí gan, àwọn kónilẹ́rú ayé ìgbàanì ara àwọn Portuguese, àwọn náà sọ ní Lagos State. Ẹ jẹ́ a yí kúrò, ká má pè ní Lagos State mọ́, ẹ jẹ́ a pè ní Odùduwà State àbí Ìṣẹ̀rí State, torí ó dẹ̀ pé Lagos State tó ń pè yẹn, ó ń confuse a lot of people. Ẹ wò ó, ó ga. Anyway, mi ẹ jẹ́ kí n tún ka díẹ̀ sí i torí ó gùn gan ni, ó gùn gan ni, eléyìí gùn gan ni. Ẹ jẹ́ n ka díẹ̀ sí i. Àwọn ṣé mọ̀ pé mo máa ń sọ fún wa pé there are many organizations tó wà fún ilẹ̀ Yorùbá, fún ìtẹ̀síwájú ìran àti ilẹ̀ Yorùbá. Ìkan lára àwọn organization yẹn náà ni Yorùbá Nation wà, kì í ṣàwa nìkan. Aokoya ṣẹgbọn níbí, Aokoya wà lára àwọn tó bring idea yìí wá, àti some àti àpapọ̀ Oòduà Kọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, many many of them. So kẹ́ lè mọ̀ wípé organization pọ̀, organization fẹ́ tó 1,000 àbí jù bẹ́ẹ̀ lọ. Èyíkéyìí tó bá belong sí ló mọ̀, àbí kò yẹ bẹ́ẹ̀? So Aokoya said it was a time to do away with the colonial mindset to ensure the territory claim its ancient value. Àti kàyé. No.
Yeah, Atika. It urged the Lagos State of Assembly to sponsor a bill to change Lagos State to either Oduduwa or Isheri State in line with the history and tradition of the true owner of the land. Bóyá a lè speak volume fún wọn. Speaking on the recent visit to Lagos by the Oba of Benin, the group commended the Lagos State Governor, Mr. Babajide Sanwo-Olu, for his maturity and diplomacy in handling the rascalism of the Oba of Benin and his arrogant, uncouth, uncivilized behavior. Awokoya said there should be a limit to tolerance. Distortion of history of a people is an eye blink from violent consequence. Conquest. If the Oba of Benin had his way, he would invade Lagos with force of arms. The group said there has been a very conscious attempt to rewrite Yoruba history by some anti-history people. This is one of the reasons tí wọ́n ṣe eradicate history kúrò nínú subject. Ṣé you see how the game are going? Alẹ́ ti ta wá jí àsùnmọ́sẹ́. Yorùbá ti nà tẹ́tẹ́rẹ́, àti sùn àti ń hanrun. Ṣùgbọ́n ẹ ti jí wa. Ìgbà tá a bá ti jẹ́ káwọn àgbààgbà wa, tá a jẹ́ kán sinmi, tá a mo máa wà lára àwọn tó máa máa lẹ̀ wọ́n lóko láti ibi tó jìnnà báyìí. Tá a bá jẹ́ kán sinmi, wọ́n á do the needful. Torí tá a bá ṣe nǹkan tó yẹ ká ṣe ń sìn, tí wọ́n bá jẹ́ lọ pẹ̀lú eléyìí, wọ́n ṣe máa gba gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Ó ní mo ṣe ń ta yín jí náà nísìnyí wípé bí wọ́n ṣe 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 tí wọ́n fi gba tán fi ń claim Ìlọrin, tí àwọn Fúlàní Ìlọrin tó ń claim Ìlọrin, tá a máa sọ wípé Ìlọrin Àfọ̀njá, tán ní Ìlọrin kò ń ṣe Ìlọrin Àfọ̀njá, tó ń claim ibẹ̀ yẹn. Ṣé mo pé Olúwo ti ń gbàbọ̀dé the same thing ní Ìwó ní Ọ̀ṣun, tí ẹ̀yin ọmọ Ìwó tẹ́ bá lọ ń torí ẹ̀sìn Mùsùlùmí tí Olúwo tó ń promote fún yín ní Ìwó, tó fi ẹ̀sìn tó fi brainwash yín, tó fi bojú yín, tó gbé ilẹ̀ yín, tó lọ sọ sí ọwọ́ àwọn Fúlàní, ẹ ti di ẹrú Fúlàní nìyẹn o, tí yín bá yín. So this is the period tí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàkiri gbogbo state ilẹ̀ Yorùbá ta ní láti jí. Protect your territory ni, protect your state anywhere in Yorùbá land. The group said the claims by the Oba of Benin that Lagos was funded by a Benin prince was not only mischievous, fallacious, but also motivated by the grandeur Lagos has achieved under Yoruba leadership will continue to draw envy and even hatred and scorn for the Yoruba people. Kí ni write up yẹn pọ̀ gan ni, ẹ rí, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Torí time wa, a ní lè kà tán. Ẹ ti gbọ́ message tí wọ́n sọ ń bẹ̀ yẹn. Ẹ wá gbọ́ message náà.
Despite the fact that the Oba of Benin came to Lagos, descendant
of their own, the owner of Lagos, my great Yoruba nation.
Ogiso. Let me show you his own opinion as regards this issue.
There is a guy tí ó máa ń ṣe program, mo máa ń wo program ẹ̀ some years back, Igodomi Igodo or something, tí mi bá pè dáadáa, ẹ má bínú. Ó dẹ̀ pé bọ̀bọ́ yẹn ti wá bọ́ síta, ó ti ń bẹ ẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ dáríjì Ọba of Benin pẹ̀lú story burúkú tí ó wá sọ. Ó yẹ ẹ jẹ́ ká jọ gbọ́.
Brothers and sisters, my great Yoruba nation. Kabiyesi o, the Ooni of Ife. I beg, you people should forgive us. The reason why I came here to beg is because of the statement the Oba of Benin made in regard that he owns Lagos. We are not the owner of Lagos.
Oh.
And Oba of Benin is not the one to speak on behalf of Edo State. Oba of Benin is a pure Yoruba man, it's an extension of Ife. Everybody's aware, except those people who don't read. Oranmiyan and the Lawore of Hussein, it was two brothers who came from Ile Ife. They are prince. Nobody invited them. They were exploring. They wanted to have a domain of their own. That's how they find themselves. And there was a war. The war is called Idu Noba, Idu people and the Oba. So how we found ourselves in Lagos, it was the Oba of Benin ancestors who were shipping us to the Portuguese in a place called, present day called Eko. Eko means camp in our language. Eko Idumota. Idu mean we are the Idu people. Idumota is a place, it's a marketplace where they used to sell Idu children. So it's a shame the Oba Benin will be saying he owns that very place. A man who his ancestor was selling us into slavery, coming out prouding of That nonsense. So, my great Yoruba nation, I please, the Oba Benin is not the one to speak for on behalf of us. I am from the great Ogiso royal family. We are the owner of the land. We owns that land, not him. So those people you are seeing on social media that are making noise, fooling themselves, those one are being paid 500 euros. And if you look at them, they are stark illiterate.
Oh.
So many of them are retired ashawo. Then the some of the boys, look at them very well, they are stark illiterates. You don't. So please, we are doing everything to put our house in order. Oba Benin is not the one to speak for Edo State because he's a stranger.
Oh.
So please, my Egbon, Kabiyesi Ooni of Ife, I'm pleading on the whole world to help me beg Kabiyesi Ooni of Ife. Please, please. The other day, he also went to, the Oba Benin went to River State. He said he's the one who gave birth to Ikwere. How can a Yoruba man come from Ile-Ife to be giving birth to Ikwere? Please, you people should not mind him. I beg you. So those people that are making noise on social media, please don't mind them. I am from Edo State. I'm a pure Edo man. Thank you very much and God bless you.
Àwọn tí ọ̀rọ̀ yé wọ́n ti ń bẹ̀bẹ̀, kò má ṣèyẹn nìkan. Ah, ah. Kódà gan-an, Dòkunbọ̀ Àsàrí ọmọ Dòkunbọ̀, ó mà fún ọba Òbìní jẹ wípé báwo lọba Òbìní ṣe máa máa claim Lagos State pé kinní kan. You see, oríṣiríṣi nǹkan ni ó ṣẹlẹ̀ ní gbogbo àwọn kinní wọ̀nyí, àbí kò yé wa? Ẹ jẹ́ a gbọ́ eléyìí. Ẹ̀fẹ̀ lèmi rí eléyìí sí ṣá, ẹ̀fẹ̀.
Hello, my people. I said, make I tell you people, you people no understand the history of this Lagos. This one where Igbo people say na dem get Lagos, Benin people go say na dem discover Lagos. The truth be say, na Hausa people discover Lagos.
Oh.
From the beginning, na Hausa people na dem discover Yaba. And that is what they call it Sabo Yaba. Sabo for Hausa language, na e mean something new. That time, one of my great grandfather, na him carry cutlass. Na only grass dey for that place. He carry cutlass, clear am, come do him buka for that place. Na so he take discover am. When Oyibo people dem come see am, dem come sit there, dem come put am, say that they call am Sabo, then dem come dey call am Sabo Yaba. The time wey this thing, Idi Araba, e dey for that place. Na after Biafra war, na him the one soldier, he come settle for that place. Na only him dey. Him name na Idris, that's why dem dey call am Idi. And Araba means say make dem separate am with Hausa language. That time, another Yoruba man, he come for the other side. Na him dem come dey party, say this one say na me get the place, this one. Na him dem say, okay, to Araba. Na him say, okay, make we share am. Na Idi say make we dey, so the side where Idi dey, dem come dey call am Idi Araba. Then the other side where the Yoruba man come stay, na him dem come dey call am Mushin today. Na wetin una dey tell una no know history. Make I tell una history. Haba da Allah. Even maza maza, wetin dem call am kia kia. Maza maza na Hausa.
Wàhálà tí wàá wà, wọ́n ní tí ìyá ńlá bá gbé ní sọ́lẹ̀, kéékèèké á máa gorí ẹni. Kò sí nǹkan tí Yorùbá, ojú Yorùbá ò ní rí tán. Wàhálà yín pọ̀. Mo rò pé àsìkò ó dẹ̀ ń jọ bí eré bí eré lójú gbogbo wa o. Àsìkò ti tó ta ní láti wà very careful. Mi ò ní ká má nífẹ̀ẹ́ àlejò, but ẹ jẹ́ ká máa kán máa mọ limit wọn. Ààyè tá fi ń gba àlejò ti pọ̀jù nílẹ̀ Yorùbá, òun ló ń fa gbogbo sí finish yìí. Ṣọmọ Yorùbá lè kúrò kó lóun lọ claim ilẹ̀ Haúsá? Ṣọmọ ilẹ̀ Yorùbá lè kúrò nílẹ̀ Yorùbá kó lọ máa lóun claim ilẹ̀ Yíbò? Kò make sense now. Kò sí wàhálà. Mo tún ní míì tí mo tún ìfẹ́ ṣe fún yín. Mo ti sọ fún yín pé mo kó àwọn oríṣiríṣi nǹkan wà ní. Ẹ lè ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò yìí, ẹ má bínú, bọ̀ láti fi buttress àwọn àlàyé mi ni mò ń ṣe. Ìmíì tún ìwà ń bí náà. Ṣé wá rí eléyìí? Nítorí wípé Governor Jídé Sanwó-Olú, wọ́n ń wó àwọn buildings kan ní Lagos State. Àwọn ọmọ Yíbò wá believe wípé ńṣe ni wọ́n ń lé wọn, property wọn nìkan ni wọ́n ń bàjẹ́. Kò rí bẹ́ẹ̀. Ẹ wá bá wa béèrè lọ́wọ́ ọmọ Yíbò, ṣé wọn ò wó ilé, wọn ò demolish building property ní Anambra nílẹ̀ Yíbò lọ́hùn? Kí ló dé tó ń ṣe pariwo ìyẹn síta?
Dámilọ́lá Ògúnsanwó oní, "Don't make a mistake, that guy is a skit me." Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ẹ jẹ́ arẹ́rìn, torí mo rí pé gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ comment ọ̀rọ̀ yẹn. Tó bá mo ti mẹ̀yìn èèyàn mi, tí nǹkan bá ti ń wọ̀ yín lára bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, wá dákẹ́. Àti comment gan máa le, àti kọ tẹ like gan á nira. Ẹ jẹ́ arẹ́rìn, ilé ayé ò nira. Mi ò wá ṣe show láti kó yín lọ́kàn sókè. Èmi wá sọ fún yín ìdí tá a ṣe ní láti fọwọ́sowọ́pọ̀, ká jí gìrì, ká tètè ṣe nǹkan tá a ní í ṣe, ká protect ilẹ̀ Yorùbá. Kì í ṣe pé láti wá kó yín lọ́kàn sókè àbí láti fi show bà yín nínú jẹ́. Mò ń ṣí yín létí ni, a jọ ń ṣíra wa létí ni. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kẹ́ ẹ lè mọ̀ wípé eléyìí, mo máa lower volume yẹn, ẹ̀ ní gbọ́, torí tó bá jáde, wọ́n lè ó lè cause nǹkan míì fún channel mi, so ẹ má bínú. Àwọn property tó ń wó ń bì, Anambra ni o. Kí ló dé táwọn ọmọ Yíbò sunkún síta? Wọ́n ní wọ́n ra àwọn ọ̀pọ̀lọpọ̀ property táwọn ọmọ Yíbò rà. Wọ́n believe pé torí owó wà lọ́wọ́ wọn, anywhere náà lè kọ́lé sí, anywhere náà lè rà. Àwọn Yorùbá tó dẹ̀ ta ojú drainage, ibi tí kinní máa gbà, tí canal tó máa gbà, tí omi fi máa flow, tí kò ní sí erosion àbí flood ní Lagos State. Tẹ bá lọ sọ pé ibẹ̀ lè tẹ́yẹ, ọmọ onílẹ̀ kan, ọmọ Lagosian bá mú yín débẹ̀, tó bá ní òun lòun níbẹ̀, tó lòun fẹ́ tà fún yín, torí ẹ believe pé owó wà lọ́wọ́ yín, ẹ gbowó burúkú lẹ̀, wọ́n tà fún yín. Kò sí nǹkan tó kan government nípa ẹ̀, kò sí nǹkan tó kàn wọ́n. Ṣé kí wọ́n torí property yín nìkan kí omi, kí flood kó ya bo gbogbo Lagos State, kó kó àwọn èèyàn lọ? Ọ̀ọ̀, ẹ má dá wọn lóhùn. Ẹ jẹ́ ẹ̀yin náà ẹ ti rí gbogbo fídíò yẹn, ẹ jẹ́ kí n play ẹ̀. Ẹ ní gbọ́ nǹkan tó ń sọ o, ṣùgbọ́n mo believe pé ṣe bẹ́ẹ̀ rí bí wọ́n ṣe ń wo Anambra nìyẹn o, kì í ṣe Lagos State o. Anambra lẹ rí tán ti ń destroy property, tí governor wọn ti ń destroy property yẹn o. Anambra ni o. Property tẹ́ ń wò tán destroy yìí, Anambra ni o. Kí ló dé tọmọ Yíbò ò pariwo síta pọ́n destroy property wọn nílẹ̀ Yíbò, tó ṣe wá jẹ́ ti Lagos State yẹn ni wọ́n wá fi sẹ́nu, ah, Operation Flush Yíbò from Lagos? Anambra lẹ̀ ń wò yẹn o. Anambra, yes. Àbí kí n tiẹ̀ fún volume gan ni pàápàá? Ẹ jẹ́ à fún volume, ń bọ̀.
Illegal structures being brought down by the Anambra State Physical Planning Board in Onitsha. The chairman of the State Physical Planning Board, Mr. Chike Madueke, says those who decide to test the resolve of the Anambra State government by challenging the quest to maintain sanity in the state will not be spared.
Ṣé ti rí? Anambra nìyẹn o. Anambra nìyẹn o. Ọmọ Yíbò, ẹ ò lè stop iṣẹ́ Jídé Sanwó-Olú as executive governor of Lagos State. Tí nǹkan burúkú bá já lu Lagos State, òun ló máa wà responsible, òun la máa lẹ̀ lóko. So tó bá wá ń ṣiṣẹ́ láti protect ẹ̀mí àwọn èèyàn, ẹ̀mí èèyàn ó ju property lọ. Ǹjẹ́ èèyàn rántí iye building tó ti collapse ní Lagos State, iye ẹ̀mí tó ti sọnù bẹ́ẹ̀? Ṣé ìyẹn lẹ fẹ́ ká máa ṣe ni, kí ẹ̀mí àwọn èèyàn tó ń wá ọ̀nà jíjẹ, àwọn ẹni ẹlẹ́ni tó ń lọ ṣiṣẹ́ labourer, àti jẹ àti mu ni wọ́n bá lọ bẹ̀, ikú ni wọ́n rí he? Àníwá àtẹ̀mí mọ̀ pé Nigeria is a useless country, kò sí compensation fún wọn. Ṣé ká máa fẹ̀mí àwọn èèyàn táfàlà ní torí property yín? No. If tó bá ń ṣerú nǹkan báyìí ní Anambra, tẹ̀yìn ọmọ Yíbò ò pariwo wípé governor yín bẹ̀ ó ń ba property yín jẹ́ àbí wọ́n ń demolish everything, then kí ló dé tẹ́ wá ń pariwo ti Jídé Sanwó-Olú nígbà tó ń ṣiṣẹ́ ọwọ́ ẹ̀? Yes, mo kàn ń try láti ṣe àlàyé kíní because àwọn ọmọ Yíbò míì mọrú ìṣẹ̀dá tán jẹ́ láyé. Every little thing tó bá ṣẹlẹ̀, wọ́n máa fẹ́ yí kán lè máa sọ wípé wọ́n hate wọn, wọ́n hate wọn, whereas ẹ̀yin gangan lẹ́ ń kọ̀ sí hatred fúnra yín. Tẹ́ ẹ bá lọ bá àwọn èèyàn kan gbé nílẹ̀ wọn, tẹ́ ẹ bá rò wípé wọn ò fàyè gbà yín tó, Ṣé dandan ni ṣá à ń bá ní tán káfani nítan ya ni? Wọn ò fọlọ́bí yín mọ́ bẹ́ẹ̀ náà. Bọ́n bá tẹ̀ wá fọlọ́bí yín mọ́lẹ̀ Yorùbá, ẹ wú olóbi yín àti gbogbo ẹrù yín, ó yá lele ilé yá, ẹ lọ build ilẹ̀ Yíbò náà. Ẹ wá fi ilẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ẹ ti sọ wípé ẹ fẹ́ relocate Ládìpọ̀ àti kíní market yẹn ń kó lọ, kò sí wàhálà. Ẹ̀yin ẹ wá relocate gbogbo Alábà market àti Ládìpọ̀, ẹlẹ́fẹ́ kó lọ sílẹ̀ Yíbò, ẹ ẹrú gbogbo ẹ lọ. Ẹ wá wò ó bóyá ọmọ Yorùbá ta spare part àbọ̀ ní ta spare part. Ẹ máa dúró dọmọ Yíbò tó ọmọ Yorùbá tá kúrò nílẹ̀ Yorùbá tó wá sí ọ̀dọ̀ yín lọ́hùn lọ́hùn yẹn, ká ní spare part ló ń wá rà bẹ́ẹ̀. Ẹ try ẹ̀. Spirit tí ó wà nínú ilẹ̀ Yorùbá, ajé ni. Ibi tí bàbá Ọọ̀ni ti sọ wípé àwọn ọmọ Yíbò ló ní ajé, ibẹ̀ lèmi ò mọ̀. Tó o bá mọ̀ nǹkan tó ń ṣe, tí ò bá jẹ́ pé àwọn bad leader ta ní, tó bá jẹ́ pé àwọn gbogbo leader wa, wọ́n jẹ́ olórí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n jẹ́ olóríire tó ń ro ta wa, tó ń ro tilẹ̀ wa ni, tí ò ń ṣe pé tara wọn nìkan náà ń rò. Mi ò mọ reason why tí àwọn governors tó ń jẹ, tó ń kúrò àti tó ṣẹ̀ṣẹ̀ ń jọbẹ̀, tí wọn ò lè pawọ́pọ̀ kí wọ́n máa build gbogbo state, tó ṣe jẹ́ pé every other state ó dry. Lagos State ló ṣe yọ̀mùyọ̀mùyọ̀mù, Ìbàdàn wọ́n tiẹ̀ ṣe ń try, Ọ̀yọ́ State, àìmọye area tó yẹ kán develop náà lọ́yọ̀ọ́. Èkìtì báyìí, tẹ́ bá débẹ̀, very dry land ni. Ṣé bẹ́ẹ̀ ló wá burú tó fún wọn ni? Kò sí governor kankan tẹ́ ẹ máa rí ní Èkìtì State tó máa ronú débẹ̀ pé tí ẹ jẹ́ kí n kọ́, bó tiẹ̀ jẹ́ pé factory lásán tán ti ń ṣe nǹkan kan, kẹ́ẹ̀kan tí ẹ kọ́ síbẹ̀, kẹ́ káwọn èèyàn síbẹ̀. Èkìtì kàwé dànù, wọ́n kàwé dákú, kò sí factory, kò sí nǹkan kan, very dry. The same thing Ondo State. Ondo State náà, tẹ́ bá ti rí hòtẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì lọ rabidun, àti ọpẹ́lọpẹ́ àwọn bank industry àti hotel, òun ló gbé Ondo State. Tẹ́ bá ti minus yẹn, kò sí factory, àfàwọn kéékèèké kan tó ṣẹ̀ṣẹ̀ ń build àwọn factory lóríṣiríṣi ń sìn wọn. Àwọn yẹn ò dẹ̀ promote ẹ̀ débi táwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá táwa náà máa come across ẹ̀ lórí social media, tá máa bá wọn gbé fáyé, torí àwa la máa ní láti promote ilẹ̀ Yorùbá, ìran Yorùbá. Kò ń ṣe àlejò ló máa wá ṣe fún wa. Ìwọ ń promote. Ẹ wọ ọmọ Yorùbá bẹ́ẹ̀ ṣe ń ṣe ilé ayé ara yín. Nǹkan western world, nǹkan ẹ̀yà mìíràn, tribe míì, fídíò wọn, ilẹ̀ wọn, Yorùbá lọ gbé fídíò wọn, wọ́n á máa bá wọn share káàkiri, wọ́n á máa promote ẹ̀. Irú fídíò tá à ń ṣe ìbáyìí tó yẹ kán bá wa promote, àti pé bóyá la máa rí, tá a bá rí 50 share, ajá wọ́n bá wa share, wọn ò ní share. Bá a bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, ẹ bá wa share. Ìbínú pé mi ò like dára, àbí wèrè kan tó ti jálùgbó, tí ò mọ nǹkan tó ń wí lẹ́nu, tó kàn bọ́ síta, tó kàn wí rándanrandan, torí ó ti ní target iye owó tán náà wọ́n fẹ́ make lórí YouTube kó tó di end of December, tó jẹ́ pé gbogbo ọ̀nà náà fi ń wá target owó kiri, tó kàn bọ́ síbẹ̀, tó ń vomit, tí ò mọ nǹkan tó ń wí, tó ń ṣe rándanrandan bẹ́ẹ̀. Ìyẹn báyìí nínú wa máa gbọ́, wọ́n ti lọ sọ pé wọ́n ti lọ ṣe kinní kan, á kàn déédéé bẹ̀rẹ̀ hatred. Wọn ò dára wọn, ọ̀pọ̀lọpọ̀ ò dára wọn ní, wọn ò lọ́pọlọ, wọn ò láròjinlẹ̀. Nǹkan tá à ń sọ òye wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti dàbí zombie. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá dẹ̀ ní ìwà burúkú, èrò ọkàn burúkú ti sodo sókàn àyà wọn. Nǹkan burúkú làwọn wálé ayé wá promote. Tá bá dẹ̀ sọ pé ká promote ilẹ̀ Yorùbá, lójú tí wọn kò kàn wọ́n, kò kàn wọ́n o. Ṣùgbọ́n irú wọn náà máa ń complain nípa nǹkan tó bá wà negative nípa Yorùbá. Irú wọn náà máa ń complain jù. Àwọn tó bá dẹ̀ ń gbìyànjú láti tún ṣe àwọn negativity táwọn ń pariwo pé, ah, Yorùbá, wàhálà wọn ti pọ̀ jù, ẹ̀yà burúkú ni, yẹ kíní kan ni mi, ah, tí bá túlẹ̀ ayé wá, mi ì tún níyà ní Yorùbá. Gbẹ́nu òṣì lọ, kó gbẹ́nu burúkú sọ̀hún, kó síbi tí ṣe ò sí. Ṣé Ghana ń bẹ̀ yẹn ló rò wípé wọ́n sàn ju Yorùbá lọ? Ṣó o ti bá ọ̀pọ̀lọpọ̀ yín ò mix mọ́, kẹ mingle mọ́ àwọn ẹ̀yà mìíràn, kẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin wọn, wàá respect ẹ̀yà ẹ, wàá mọ̀ wípé kò ń ṣe ẹ̀yà wa nìkan ló wicked àbí tó burú jù láyé. Ṣé o ti rí àwọn ọmọ Ghana? Wọ́n á ṣàgùn síra wọn, àjàkúdórógbó ni láàrin àwọn ọmọ Benin gan pàápàá. Ṣé wọ́n sọ fún ẹ pé unity wà láàrin wọn? Wọn ń gbógun tira wọn? Ò ní fẹ́ mọ̀. Ibi tó bá rìn dé ló mọ̀ mọ́. Àwọn ọmọ Yíbò ńkọ́? A máa ń sọ wípé àwọn ọmọ Yíbò unite, wọ́n unite, na lie. Jẹ́ ń sọ fún ibi tọ́mọ Yíbò ti ń unite. Outside wọ́n á unite. Àbí kẹ̀ tọmọ Yíbò bá pé méjì níbì kan, tó jẹ́ pé àwọn ẹ̀yà mìíràn ló pọ̀ jù ń bẹ̀, ìwọ̀nba ọmọ Yíbò tó bá wà ńbẹ̀, tó bá ti rí wípé wọ́n àwọn ẹ̀yà mìíràn wà ńbẹ̀, ìgbà yẹn ọmọ Yíbò unity máa wá by force láàrin wọn. Ìyẹn ni Yorùbá ò ní. Tẹ́ ṣe máa ń rò wípé àwọn ọmọ Yíbò wà more unite than us, they are more united than us. No.
Èyí tí àwọn ọmọ Yíbò tán bá rí pé ẹ̀yà mìíràn wà ń bẹ̀, tán máa unite, tán máa gbógun ti ẹ̀yà mìíràn yẹn. Yorùbá á prefer kó lọ máa support ẹ̀yà mìíràn against ẹ̀yà ọmọ ẹ̀yà tiẹ̀ tó wà ń bẹ̀. Ìyàtọ̀ tó wà láàrin wa nìyẹn. Ẹ jẹ́ ká promote. Ok, ọ̀pọ̀lọpọ̀ ò lè ṣe àwọn nǹkan báyìí. Àwọn tó wá ń ṣe é, kí ló dé tó ń bínú orí? Kí ló dé tó ń bínú orí tó fífi ládé dì í? Ilẹ̀ Yorùbá la ní ká tún ṣe. Èwo ni ò like dára? Ṣé mi ní ilẹ̀ Yorùbá ni? Ṣé mi nìkan lọmọ Yorùbá ni? You should be ashamed of yourself. O ti believe pé tó bá ti share, tó comment, tó wo fídíò ẹ̀, mo fi ń support ẹ ni. You are not supporting me. You are doing it for Yorùbá land. You are doing it for yourself, for your generation. Hmm? Yes, Eunice Ladipo, àìmọye àwọn èèyàn tó lọ, àìmọye fídíò ló wà lọ́wọ́ mi bì tí wọ́n fi drone tán fi wò ó, tán rí wípé ibi tí odò máa gbà tó canal tó yẹ kí free flow, kíní kí flood kó máa flow freely bẹ́ẹ̀, wọ́n ti tà á fún wọn. Wọ́n kọ́lé, ẹlòmíì á kọ́lé 50 million, ẹlòmíì á kọ́lé 100 million, 300 million lórí canal land, lórí canal kíní. Wọ́n wá dáwó tán, oníṣe ni wọ́n ń ba tiyín jẹ́, oníṣe náà ń lé ní lọ. Whereas wọ́n ṣe the same thing nílẹ̀ Yíbò. Kí ló dé tọmọ Yíbò wá pariwo governor wọn síta? Wọ́n wó property wọn tí wọ́n kọ́ sí wrong place nílẹ̀ Yíbò, tó ṣe jẹ́ tilẹ̀ Yorùbá lẹ́ẹ̀rí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú wọn nílẹ̀ Yíbò tó burú ju tilẹ̀ Yorùbá, you will never see ọmọ Yíbò kó pariwo ẹ̀ síta láyé. Gbogbo ìwà tí àwọn government wọn, àwọn governor wọn tó fi hàn wọ́n léèmọ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yíbò, you will never see ọmọ Yíbò kó bọ́ síta kó pariwo ẹ̀. Ṣùgbọ́n tí ilẹ̀ Yorùbá yẹn kínkínní báyìí, wọ́n á fẹ́ lójú, wọ́n á wá ṣe níṣe wípé ẹ gbà wá o, they hate us, they don't like us, they want to send us away, they want to ẹ tí ẹ kúrò, ẹ lọ, ẹ fi wálẹ̀, wàhálà yín ti pọ̀ jù. Na by force. Ẹ jẹ́ n tún wá míì fún yín kẹ́ wá máa pè wọlé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ pè wọlé. Tẹlifóònù nọ́mbà mi +49 152 174 50243. Ẹ jẹ́ wọn bóyá mo tún ní fídíò míì síbi ó ṣe pé ó sì kọ ẹyọ kan tí mo eléyìí tí mo wá fẹ́ fi hàn yín, ọmọ Yíbò fúnra lára ẹ̀ ló sọ ọ́. Mi ì wá gbọ́ èdè yẹn o, ṣùgbọ́n mo mọ̀ pé ohun tó ń sọ ń bẹ̀ yẹn ni wípé kí ọmọ Yíbò náà kán learn bí wọ́n ṣe ń build Lagos, tán modernize Lagos State, káwọn náà lọ ṣe tiwọn sílùú wọn. Ẹ jẹ́ a jọ gbọ́.
Saw this video and I feel is beautiful to share.
Look at their buses. Lagos State metro bus.
Thumbs up to Lagos State
Power supply on this rail because this rail, the rail itself is connected to transformer, and it doesn't have any pilot or driver or whatever. It's electric.
Blue Rail tí governor
That's what I'm saying in Dubai that makes me to travel to Dubai.
Kí ni Blue Rail tí Governor Jídé Sanwó-Olú tó ń ṣe launch ní Lagos State àti gbogbo àwọn station káàkiri káàkiri, òun ni máa yẹn, ọmọ Yíbò ni. Ẹ máa gbọ́.
To just cool up my head. Is what I'm saying in Lagos. And you see why people, they are taking picture. They are taking picture on this train. This is bus stop. They run a bus stop or Osu Oyibo. And do you know the funny thing? The funny thing is that when you get to any bus stop, this thing, they configure this train to Yoruba voice. I silence everything.
Wọ́n ní Yorùbá ló ń sọ̀rọ̀ ní kíní machine tí wọ́n record tó ń sọ̀rọ̀ ńbẹ̀ pé èdè Yorùbá ló ń sọ. That is to promote our land. Ó ní mo ṣe máa ń sọ fún yín wípé hey, gbogbo wa tá a jọ ń ṣe ọ̀rọ̀ Yorùbá yìí kò míì pé dandan o ní láti darapọ̀ mọ́ Yorùbá Nation, ṣùgbọ́n ó wù mí kó darapọ̀ mọ́ Yorùbá Nation torí kò ń ṣọ̀tá ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe Yorùbá Nation nìkan ni organisation tó wà fún ilẹ̀ Yorùbá. Tó o bá darapọ̀ mọ́ Yorùbá Nation, go and look for any other one tó tún wà pa tó lè lọ darapọ̀ mọ́. Gbogbo bá ṣe ń pariwo pé ká jí nǹkan Yorùbá dìde, ká ṣe gbá, ká ṣàwo, ẹ rò wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò gbọ́ ni? Ṣé bẹ́yìn náà ti rí báwọn kan òun lẹ ti rí tán ti ń gbègbèsè lé lórí yìí náà, òun náà ti ń ṣe yìí. Kí ló dé tí wọ́n wá ń sá sẹ́yìn, tó ń gbógun ti àwọn tó bá ṣe, tó ń jẹ́ pé ọ̀tá ọ̀tá nìwọ wálé ayé wá ṣe? Ah, I can't stand that God. Mi lè dúró kí n gbọ́rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ìgbà kan àwọn kan wọ́n ní kó dúdì ní fòun sọ pé ò fẹ́ stand láti gbọ́rọ̀ mi. Ṣé mi mọ̀ ìyá ẹ̀ rí? Ṣé mo ní mo fẹ́ kó bá mi sọ̀rọ̀ ni? No.
Nǹkan tó kàn wá, tó jọ pa wá pọ̀ ni mo ní kó jẹ́ ká tún ṣe. Gbàgbé hatred tó wà lọ́dọ̀ èèyàn mi ìrírí èèyàn mélòó mo fẹ́ hate láyé mi ni wọ́n á gbéra mi sínú ìgbèkùn ayérayé torí pé ìwọ kan kí ló jámọ́ tí máa wá sọra mi sínú òkùnkùn ìgbèkùn hatred. No, mi ṣe ìwọ lòún hate máa hate.
Because of I want to make my own voice note. They configured everything on that train to Yoruba language and English language.
Ṣé ń gbọ́?
Mana ọ bụrụ na nke ndị Igbo asụbagodo oyibo, ịsụọ Igbo acorrect maghị na ịma ha asụ Igbo na ebe illiterate. Look at metro station now. Eh? Ọ na anyị enweghị ike ịrụ metro station from Upper Iweka to Amansi Ọka? Do you know how much this thing will generate to the government pocket? A gwara m ndị Igbo na erigo ndị Igbo eri nara ha change, mana ha jụrụ ajụ. Look at it. Ife anyị pastara bụ igbusi nwanne anyị, ewere egbe agbara onye anyị nke agbara nke agbara nke agbara nke.
Dayo Elisha, God bless you.
We are looking and fighting for Biafra. And you think that no, by killing ourselves, ka eji enweta Biafra? We must have to unite ourselves first. Where unity. Tell our government the truth, and the truth, nothing but the truth.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́rọ̀ gidi lẹ́nu ọmọ Yíbò tó ní òye, tí yóò mọ nǹkan tó ń ṣe? Ah, okay. Ẹ̀yin tèmi lórí TikTok, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ darapọ̀ mọ́ mi lórí kínní, lórí Facebook àbí orí YouTube àbí Twitter. Àwọn èèyàn tó ń pè wọlé lẹ́ẹ̀kan yẹn ló jẹ́ kó affect ẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, tẹ́ fẹ́ dá sétò, ayé ti wà nísìn, ó ti free. Ẹ pè wọlé, ká gbé yín síbẹ̀, ká gbé yín síta, kẹ́ sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Kébé yín gbọ́ ọmọ Yíbò tó ọ̀rọ̀ yé, tí ò mú ọ̀tá mọ́, tí ò mú hatred mu, ẹ̀rí pé ó ń sòótọ́ ọ̀rọ̀. Ó ní tẹ́ bá lẹ fẹ́ gba Biafra, kò ṣe by killing ourselves. Àwọn ọmọ Yíbò tí ọ̀rọ̀ yé tó máa ń fi wá búra wọn wípé àwọn ọmọ Yorùbá wọ́n unite. Ìwọ ọmọ Yorùbá tó wá mọ̀ yìí ara ẹ̀, tó jáde, tó jẹ́ pé àhesọ lásán, nǹkan tó kàn ń gbọ́ lásán tí wọn nǹkan kùn sí ẹ létí, tí èèyàn kan tọ́rọ̀ òye á bẹ̀rẹ̀ sí ní ba ìran ẹ̀ jẹ́. Ah, Yorùbá this, Yorùbá that, Yorùbá kìnìún kan kìnìún kan. Ìwọ náà tán sọ létí ẹ, èyí tó yẹ kó pamọ́ wọn lẹ́nu pé no, no, kò sẹ́yà tí ò ní ti kùdìẹ̀kudiẹ tiẹ̀. Ṣóyìnbó náà wá dáa tán ni? Ṣóyìnbó ò ní tiwọn ni? Ìwọ àtèmi lè bí ẹ witness nǹkan tójú wa jọ ń rí nílùú òyìnbó ń bì, àgàgà ní Germany. O ò tí ì wọnú bọ́ọ̀sì wọn, transport, public bus ń bí, kò fẹ́ jókòó ti òyìnbó, kó òyìnbó dìde lẹ́gbẹ̀ẹ́ torí pé ó jẹ́ dúdú, ó dẹ̀ máa gbé ajá sórí ẹsẹ̀. Kí nìyẹn ń sọ fún ẹ? Hello, ẹ kálẹ́ o.
Hello, Ìdára.
Ẹ kálẹ́ mà.
Ẹ ṣeun, pẹ̀lẹ́ kálẹ̀.
Yes.
Ẹ kúṣẹ́ Olúwa, ẹ kúṣẹ́ Tí Ọlọ́run gbé fún yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere.
Olúwa kúṣẹ́. Yes ma.
Tí ẹ ò jẹ́ kọ́rọ̀ Yorùbá kó sú yín, regardless gbogbo victimization táwọn ọmọ táwọn ẹ̀jẹ̀ yín victimize yín, ẹ̀jẹ̀ tó sú yín. Having said that o, ṣé ẹ rí àwọn ọmọ Ìgbò èyí dára, ẹ fi wọ́n lẹ̀. Wọ́n ní ìgbẹ̀yìn ló tó máa ń yí ọmọ alákàrà dídín. Tó bá ṣe bí òwe, àwa Yorùbá la lòwe. Kò sígbà tí Nàìjíríà ò ní pín. Wọ́n fẹ́ o, wọ́n kọ̀ o, Yorùbá máa pín, àmì Nàìjíríà ó máa pín. Tẹ̀yìn tí ò bá tẹ̀ wá pín ráúráú bẹ́ẹ̀ yẹn o, tó sì fẹ́ make kinní Nàìjíríà yẹn, kò sí bóyá regional kinní yẹn ó sì máa ṣẹlẹ̀. Ìyá àṣẹ ti gbọ́ nǹkan tí UK ṣe ti gbọ́ law burúkú tí UK gbé kalẹ̀ láti lé gbogbo àwọn, ẹ ti gbọ́?
Mo kúkú gbọ́. Ẹ bẹ́ẹ̀ ni.
Láti lé àwọn èèyàn dànù. Ṣé mo pé láìpẹ́ láì jìnnà yìí, gbogbo àwọn ará London yẹn, Nàìjíríà lẹ́lẹ́lẹ́ lẹ́lẹ́lẹ́ báyìí.
Ó ti lẹ́tì.
Ghana must go, kọ́ tètè lọ máa ra báàgì wọn jọ. Ẹni kálukú ló protect country ẹ̀ ń sẹ́rí sọ́nà wa ṣe mistake ni. Ó dá dúdú sí region ẹ̀, ó dá funfun sí region ẹ̀. Àwọn UK olórí burúkú ni wọ́n ṣe ìgbà tí wọ́n gbẹ́sẹ̀ wọn, wọ́n Europe in general, Western world in general, wọ́n gbé ẹsẹ̀ wọn lé ọrùn Africa kó má bàa develop. Africa wà lọ sọ́dọ̀ wọn ní wọ́n fẹ́ lé Africa dànù.
Wọ́n lé gbogbo
Ṣé ẹ rí ní Nàìjíríà, ẹ jẹ́ káwọn ọmọ Ìgbò, àwọn sábà kọ́ máa rọ́ sílẹ̀ Yorùbá. Ṣé ẹ rí onílé máa lọ lé ẹ̀. Ìyàwó Tinubu lọ́jọ́ tó sọ fún ní àwọn oní Yorùbá ló máa jogún Ìgbò, kò sígbà tí Yorùbá ò ní jogún Ìgbò. Because at the end of the day, ní kálukú máa lọ sórí ilẹ̀.
Ẹni kálukú máa lọ sílé bàbá ẹ̀. Ọ̀nà nígbà táwọn UK sì bá ti tó bá ti tó ti tó ṣe ní ọ̀dọ̀ sọ pé tó ti wọ́n mọ̀ ṣe máa lé gbogbo Áfíríkà dànù, náà máa lé gbogbo àwọn foreigners dànù. Ṣé ìgbà yẹn ni Nàìjíríà ò ní sọ pé òkè tí ìgbà yẹn ní Áfíríkà tó fẹ́ ẹni kálukú máa lọ sílé ẹ̀, ó máa débẹ̀. So ẹ ṣáà continue nǹkan tẹ́ ẹ ṣe, ẹ̀ continue kẹ́ máa create awareness fún àwọn ọmọ Yorùbá, torí Yorùbá ẹgbàrán mi tẹ lórí ajínigbó dọkọ ẹni ni wọ́n, in the sense that wọ́n á gbẹ́rù tí wọ́n á gbé dání, wọ́n á gbé ẹrù ẹlẹ́rù, wọ́n á gbé tí wọ́n máa fọwọ́ pa tiwọn nílẹ̀ lẹ̀. Tálejò bá ti dé, wọ́n ti rí áńgẹ́lì, wọ́n á gbé, wọ́n á pa nǹkan tí wọ́n ti, wọ́n á gbé gbogbo ilé, wọ́n á gòtà fàlejò wọn ò mọ̀ kan. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jọ yìí dára, the last thing tí mo fẹ́ sọ ni pé ẹ dákun, ẹ má bínú, èmi náà ni mo find ilẹ̀ Ìgbò o nígbà tí mo kọ́kọ́ wáyé lọ́jọ́ ọ̀hún ní some 1,000, 2,000 years ago. Èmi ni mo find Anambra. Ìgbà tí mo débẹ̀ lọ́dún ọ̀hún, mo rí ah, Anna ó búra. Mo bá ní Anna rẹ̀ ó búra yìí o. Ah, èmi mo find ilẹ̀ Ìgbò dàbọ̀.
Anambra, Anna no búra. Ẹ jẹ́ káwa náà fìtàn balẹ̀. Hello, hello sir, ẹ káalẹ́. Yes sir.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ẹ káalẹ́ o. Mo fẹ́ forí kan wọlé ni. Orí yẹn bẹ́ẹ̀ ṣe kọ́ lẹ́ẹ̀kan yẹn, ó dẹ̀ dá mi lọ́rùn bẹ́ẹ̀ ṣe pé èdè ọba Èkìtì yẹn. A máa mírógùsà lọ wáyáyá.
Ẹ uncle mi nìyẹn, ìṣífẹ́lẹ́mùrè ọ̀run ẹrẹ́ o.
Mírógùsà lọ wáyáyá, a máa mírógùsà lọ.
Ọ̀yáyá ẹ o. Ìrùkẹ̀rẹ̀ ìyá wa máa ṣe báyìí.
A máa ṣe kẹ̀kẹ́, a máa gbẹ́sẹ̀ wá ní kọ̀ọ̀kan, a máa gbé kọ̀ọ̀kan, a máa wù wá.
Ọlọ́run dá wa pé.
Yorùbá kó jẹ́ ẹ̀ tí n bá wà bí mo ṣe wà ìgbàgbọ́ tí bá ń drive lọ, máa gbélé mù rẹ̀ sí ṣáá ní torí mi ò ń ṣapá kan, apá kan Yíbò, apá kan Fúlàní, apá kan tó.
Ẹ ń ṣapá kan ẹ̀fọn, apá kan ẹ̀fọn.
Fún Yorùbá ni mi, fún Èkìtì.
Ọmọ ọkọ original ọ̀rìjò.
Ìlú Péjú. Bàbá nation lẹ́gbẹ̀ẹ́ Ayédè, ìlú Péjú nìyá, kò ń ṣe mix up tó máa ń dárò ilé gan. Kò jẹ́ pé wọ́n bí mi sékìtì, Èkó ni wọ́n bí wa sí, ṣùgbọ́n tí daddy bá ti gbélé mùrè sí báyìí, inú mi máa ń dùn ní pé Èkìtì mo ti wà nílẹ̀ Yorùbá. Èèyàn kan wá máa sọ wípé tí ó bá ṣe kórìí wọn gbálẹ̀, á wá mú wípé ẹ give them a portion of your land. They are this, they are that, they are this. Ọmọ Yorùbá ń sọ bẹ́ẹ̀. Ìjọ wo lẹ́yìn gbọ́ tí Fúlàní sọ wípé give them, àbí Haúsá kan sọ give Yorùbá a portion of land ní north?
Ó sú mi.
Ìjọ wo lẹ́yìn gbọ́ tí Yíbò sọ pé give Yorùbá a portion of land nílẹ̀ Yíbò? Ìjọ wo ni wọ́n gbérú ẹ̀ jáde? Ṣùgbọ́n àwa Yorùbá la máa ní ẹ fún wọn ní portion of. Mo tiẹ̀ ń retí Adésínà ńkọ́. Mo ń respect pé kó ti jáde, kó ti máa sọ̀rọ̀ lórí TV, àbí kó máa rìn títí ilẹ̀ Yorùbá.
Níbo? Àtìgbà tó ti kúrò, àtìgbà tó ti kúrò àti Lai Muhammed.
Bẹ́ẹ̀ni, àwọn méjèèjì, mo expect kó máa rìn nílẹ̀ Yorùbá. Ṣe rí ibi tó ti yàgbẹ́, wọ́n ti yàgbẹ́, wọ́n ti yàgbẹ́ sílẹ̀ Yorùbá, wọn ò lè tẹ̀bẹ̀ mọ́. Bó dẹ̀ ṣe máa rí fún wọn, generation wọn nìyẹn, ó ti parí tán bá mọ̀, generation wọn ti parun, torí pé ikú táwọn ọmọ Yorùbá ń kú lójoojúmọ́, ìyà tó ń jẹ àwọn ọmọ Yorùbá lójoojúmọ́, gbogbo ìṣẹ́ tó mú àwọn ọmọ Yorùbá lójoojúmọ́ nípa ọ̀rọ̀ yìí pé èmi ò mọ̀ bóyá èèyàn máa ń fọmọ ìyá èèyàn míì ṣọmọ ìyá ẹ̀, torí pé kí Fúlàní ṣáà lè jẹ́ kankan ṣáá, èdè máa èdè ń ta ìran yín fún Fúlàní. Kí ló mo sì máa ń béèrè kankan, mo ń try pé kó lóun tiẹ̀ mú mi kí n tiẹ̀ wọ àárín àwọn people, kí n wo nǹkan tó máa ń discuss pé wá Yorùbá, ṣé ò ní sọ fáwọn èèyàn kan fún wa ńlẹ̀ ni, àbí kí ló ń ṣe yín gan? Ẹ má worry.
Ojú àwọn náà ti ojú wọn ti ń já.
Bóyá bó ṣe máa ń discuss wa nìyẹn, ó máa ń yà mí lẹ́nu pé o lè stand up to them, kò ní why mo máa fún yín nílẹ̀ mi, why?
Ojú wọn ti Ojú wọn ti ń já báyìí, ojú wọn ti ń já nísìnyí, ara wọn ti ń balẹ̀.
Ó máa ń yà mí lẹ́nu pé ẹ lè sọ̀rọ̀ ni, ẹ wá ń sọ pé kọ́ fún wọn lẹ̀ Yorùbá. Ah, Mr. Ogunlẹ̀wẹ̀, ẹ sà, orí yín ò pé sà o. Ẹ má bínú láti sọ, orí yín ò pé sà, orí yín ò pé rárá. Ẹni kọ́ ọmọ Yorùbá fún káfílẹ̀ wálẹ̀, wọ́n ń pa wá, ẹ̀rí yẹn sọ lórí TV program, wọ́n ń rape àwọn òbí wa, wọ́n ń gbé wa, wọ́n ń lọ sínú gbé wa, kidnap wa, má jẹ́ káwọn èèyàn wá lè lọ sóko. Ẹ̀ karamọ́ yẹn, ẹ̀ karamọ́ pé ká fún wọn ní, ṣé ká bá fún wọn nílẹ̀ wa?
Ṣé ìyẹn ni solution? Ṣé ìyẹn ni solution? Tá a bá fún wọn ní a portion of land, ṣé kò mí nǹkan máa gba gbogbo the whole portion of land lọ́wọ́ wa?
Àbí o.
Ṣé wọn nígbà gbogbo ẹ̀ lọ́wọ́ wa ni? Ibi ìṣáná àti ń kíyèsí oògùn. Tá a bá fún wọn ní a plot of land ń sìn, ṣé wọn ò ní fẹ́ gba 30 something acres lọ́wọ́ wa nígbà tó bá máa yá?
Ṣebí ilẹ̀ náà rà báyìí tán láwọn tán claim Lagos mọ́ wa lọ́wọ́ lórí pọ́nra lẹ̀ lásán.
Fọ́ gbogbo ẹ̀ lójú. Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi sọ fún wọn kó gbélé wọn kúrò, ilẹ̀ tẹ́ ra, ẹ gbé kúrò lórí ilẹ̀ wa.
Ẹ gbé kúrò. Lagos State kò ń ṣe Yorùbá name, Portuguese ló fún wa ní Lagos. Lake, ibi tó mi wà ló ń pè ní Lagos ní Portuguese.
Ah, nísìnyí
I spent 17 years in Portugal. Mo mọ gbogbo language yẹn.
Nísìnyí wọ́n ti ń ṣe meeting tí ń lọ lọ́wọ́lọ́wọ́ ńsìn. Wọ́n ní wọ́n fẹ́ yí orúkọ, wọ́n fẹ́ pè ní Lagos State mọ́, wọ́n fẹ́ pè lórúkọ ilẹ̀ Yorùbá.
A níbi kan tẹ́ bá gọ́gùn ẹ̀ sí, a níbi tá à ń pè ní Lagos ní Portugal. Omi ló wà ń bẹ̀, Lagos. Bẹ́ẹ̀ ni èdè Portuguese ni. Èmi làwọn ibi tó ti rí Èkó, èmi wọn kan tó ń jẹ́ Èkó. Èkó, Èkó, èmi wọn kan tó ń jẹ́ bẹ́ẹ̀ lédè Yorùbá.
Ìgbà tó bá ti sọ Lagos State lórúkọ ilẹ̀ Yorùbá, oníkálukú á sinmi.
Oníkálukú á sinmi. Kọ́ fún wa láwórì, tàbí kọ́ fún wa ní Yànà Pájà, tàbí kọ́ fún wa ní
Sùúrùlérè.
Mushin Olóòṣà, àbí kọ́ fún wa ní Ọjọ́ta. Àmọ̀ pé orúkọ Yorùbá làwọn yẹn. Sùúrùlérè, ẹ fún ní Sùúrùlérè State or Ìtẹ̀síwájú State. Ẹ wá ń ṣòṣìrì ẹran aṣẹ́wó ń bẹ̀. Kọ́ fún wọn portion of land. Gbogbo àwọn ẹ mọ̀ kọ́ tẹ́mi tẹ̀ sọ, gbogbo àwọn emir òṣì tó wá hang ara wọn sẹ́kọ̀ọ́ yẹn bíi Sànúsì, tó bá ti change orúkọ Èkó, á padà lọ sílùú ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo kàn imagine ni pé irú emir yìí náà máa pe àwọn kan lábẹ́lẹ̀ nù House of Assembly ilẹ̀ Yorùbá pé ẹ wáyé jẹ́ fẹ́ change orúkọ Èkó sí orúkọ báyìí, wáyé jẹ́ fẹ́, a máa try láti máa push. Mo mọ irú wọn bẹ́ẹ̀ yẹn, àtàwọn tó àtàwọn Yíbò náà, wọ́n máa push pé kọ́ má ṣe. Òun lọ fún Yíbò kan ní House of, lọ fún Yíbò ní representative nílẹ̀ Yorùbá House of Assembly, àbí bó lọ́ ti ń fún wọn, tó ń sọ pé wọ́n ò gbúdọ̀ máa sọ Yorùbá, ò gbúdọ̀ máa sọ Yorùbá nù House of Assembly wa. Ṣe rí nǹkan tí Tinubu ń kó wa sí?
Can you imagine?
Lọ́dún yẹn náà, ṣe rí nǹkan tó ń kó wa sí? Nǹkan tí yóò lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àbílẹ̀ ilẹ̀ Yíbò, àbílẹ̀ àbí North, wọ́n á sọ pé ẹ wọ́n lè jà jù wá lọ, wọ́n lè ṣe kíní kan jù wá lọ. Ṣé ẹ̀ ń rọmọ Yorùbá?
Wọ́n tún threaten Àdá fún yín.
tó tún promote àjòjì. Tó ń promote àjòjì ńlẹ̀ wa. A ní kẹ́ yé lọ party mọ́, gbogbo tẹ̀ ń gbà mọ́ party lẹ̀ ń lọ. Elégùṣì, Elégùṣì, mi mọ̀kọ́ tó gbádé àní bàbá sórí yín gan fún iṣẹ́ tọ́sọ́ba ni. Ẹ wọ́n gbádé ajé ṣanṣan gbé sí yín lórí.
Ọládé àti bàbá.
Kẹtù protect ilẹ̀ yín. Ẹ ti ta gbogbo Ìkàtẹ́ land tán, ẹ ti ta gbogbo Ẹ̀gùṣì land tán, ẹ ti ta fún wọn tán.
Wọ́n ti Títà ní mi rí
Ẹ ń sọ wípé Yorùbá, Lagos State ò sí lára ilẹ̀ Yorùbá. A mọ̀ pé Lagos State ò sí lára ilẹ̀ Yorùbá, àwa náà mọ̀. Wọn bá ti change orúkọ ẹ̀ sílẹ̀ Yorùbá, Lagos State yẹn ara Portuguese ló wà, á lọ bá Portuguese ẹ̀yìn ilẹ̀ Yorùbá wá bálẹ̀ Yorùbá padà. Tẹ́ ẹ bá máa kú ní kẹ́ kú, ṣe bẹ́ẹ̀ ti fẹ́ Fúlàní, ẹ̀yin àtolúwo, ẹ bá máa lọ sí North, wọ́n á fún yín portion of land ńbẹ̀, kẹjẹ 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 Ìkàtẹ́ land ọba síbẹ̀. Ẹ tó rí yín ti gbálẹ̀ bí ìmọ̀ba òfò tó ń fi yín jẹ. Ẹ ṣé, ìyá mi, máa fi tó lọ.
Ẹ ṣé. God bless you, sir. Kí n tó gbé next call, call yẹn gan tó ti wá já èèyà. Kí n tó gbé next call, ẹ̀yin èèyàn mi, bàbá wa Àjà, ṣé Àjàní Bello ni? Sheikh Àjàní Bello. Bàbá, ẹ ò ní tí láéláé, ẹ ò ní tẹ́ láéláé, ayé yín ò ní bàjẹ́. Ọmọ yín Chief Sunday ọmọ Adéyẹmọ, ó ní kí n bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tájọ wà lórí program yìí kẹ́ máa bá òun dúpẹ́ lọ́wọ́ bàbá wa Àjàní Bello. Ẹ jẹ́ kí n gbé call yìí kí n wá ṣàlàyé. Hello, mo wà lórí live show, ṣe fẹ́ dá sétò ni? Mo wà lórí live show, ṣe fẹ́ dá sétò ni àbá fẹ́ sọ̀rọ̀? Ok, à ń gbọ́ yín.
Yèyẹ, ká sọ wọn o.
Ẹ káàsán.
Ẹkú àbẹ ká lẹ́ lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn o.
Kò má tà.
Ọ̀rọ̀ ṣokó ṣe díẹ̀ tí fẹ́ dá sí. Àkọ́kọ́ náà, lórí ọ̀rọ̀ Pásítọ̀ Bákàrè.
Bákàrè.
Ṣe rí, ṣé kò yẹ kẹtẹ, kò yẹ kọ́rọ̀ ọ̀gbẹ́ni yẹn tiẹ̀ kọ́kọ́ jọ anybody náà. Ṣé èèyàn tó sọ fún wa pé Ọlọ́run sọ fóun pé òun ló máa jẹ́ 15 president ní Nàìjíríà tí ò rí bú ẹyọ kan, ṣé yẹn la àwọn tẹ àwọn tó ń tẹ tó bá tẹ̀mí bá jẹ́ member bàbá yẹn ní church ẹ̀, mi ò ní dé church ẹ̀ mọ́, torí Bàbá òkúrò ayé. Irú àwọn èèyàn yẹn kò sí, kò ń ṣẹ̀dá kò àwọn yẹn ṣọ̀tún àní nínú àwọn èèyàn tó bá ń sọ̀rọ̀. Ẹ má jẹ́ kó rọrùn àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn kó tẹ̀
A ní láti yọ fún wọn nìkan lè mọ̀ wípé gbogbo ọmọ Yorùbá á ti jí àsùn.
Ààrẹ náà lèmi náà yọ fún wọn sí náà, so kó lè yé wọn sí. Àwọn mugun tó ń tẹ̀lé wọn tó ń lọ ṣọ́ọ̀ṣì wọn kò lè jẹ́ kó rí wọn pé pásọ̀ tó sọ fún yín pé òun ni 15 president ní Nàìjíríà tí ò ríbò kan ní primary election, so kò sọ̀rọ̀ lórí yẹn. Lẹ́lẹ́kejì, lórí ọ̀rọ̀ ti ọ̀rọ̀ ọba Èkó àbọ̀lọ́ba Èkó dé, àwọn máa dùn mí fọ́ba kí n lò, torí èmi tí mo sọ̀rọ̀ yìí, I was born and brought up in Lagos Island. So mo dẹ̀ mọ díẹ̀ nínú tàn bá ṣe gbọ́. Tá bá sọ̀rọ̀ pé Lagos State border tó pè tán sí yẹn ti sọ pé tá bá sọ̀rọ̀ pé Lagos, Lagos, nítorí èmi náà mo gbé Brazil, Portuguese lọ sọ bẹ́ẹ̀. Ibi tó mi bá wà ló ń pè ní Lagos. Èdè Portuguese ni. Portuguese ló ń pè Lagos State ní Lagos, tó fi di pé àwọn British sọ di èyí network.
Èyà èyà, ẹ pè wá padà ńgbà yẹn. Bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin èèyàn mi, bàbá wa, ọmọ yín, bàbá tèmi, ọ̀gá tèmi, èèyàn tèmi, pàdí mi, ọ̀rẹ́ mi, èèyàn mi, Ìgbòho mọ̀rẹ́, ọmọ alágbàdo dé, ọmọ atapẹ́tẹ́ wọnú omi, ó sì máa kí bàbá rẹ̀. Ìgbòògùn, Ìgbòòṣà, ọmọ ṣógun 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 o. Bàbá wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pawọ́pọ̀ pẹ̀lú mi kẹ́ a bá wọn dúpẹ́ lọ́wọ́ bàbá Àjàní Bello tí gbogbo wa mọ̀, oníwàásù nínú ẹ̀sìn Islam àgbáyé ni. Bàbá ṣe bẹ́bẹ́. Gbogbo wa la mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣé àná àbí ìjẹta, ìyá ìyàwó wọn, ìyá ìkan lára àwọn ìyàwó wọn, ó ṣaláìsí, ìyẹn Madam Rọ́pò tó wà ní Germany bí, ìyá wọn ṣaláìsí. Mùsùlùmí sì ni wọ́n, wọ́n ti sin wọ́n lánàá, ṣé àná ni àbí ìjẹta bẹ́ẹ̀ yẹn. Now, ní ọjọ́ mẹ́jọ, wọ́n fẹ́ ṣe ọjọ́ mẹ́jọ ẹ̀, bàbá wa Àjàní Bello, wọ́n láwọn làwọn máa lọ ṣe wáàsí níbẹ̀, wọ́n á lọ represent ọmọ Adéyẹmọ. Bàbá Àjàní Bello ló dùn àwọn dégungun pé Ìgbòho ò sí nílé, ṣùgbọ́n àìwá sí nílé ẹ̀, àwọn ò ní gbà kójú ò tì í, àwọn á lọ bẹ̀, wọ́n á lọ represent ọmọ Adéyẹmọ. Ṣe mọ̀ pé máa yẹn bí ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ nínú ìwà wọn, níwọ̀nba nǹkan tẹ́mi mọ̀ nípa ọmọ Adéyẹmọ, ìyẹn Ìgbòho, tẹ́ ẹ bá ṣe wọ́n lóore bí orí aáyán, Ìgbòho máa sọ bàbàrà báyìí ni. Is somebody like me. Tẹ́ ẹ bá ṣe oore tíntìní fún mi báyìí, tí bá máa sọ fún yàn, mo lè sọ pé ó tó gbogbo ilé ayé, torí pé ìwọ tó bá mọ̀ ìpè kò easy láti ṣoore. Ọ̀pọ̀ lọ́lọ́run ní fún ní oore ọ̀fẹ́ tó yẹ kó ṣoore láyé, ṣùgbọ́n ìmọ̀tara ẹni nìkan kò ń jẹ́ kán lè rí oore ṣe. Ó ní ká bá òun dúpẹ́ lọ́wọ́ bàbá Àjàní Bello wípé wọ́n lọ represent àwọn níbi tòkú ìyá ìyàwó wọn tó jáde láyé. Bàbá Àjàní Bello, ẹ̀yin olólùfẹ́ mi, bó jẹ́ máa bá mi record, ẹ̀yin ọmọ Yorùbá Nation tẹ́ bá wà níbí, tó jẹ́ pé máa bá mi record àárín, kẹ́ bá mi send ẹ̀ sí wọn. Gbogbo ọmọ Yorùbá tẹ́ bá dẹ̀ ti pè wọlé náà nísìn, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn ọmọ Yorùbá, kì í ṣe Yorùbá Nation nìkan, gbogbo ẹbí Chief Sunday Adéyẹmọ Ìgbòho, gbogbo olólùfẹ́ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, gbogbo ẹni tó nífẹ̀ẹ́ ọmọ Adéyẹmọ àti gbogbo Yorùbá Nation all over the world, àdúpẹ́ lọ́wọ́ yín. Ní ká bá wọn dúpẹ́, àdúpẹ́, dúpẹ́, dúpẹ́, àdúpẹ́ pé òkun, àdúpẹ́ pé ẹ ti gbà á, ẹ ti ka ọmọ Adéyẹmọ, ẹ ti dà á mọ́ ọmọ tọ́ lára àwọn ọmọ tẹ́ ẹ bí tí Ọlọ́run kó fún yín láti tọ́. Bàbá, ẹ ò sì sọ pé no láti ìgbà tí ìrìn àjò tó ń rìn tó yìí ń rìn lọ́wọ́lọ́wọ́, torí ìgbà tó ti gba freedom, everybody ti relax, àbí wípé ṣèbódẹ̀ ti gba freedom, kò sí nǹkan kan, ó kúkú sì wà lórí ìrìn àjò náà, àbí kò yé yín? Ẹ wá sọ wípé ó sú yín, ẹ ń jẹ́ bàbá ẹ̀ títí títí. Ẹ ṣeun bàbá, a máa rí yín bá. Ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé o, àgbà ju yín dà jù báyìí lọ o, ẹ gbé dáyà jù bẹ́ẹ̀ lọ o, ẹ gbó, ẹ tọ́, ọ̀rọ̀ ò ní tán lẹ́nu yín o, ọ̀rọ̀ ò ní sápá yín lọ́fun o, ọ̀rọ̀ ò ní sápá yín lórí o. Bàbá, A ní fi nǹkan burúkú sọ fún yín o. Ẹ kú ojú Ìgbòho, ẹ sì kú ẹ̀yìn ẹ o. Ìgbòho ní ká dúpẹ́ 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 dúpẹ́, ká dúpẹ́, ká dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ yín. Wọ́n lẹ ṣeun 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 ṣeun, ẹ kú ìfẹ́ àwọn. Ẹ ṣé bàbá. Ìyẹn ní kọ́kọ́ o, torí àsìkò wa. Ẹ jẹ́ ká gbé call kan sí ká tó tún ṣàlàyé. Hello, ẹ kálẹ́ o. Hello, hello.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Hello, sister mi.
Ẹ kálẹ́ o, mo wà lórí live ṣe fẹ́ dá sétò ni àbá fẹ́ sọ̀rọ̀?
Mo fẹ́ dá sétò ni.
Ok, à ń gbọ́ yín sà.
Nǹkan tí mo fẹ́ sọ, nǹkan kékeré ni. Mo ti ń gbọ́ gbogbo program yẹn láti àárọ̀. Ṣùgbọ́n mo kàn fẹ́ pe àkíyèsí wa sí àwọn nǹkan kan, àwa ọmọ Yorùbá tí a mọ iyì ara wa. Síbì kan lẹ́ni, mo wá fẹ́ béèrè pé kò sí ọmọ Yorùbá tán bí 70, 60, 70 títí wọ 80, 90, tán bá sọ pé káfíńrà pẹlẹbẹ tí ò mọ wọn tó jẹ́ bẹ́ẹ̀, abẹ́yìn ẹ̀ mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ah ah, kí ló dé tí mi ṣe nímọ̀ nígbà tí mi ń ṣọmọ àlè?
Ẹ ṣe káfíńrà pẹlẹbẹ, ṣé rí, mo wá rí lénìí, mo tún wá rí lọ́tún lénìí pé àṣẹ Ọlọ́run ń ti àwa Yorùbá síwájú, fúnra wa la ń dára wa padà sẹ́yìn. Bẹ́ẹ̀ni, gba Ọlọ́run ṣe ń tì wá síwájú, alẹ́ rìn tó síwájú, àbájá ń tẹ̀ra pé rárá sẹ́ẹ̀ alẹ́ yìí la wà, à ń dára wa padà sẹ́yìn. Nǹkan ṣé búbú tí Ìwó ló ń wàásù kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ń sọ pé ẹ Yorùbá, pé èdè Yorùbá, pé wọ́n recognize ẹ̀ ní Google, wọn ṣe kinní kan. Ìgbà tẹ́ bá lọ gbọ́ ìgbà kinní Arabic, àwọn recognize ẹ̀ ní Google. Èmi bá mo nídìí káfíńà pẹlẹbẹ yẹn wọ́n kó ibo mo ti lè rí. Mo bá lọ sí store kan, mo bá béèrè, wọn ò ní. Mo ń wádìí, mo ń sọ, wọn wá ní báwo ló ṣe rí, mo ń júwe fún wọn, wọn ò gbọ́. Ǹjẹ́ mo pé wọn wá ní àkẹ́tì ẹ̀jẹ̀ káfíńà yìí, a bá gbé káfíńà pẹlẹbẹ, a sọ lórúkọ mi o, a lọ sórí Google, a tẹ káfíńà pẹlẹbẹ. Ìyá mi, káfíńà pẹlẹbẹ jáde lórí Google wa àti tó bọ̀ wáyé. Wọn ò dẹ̀ sọ ní orúkọ mi, káfíńà pẹlẹbẹ wọ́n sọ.
Náà sọ.
Wọ́n wá sọ tí wọ́n ń pè é, bóyá òyìnbó ni o, bóyá èdè ìlú mi ni o. Àwa orúkọ míì tí wọ́n sọ tó wà ń bẹ̀, àwa gbé, àwa tún lọ forúkọ ẹ sí Google, wọn ò gbé jáde o, Google ò gbé wá o. Ẹlòmíì káfíńà pẹlẹbẹ sí orí Google lórí fóònù tiẹ̀, ó jáde ni.
Imagine. Ibẹ̀ láti rí ọba aládé tó ń downgrade èdè yẹn, tó ń promote èdè lédè ẹ̀dẹ̀ lọ́ba yín.
Mo tún wá rí Yorùbá yàtọ̀ sí pé ojú mo fi ń wo Yorùbá tẹ́lẹ̀, mo tún yàtọ̀ pé káfíńà pẹlẹbẹ, ṣé pé wọ́n lè recognize káfíńà pẹlẹbẹ nínú ní Google? Tẹ́nìkan bá sọ fún mi, màá ní irọ́ ni lórúkọ tó ń dé, màá ní kò wọ́n lè gbé jáde. In fact, ṣé mo ó ìyẹn ló wá jẹ́ pé mo pé Yorùbá ó kọjá bá a ṣe ń wò ó, fúnra wa la ń dára wa padà sẹ́yìn. It's better kí everybody dìde láti gbé Yorùbá dé iwájú tọ́lọ́run fẹ́ kí Yorùbá lọ. Ọlọ́run tì wá síwájú, fúnra wa la ń dá padà sẹ́yìn.
Ọlọ́run ṣàánú wa ni. Ẹ ṣé gan ni sir, God bless you sir. Ẹ ṣé. Yes, sir. Ah, ó dà pé network ọ̀dọ̀ caller wa yìí gẹ́tà síbi kò connect mọ́. So ìyẹn ni ìyẹn. Now, lára oríire tí Ọlọ́run tún ṣe fún Ìgbòho, oríire náà kò ní tán o, oríire lẹ́ ò mọ̀ ṣe sí i. Ǹjẹ́ ẹ rántí, ọ̀pọ̀lọpọ̀ wa rántí àwọn ìbàlórúkọjẹ́ àti àwọn irọ́ ńlá kàǹkàkàǹkà tí wọ́n pa mọ́ ọmọ Adéyẹmọ ní last year wọnú year yìí, lára wípé ó ń gbowó, irọ́ ni, ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, àti bàbá Akíntóyè náà jọ ń parọ́ yẹn mọ́ wípé ṣe ni wọ́n gbowó lọ́wọ́ ìjọba, wọ́n fẹ́ kó wa lọ sọ́dọ̀ bàbá Tinubu ká lọ ṣiṣẹ́ fún ni, ńṣe ni wọ́n ń tàn wá, igbá kan àwo kan. Well, ọ̀run ṣí o. Yorùbá, ẹ̀yin náà lẹ sọ, ẹ ní sọ àsọtán láyé, ẹ mọ̀ rí sọ ni. Chicago network ọ̀dọ̀ ẹ̀yin ó gẹ́tà síbi torí time wa. Òun ni wípé ǹjẹ́ ẹ máa ń gbọ́ tí Àjàkáyé máa ń pariwo Wọ́n gbé mọ́tò fún Ìgbòho, ó tún gbowó, wọ́n gbowó fún wọn, ṣe kinní kan, àwọn irọ́ burúkú yẹn. Ọ̀run ti ṣí o, Ọlọ́run ti ṣe bẹbẹ o. Tẹ bá gbọ́, ó ń ṣe bẹbẹ o, ó ń ṣe bẹbẹ o, ó ń ṣe bẹbẹ o, ó ń ṣe bẹbẹ. Ọlọ́run ti tú àṣírí. Ẹni tí ó ní owó gan tí àwọn ọmọ òmìnira ń pariwo lé lórí wípé ẹ yo ẹ wọ́n gbowó fún, ó gbowó wọn, ó gba mọ́tò lọ́wọ́ wọn, nǹkan kan. Ó ti fẹnu ara ẹ̀ sọ síta. Ó lóun ò gbowó fún Ìgbòho, ó lóun ò gbé mọ́tò kankan fún Ìgbòho. Nǹkan tí ò jẹ́ kóun búra póun fún Ìgbòho lówó ní ìgbà tó sì wà nínú tọ́ta, wọn wà nínú wàhálà ìdààmú wípé wọ́n mú wọn ní Kútọ́nù, tán ní láti sanwó fún lọ́ọ̀yà. Ọ̀pọ̀lọpọ̀ wa la dẹ̀ raise owó. Èmi ò ní láti wá pariwo síta àwọn nǹkan tí mo bá ṣe, torí kò bá star mi mu. Ó ní nǹkan tó bá star èèyàn mu. Nǹkan tí bá ṣe rí mi bí mo ṣe wà yìí, tí bá fẹ́ ṣe nǹkan, tí mi bá ti ṣe kinní yẹn, tí mo bá announce ẹ̀ síta, ibi tí mo máa rí sí nìyẹn, ibi tó máa end sí nìyẹn. Kinní yẹn ò ní ṣeé ṣe mọ́, ó máa dẹ́tì ní star mi nìyẹn. Kì í ṣe pé bí mo wà secretive. O ní láti mọra ẹ̀. Àwa kan wà tó jẹ́ pé tó o bá fẹ́ ṣe anything achievement nílé ayé, tó fẹ́ kó wà successful, etí méjì, etí kejì ò gbúdọ̀ bá ẹ gbọ́, ò gbúdọ̀ ṣẹnu fọ́rọ́ síta kéèyàn bá ẹ gbọ́, kátẹ́gùn gbé, o ò ní rí kinní yẹn ṣe. Òun ló ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oore tó ń ti ọwọ́ mi jáde, ẹ kì í rí lórí social media. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi náà kọ́ tó fún mi ní oore yẹn ṣe. Ẹ dẹ̀ kì í rí mi every now and then láti máa gbé kinní wá bá yín, ẹ dáwó, ẹ dáwó, ẹ dáwó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn owó tí à ń ná lẹ́yìn owó ojú òògùn mi àti lára èyí tẹ́ bá send tẹ́ fún mi níwọ̀nba tẹ́ fi support mi. Ṣe wá rí ẹgbẹ́ kan wà, ẹgbẹ́ kan tó tún wà tó jẹ́gbẹ́ tó dáa, Yèyé Dára Ọmọlúàbí ni wọ́n ń jẹ́. Kì í ṣe pé torí ó jẹ́gbẹ́ mi. Mo ní ẹgbẹ́ kan tó tún wà tó tún jẹ́gbẹ́ tó dáa, Yèyé Dára Ọmọlúàbí family ni wọ́n ń jẹ́. Wọ́n mọ̀ wọ́n ara wọn, wọ́n ṣe bó ti tọ́, irú ẹgbẹ́ wọn ṣọ̀wọ́n ó dájú. I love my member. Mo rí wípé láàrin òbí lọ́lọ́run ti ń yan ìfín. Ọlọ́run á pọ̀ gan, Ọlọ́run wá ń yọ wọ́n, àwọn tí kò nídìí láti wà ń bẹ̀ mọ́ wá fúnra lára wọn yọ wọ́n. Ṣe wá rí ìwọ̀nba àwa tá a kù, á pọ̀ rárá, but mighty in the Lord. Wọ́n ṣe bẹ̀bẹ̀. Kò sí ọjọ́ tí mo pè wọ́n fún nǹkan báyìí tí wọ́n yí mi lóhùn padà. Ah, ènìyàn ni wọ́n o. Lójú yín, lẹ́yìn yín, Yèyé Dára Ọmọlúàbí family, tó bá wà lórí show yìí tó ń gbọ́ mi lọ́wọ́, mo celebrate yín. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n try. À ń ṣe nǹkan sílé gan ni, à ń help àwọn èèyàn gan back home tí ò ń ṣe owó kékeré. Àìmọye tán máa pè mí problem, ẹlòmíì lè sọ pé ilé landlord fẹ́ léun jáde, gbá kan àwo kan, confam ni. Tèmi gan tí mo máa broke mi máa pè èèyàn kan pé méjì báyìí tí ò ń ṣòwò kékeré, tán dẹ̀ máa bá mi à ṣe kíákíákíá tí mi sọ fún wọn tẹ́lẹ̀, owó ojú ògùn wọn tá dẹ̀ máa ṣe. Mo lè má wàá máa sọ́ǹtà. Ọlọ́run lọ́ba ẹlẹ́san, kó má ṣaláìsàn fún oníkálukú wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Ìwọ tó bá dẹ̀ mọ oore ṣe náà, tó bá style mu, tó o bá wá sọ lórí orí social media, kò sí bàjẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n believe oníkálukú àti style oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun tí èèyàn kan máa ṣe tá a mú jẹ, tèmi bá ṣe, mo lè jẹ́ gbá sí i. Ọ̀pọ̀ ohun tèmi náà bá dẹ̀ ṣe, tíwọ náà bá ṣe, ó lè jẹ́ gbá sí i. Wàá wá máa wí pé bọ̀ṣẹ̀ bóun ṣe, èmi ṣe wá ṣe tó di kinní kan, because style yàtọ̀ síra wọn. Ọlọ́run ò dá wa bákan náà. The ability to know yourself and your star will help you in life. Ó pẹ́ kẹ́mi náà tó discover nǹkan báyìí. Go and discover yourself. Many people tend face a problem, either marital problem, work problem, this problem, that problem. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ní ò kì í ṣogun ìdílé, kò sí oṣó kan àbí àjẹ́ kan gẹ́gẹ́ bí àwọn ibi tẹ́ bá lọ tó ti sọ fún yín lágbájá ló ń ṣe yín, tàmẹ̀dò ló ń ṣe yín. Kò sí ogun kankan tó ń ja ẹlòmíràn.
It is because o ò discover ara ẹ. You need to discover yourself. Ohun tí spirit ẹ fẹ́, ohun tí kò fẹ́, ohun tí star ẹ fẹ́, ohun tí kò fẹ́. Tó o bá ṣe otherwise, tó bá jẹ́ nǹkan tí star ẹ ò fẹ́ kó máa jẹ ló ń jẹ, gbogbo nǹkan á máa lọ lódì. Àìsàn lè máa ṣe ẹ́, nǹkan lè má dán mọ́rán. Bó bá ní colour aṣọ tí kò yẹ kó máa wọ̀ tó bá ń wọ̀, tó bá ní àwọn nǹkan tí kò yẹ kó máa ṣe tó ń ṣe, ó lè máa dá problem sínú ayé ẹ̀. O ò ní mọ̀, wàá kàn rí pé èèyàn ló ń ṣe ẹ́ ni. Go and discover yourself. Kò dìgbà tó bá lọ sọ́dọ̀ babaláwo, adáhunṣe, aláàfáà àbí wòlíì. Jókòó, ìwọ ló láyé ara ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa ò ní time fún ayé ara wa láti jókòó ká ronú jinlẹ̀ pé okay, mo tiẹ̀ fẹ́ mọra mi. Kí ni, ta ni mí gan-an? Ta ni mí? Who am I? Ohun tí àwọn èèyàn bá ń pè ẹ́ níta lọ́pọ̀lọpọ̀ máa ń live up to pé I am this. Wọ́n ní bí mo ṣe rí lélẹ̀. Ìwọ fúnra lára ẹ̀, ta ni ẹ́? O ò mọ̀. Nígbà tó ò mọra ẹ̀, báwo ló ṣe fẹ́ júwe ara ẹ̀ fẹ́ lómìíràn? Go and work on that. Ó pẹ́ kẹ́mi náà tó discover yẹn. Àtìgbà tí mo ti discover ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo rí tí kò yẹ kí n máa ṣe lèmi náà ti ń adjust. Kò easy, àbí kò yé wa? Bí mo ṣe ń ṣàlàyé yẹn lọ, òun ni wípé ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, wọ́n ti fọ Ìgbòho mọ́ o. Wọ́n láwọn Queen bí àgàgà. Fídíò yẹn ti wà lórí YouTube wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wò, voice note tó fi ṣàlàyé gangan gan. Ó pe Àjàkáyé ni wọ́n jọ ń kó fúnra wọn lórí fóònù ni ó sọ̀rọ̀ yẹn. Voice yẹn dọ̀dọ̀ tèmi. Ó dẹ̀ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ síbẹ̀. Kò ń ṣe àlàyé orí ibẹ̀ yẹn nìkan. Mi ì fẹ́ kí fídíò yẹn gùn jù ní gbogbo bí wọ́n ṣe ná owó, tí wọ́n ṣe ṣe everything, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Ẹ lọ gbọ́ voice note yẹn bí tó ti fẹnu ara ẹ̀ sọ pé òun ò sọ fún anybody pé òun gbowó fún Ìgbòho, Ìgbòho ò gbowó lọ́wọ́ òun, yàtọ̀ fún ìgbà tó ní láti sanwó fún lọ́ọ̀yà. Ìgbòho fúnra lára ẹ̀ dẹ̀ ni kò fi ọ̀rọ̀ yẹn ní anybody lára. Àìmọye property ara ẹ̀ fúnra lára ẹ̀ tó tà. Mo wà lára àwọn tó ń sunkún nígbà kan, some months back. Was it late last year or early this year? Nígbà tó tún fẹ́ ta lára property tí mo ní, àwòṣà, why now, why now, stop this, èyí ta property yín. Òòṣà ló tún pẹ̀tì mi pé, ah, yèyé, nígbà tẹ́yìn bá ń ṣe báyìí, kí lẹ fẹ́ kémi máa ṣe? Ó ní ẹ má worry, ṣáwọn làwọn ní agbára tán fi kó àwọn property yẹn jọ. Ọlọ́run tó ṣe yẹn á tún ṣe ètò dájú bẹ́ẹ̀ lọ. Ṣé you understand? Mò ń kẹ́kọ̀ọ́ látara Ìgbòho. Mi ì mọ̀ bóyá ìwọ náà kẹ́kọ̀ọ́ nínú ìrìn àjò yìí. Ẹlẹ́dàá Ìgbòho tún ti fọmọ́ o lára àwọn irọ́ ńláǹlà tí wọ́n fi bà ọmọkùnrin yẹn lórúkọ jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ lè ṣí ẹ̀ ìgbà yẹn tí wọ́n ń bà lórúkọ jẹ́, tí ẹ̀ ń pariwo Ìgbòho ní láti bọ́ síta, Ìgbòho ní láti sọ̀rọ̀, tí ò bá ti wá debunk ẹ̀, ajẹ́pẹ́rọ́ ló ń pa, kinní kan ló ń ṣe. Òun lẹ̀ ń gbọ́ nísìnyìí o. Ìdí tán dẹ̀ ṣe ń sọ wípé dandan máma tí èèyàn ti dára, mo kì í yàn o. Ìdí tẹ́ mo wà lára àwọn tó sọ fún Ìgbòho ò gbúdọ̀ sọ, no matter what anything, ẹ má wúkọ́, ẹ fi wọ́n sílẹ̀. Tèmi ni láti béèrè òòṣà, ṣé lóòótọ́ ni kinní àbírọ́? Tó ṣàbáyé sọ pé mo ti believe ń tèmi. Tán dẹ̀ kó àlàyé sílẹ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀. Mi kàn déédéé wá sórí social media wá máa defend ẹ̀. Kó tó di pé wọ́n tó bá sọ pé nǹkan báyìí lórí Ìgbòho, màá ti pè wọ́n pé òòṣà, nǹkan báyìí, nǹkan báyìí, ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún mi? Àbí kò yé yín? That is that. Fídíò yẹn wà ńbẹ̀. Etí tó gbà lọ mélòó nínú etí tó gbọ́ àlọ́ ló máa gbá bọ̀ yìí báyìí sí? Àwọn tó wá gbọ́ àlọ́ tán fẹ́ gbá bọ̀, ẹ bá mi mú fídíò yẹn, bá mi tì í bọ̀dọ̀ wọn, ẹ bá mi share sọ́dọ̀ wọn kan gbọ́. It is by force. Àwọn ò fẹ́ gbọ́, ìbàjẹ́ nìkan náà fẹ́ gbọ́. No, wọ́n máa gbọ́ àtúnṣe yẹn. Bá mi share dọ́dọ̀ wọn. Bó jẹ́ pé kó record ni, bá mi jù ú síbẹ̀ kí wọ́n gbọ́, kẹ́ lè mọ̀ wípé ìbàjẹ́ lásán ni àwọn ọmọ omi ìnira wálé ayé wá ṣe. Àgàgà wọ́n ń ṣiṣẹ́ fún àwọn kan láti bà tọ̀tá Ìgbòho jẹ́. Ìwọ àtèmi là ní gbà, torí kò ṣe wá níkà, kò ṣe wá níbi. Kí ló dé tá ṣe máa fọwọ́ lẹ́rán káwọn ọmọ àlè kan tó ń gbowó kan bà ọmọ ọlọ́mọ lórúkọ jẹ́ torí pé ó dìde fún ilẹ̀ Yorùbá? Yet àwọn náà máa máa claim páwọn ni àwọn làwọn ṣe nǹkan tó yẹ kán ṣe. Àtijọ́ tán ti wá ń janu títí dìsín, kí ló wá ṣẹlẹ̀? Ìyẹn tọ̀dọ̀ wọn. Fídíò yẹn wà lórí YouTube wa. Èyí tí máa fi kásẹ̀ ẹ̀ lẹ́yìn olólùfẹ́ dára, A sì wà lórí ọwọ́ yẹn o. Òun ni wípé Yorùbá Nation ò jàjà ẹ̀sìn o. Kò sí ẹlẹ́sìn kankan tó gbógun ti Yorùbá Nation. Àtúnṣe ní Yorùbá Nation wà fún. Àgbàlẹ̀tù ọmọdé lawó. Yorùbá Nation ó gba oríṣiríṣi ẹ̀gbin mọ́ra torí ká lè rí nǹkan tá a fẹ́ ṣe ṣe. Yálà nínú ẹ̀sìn Islam, ìṣẹ̀ṣe, mùsùlùmí àbí gbogbo ẹ̀sìn tó kù, kò sí kankan tí Yorùbá Nation ń takò. Yorùbá Nation ò sì bá àgbàlagbà ilẹ̀ Yorùbá kankan ṣe ọ̀tá, a ò sì bẹ́ẹ̀ nìkankan jà. Ṣe fẹ́ gbọ́? Yorùbá Nation ò bá President Bola Ahmed Tinubu jà. Ṣùgbọ́n kan lọ́dọ̀ ti tèmi ni wípé, ǹjẹ́ President Tinubu tilẹ̀ nífẹ̀ẹ́ ìran Yorùbá bí? Ǹjẹ́ wọ́n ready láti fọwọ́sowọ́pọ̀ láti lo opportunity tí wọ́n ní nísìn láti fi gbé ilẹ̀ Yorùbá sókè? Ó dọwọ́ ìwọ, ó dọwọ́ èmi, àjọ ń wò ni. Tá a bá wá sọ wípé media pọ̀ nínú movement, ṣùgbọ́n ariwo noise pọ̀ gan-an. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká ṣe ó wà ńlẹ̀, a lot of people wọ́n neglect ẹ̀. A ní ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ Yorùbá Nation, Yorùbá Nation. Kí ni Yorùbá Nation wà fún? Àwọn ọmọ mi ìnira wọ́n ti poison mind ọ̀pọ̀lọpọ̀. Àwọn speaker ọ̀ràn lórí social media torí wọ́n fẹ́ make views, wọ́n fẹ́ ní traffic lórí platform. Wọ́n ti sọ movement lẹ́nu, wọ́n fi ń powó ní irọ́ ni wọ́n ń pa, wọ́n ń tọ̀yàn jẹ ní wọ́n ń ṣe kinní kan. Organization wo lórí tó easy nínú ayé? Orí gbígbẹ àtorí tútù. Àgàgà ọmọ Yorùbá tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ipò ó jàrá bá ẹlòmíràn, kò fẹ́ mọ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ níbi ibẹ̀ yẹn, kò bá wọn gbé nǹkan kan lọ sókè rí, kò bá wọn sacrifice anything, ṣùgbọ́n ó fẹ́ wà popular, ó fẹ́ jẹ adarí, ó fẹ́ become a leader, ó fẹ́ máa fọwọ́ lálẹ̀. Kí ni contribution ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ̀yin kankan tí ọ̀rọ̀ bá yé, mo ní tí àwọn situation kan tá a bá dé stage kan tí gbọ́nmi sí omi òtó kankan bá ń ṣẹlẹ̀ yálà láàrin media àbí láàrin leaders àbí láàrin àwa campaigner, mo ní kẹ́ má máa tètè máa quick láti máa sọ wípé ṣé bá ṣe fẹ́ gba Yorùbá Nation lélẹ̀. Èmi náà wá ń bi yín, ẹ̀yin tẹ́ ń sọ, ṣé bẹ́yìn náà ṣe ṣe ẹ̀yin lókàn àwọn bàbá yín tẹ́ ló fẹ́ lọ ṣe, ṣé báwọn náà ṣe ń ṣe iná ṣe máa ṣe Nàìjíríà tó máa dàbí Dubai? Ṣẹ́yìn ti rí nǹkan rẹ̀ kan tí kò ní challenges láyé ni? Ayé ìyá ni bórin ẹsẹ̀. Ẹ máa rárá fi balẹ̀, ẹ kì í ṣe ọmọ kékeré. Ẹgbọ́n nínú ẹgbọ́n níta, ọ̀rọ̀ yé yín. Àbòsí ló kàn pọ̀ jù. Ibi tá à ń lọ ò jìnnà, àwọn ibi tá a máa dé ló pọ̀. Àwọn ibi tá a máa yà yẹn dẹ̀ ní kò sí nǹkan tí ìwà tèmi lè ṣe sí ká má yàbẹ̀. A kàn gbọ́dọ̀ máa pẹ́ jù. Mo ti pẹ́ ti máa ń sọ kínní. At any time tí minor misunderstanding, torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin media or whatever, lọ́dọ̀ ti tèmi ṣe minor issue ìdẹ̀tí àánú tí ò ní ìtumọ̀, kò lórí kò nídìí. I'm above all those rubbish and nonsense. But ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ó máa máa wáyé, kò sí bá ṣe ní wáyé, torí ó dàbí ìgbà tá a kóra wá sínú yàrá kan ni tá a mí síra wa nínú, a máa tẹra wa mọ́lẹ̀. It now depends on oníkálukú wa, nǹkan tó believe in. Àsìkò tá a wà yìí, a ní oore ọ̀fẹ́ pẹ̀lú bí Nàìjíríà situation tó ṣe rí. Àsìkò tó yẹ ká máa ṣàlàyé fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n kàn ń gbọ́ Yorùbá Nation, tí wọ́n mọ ìdí tá a ṣe ń ṣe Yorùbá Nation, kí ni Yorùbá Nation wà fún, kí ló ń jẹ́ Yorùbá Nation, kí ló ń ṣẹlẹ̀ gangan. Ariwo kọ́. I need the new set of people, very intelligent people tí wọ́n lè educate àwọn èèyàn, tí wọ́n lè kọ́ àwọn èèyàn, tán lè ṣàlàyé fáwọn èèyàn nǹkan tí Yorùbá Nation tó ṣe wà, ìdí tó ṣe wà, kí ló wà fún, kí náà ń pè bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tún ń rò wípé yàtọ̀ fún pé àwọn kan sọ pé wọ́n fi make owó, ọ̀pọ̀lọpọ̀ ní believe wípé àwọn politician opponent àwọn APC ló kó wa jọ. No! Ìgbà kan nígbà tó ń ṣe ọ̀rọ̀ campaign, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òmìnira ń sọ wípé Tinubu náà kó wa jọ fún, bàbá Akíntóyè kó wa jọ fún tó fi ń support. Ìgbà tí Tinubu win, tí bàbá Akíntóyè tó ń tán àwọn èèyàn attack ẹ̀, tí bàbá Akíntóyè bọ́ síta tán sọ̀rọ̀, tí wọ́n tún congratulate ẹ̀, àwọn ọmọ òmìnira tí òye òye tí wọn ò lọ́pọlọpọlọ wọn yòrò. Wọ́n ní ṣé ó yẹ kí bàbá Akíntóyè congratulate, ṣé ó yẹ kó defend Tinubu, ṣé nítorí bàbá Akíntóyè tí ń lead Yorùbá Nation nísìn kan wá ṣọ̀tá Tinubu, kan ṣọ̀tá gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, kan ṣọ̀tá gbogbo ọmọ ilẹ̀ Yorùbá? Wọn ò gbúdọ̀ bẹ́ anybody ṣe.
Nǹkan tó yẹ kí àgbàlagbà ṣe ni wọ́n ṣe yìí. Ìwọ tó ò bá lọ́pọlọ. Ẹ máa láròjinlẹ̀, ẹ máa ní àmúmọ́ra. Hello, ẹ kálẹ́ o.
Hello.
Hello, ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma'am. Ẹ jọ̀ọ́, fẹ́ contribute sí ètò ni.
À ń gbọ́ yín sà.
Ah, orúkọ mi ni Dayo Elisha, Pastor Adeniji.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes, ma'am. Kí ní tẹ́ ẹ play nípa kíní àwọn Ìgbò yẹn tó sọ̀rọ̀ nípa ó wà ń bẹ̀? Ó ní mo fẹ́ ṣàlàyé lórí ẹ̀ díẹ̀.
À ń gbọ́ yín sà.
Ẹ rí àwọn àgbà ní àkókò díẹ̀ òun ló fi ogbe orí ẹ̀ kò ló fi hàn kọ̀lọ̀kọ̀lọ̀ pé kì í ṣe iná. Ṣé rí ọ̀rọ̀ tó sọ yẹn? Torí pé ó dùn yín, ṣùgbọ́n kì í ṣe èébú. Mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn ni. Èèyàn kankan ò lè wá sí ìlú tòun bẹ́ẹ̀ ṣe rí ọ̀rọ̀ yẹn gbọ́ sí ni o. Kó wá ra ilẹ̀ bàbá òun, kó wá kó owó yẹn, kó lọ máa fi ṣe party, kó fi yòókù mú gbó.
Ẹ ó fi insult, ó fi insult ọmọ Yorùbá ní tán talẹ̀ fún wọn ní Lagos State.
Ẹ ó yé mi, ṣe rí èébú tí a bú ara wa ni. Nǹkan tó ń sọ nìyẹn o, pé tí wọ́n bá fi owó yẹn ó fi ṣe party, ó ná nínàkúnà, ó wá dé, wá ń sùn ta, pé ó better fún ẹnìyẹn kó lọ pa ara ẹ̀, pé ṣe ló ń gbé bí ẹrú. Ṣé tí mo sọ yé yín mà?
Nǹkan tẹ́ ń sọ yé mi, bọ́ ṣe rí ẹ̀yin bẹ́ẹ̀ ṣe understand ẹ̀, tó bá di ọ̀rọ̀ àárín ara wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ mọ̀ pa a máa fi ń sọ̀rọ̀ síra wa wípé ẹ mọ̀ àmọ̀jú party lọ, party party náà ní gbogbo everything. But èyí tí mo play fún yín yìí, àwọn ọmọ Yíbò ń sọ láti fi gbá wa lójú, kì í ṣe bí èmi àti yín ṣe ń sọ. Wọ́n fi buttress point pé ṣáwa lajú kalẹ̀ ni, ṣáwọn force wa ni òkè ilẹ̀ tá à ń tà fún wọn gan tó yẹ ká invest, a invest ẹ̀. Wọ́n fi ń bú wa ni. Àwa dẹ̀ mọ̀ ipa rẹ̀ ìbú ara wa ni, àwa náà ti ń sọ fúnra wa, bọ́ kò gba ọ̀nà ọmọ Yíbò sí wa sẹ́ẹ̀ mí nígbà.
Ó ti yé mi, ó ti yé mi bẹ́ẹ̀. Ṣé wàá rí ti Pásítọ̀ Bákàrè? Ṣẹ̀bẹ́ àwọn náà làwọn àgbà tó sọ fún wa pé ṣẹ̀bẹ́ a máa lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká tó bẹ́ẹ̀ dìye wí. Ṣé bá tiẹ̀ fẹ́ sọ pé ṣé wọ́n gbé ìbọn sí wa lórí, ṣé wọ́n ṣe kinní kan, kò ní ṣe láàárín ìjọ.
Á dà fún yín.
Ṣé lè jọ tó láàárín ara yín bẹ́ẹ̀ ní àgbààgbà? Ṣùgbọ́n tẹ bá dé ta tẹni ní tẹni, èkìsà tàṣà, ẹ ti máa dúró ti àwọn èèyàn yín. Kò ṣe pé ẹ máa wá dé ta kẹ́ fi kẹ́ tara lé yín lọ́pọ̀. Tẹ bá mówó dání àníra, ṣé rí ìṣòro Yorùbá ó pọ̀ èyí dára. Tẹ bá wà nínú bọ́ọ̀sì, tí ọmọ Ìgbò kan kó máa bú gbogbo Yorùbá tó wà nínú bọ́ọ̀sì yẹn, àwọn Yorùbá náà yóò ní ẹ fílẹ̀ o, ṣe àmọ̀ pé kò gbédè wa.
Ó ti tán.
Àwọn Yorùbá ní nǹkan tẹ ẹ lè dán wò nílẹ̀ Haúsá, ẹ ò lè dán wò nílẹ̀ Ìgbò, ṣùgbọ́n Yorùbá ní ọ̀sọ̀ pé ẹ fílẹ̀ o, ṣe àmọ̀ pé kò í ṣara. So bí ẹ ti fi ṣe program rí, Yorùbá ní òfin tó kò lówó tí ò fi jẹun, yóò lọ gbà àwọn oúnjẹ fún àlejò, ṣùgbọ́n kò ní ná kí ni ọ̀pọ̀. Ọlọ́run ni ó ràn wá lọ́wọ́ mà. Ọlọ́run ni ó ràn wá lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ dúró tí ẹ̀yin náà.
Àmín sà.
Kò ní sún yín ṣe wọ̀.
Àmín sà.
Padà fún yín o.
Àmín sà.
Ọlọ́run á ṣàánú fún yín. God bless you.
And you too, sir. Bye, sir. So ẹ̀yin èèyàn mi, Adépéjú Jẹ́nrọ́lá, you are welcome. So kí ni mo wá ń sọ lọ? Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kó sú ẹ. Ìgbà tó bá jọmọ Yorùbá, tó bá lọ́rọ̀ ilẹ̀ Yorùbá ti sú ẹ, wàhálà wọn ti pọ̀ jù. Irú ẹ̀yà wo gan lélẹ̀ jọ? Ẹ̀yà ó lè lọ mẹ́yà míì gbà yẹn, ṣùgbọ́n má dúró lójú lọ́ọ̀ dúró síbí kó máa wo ẹ̀yà míì lọ́ọ̀kan, kó má mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, kó máa rọ́ dànù ẹ̀yà títí ẹ. Wọnú ẹ̀yà mìíràn, kó wọnú wọn inside out. Má kàn lọ máa bá wọn ṣe party nìkan, wọnú wọn dáadáa, wàá dúpẹ́ ẹ̀yà títí ẹ. Èmi wà proud of ẹ̀yà títí mi o. As a matter of fact, ẹ̀yà mi ló dáa jù nínú ayé. Onígbà bá ṣe pé gbá ẹ̀ ni, ẹ̀yà mi ló dáa jù. Èmi ò wá mọ̀ tiẹ̀, àbí kò yé wa? Ibi tí a máa fi àdágbé ètò tèmi rọ̀ sí ni. Ẹ̀yin olólùfẹ́ Dára, ẹ má gbàgbé client mi o, Bina Skin Care and Spa, àwọn ní bàbá, àwọn ló lè ṣe é. Ẹ bá mi patronize wọn, ẹ bá mi patronize client mi. Ẹ̀yin olólùfẹ́ Dára, bẹ́ẹ̀ tí ẹ nífẹ̀ẹ́ Dára, ṣùgbọ́n tó fẹ́ look nice and look good, tó wà l'abroad, tó ń lọ fúnlé ọdún, àsìkò wà fún ẹ, opportunity ńlá. Má lọ ra cream tá ló láàrin ọjọ́ 3 sí 7. Léni léni, lára àwọn client, lára àwọn fans mi tí mo connect mọ́ Binance, ọ̀ọ̀ màámi, wọ́n tún pè mí, wọ́n láwọn fẹ́ fún mi ní nǹkan. Àìmọye tán ti fún mi ní nǹkan sẹ́yìn, torí Binance á tún tíṣe ẹ wípé òkè bí skin ẹ ṣe rí ni, jẹ́ ká ṣe báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Wọ́n ń dúpẹ́. Mi ì ní fún ẹ lófo pé Binance Skin Care and Spa, tó o bá fò lọ Nàìjíríà, lọ sí iléeṣẹ́ wọn gangan lẹ́gbẹ́dá. Kò sí nǹkan tó bá fẹ́ ń bẹ̀ tí wọn ò ní ṣe fún ẹ látòkè dé sàlẹ̀, láti irun orí dé èékánná ẹsẹ̀. Wọ́n á beautify ẹ, inú ẹ á dùn, ara ẹ á yá gágágá, àwọn èèyàn gan á máa jí ẹ wò kó tó di pé o tún máa padà sínú òtútù tájọ wà, torí omi abroad yìí, mi ìmọ̀ ti country mi ní Germany, ó harsh on our skin. So ìgbà míì o lè lo cream kó má jẹ́ kí cream ṣiṣẹ́ lára àbí kó ṣe yánmayànma. Tó bá wà lọ́lé, lọ bá Binance, á fún ẹ náwọn nǹkan tó máa lò tó máa repair skin tó ti bàjẹ́. Wọ́n máa repair skin, kò sí nǹkan tí wọn kì í ṣe. Product wọn wà pa. This are for face product. Oríṣiríṣi ló wà. Bóyá o ní problem pẹ̀lú skin ẹni, bóyá o ti lo àwọn cream tó ti bà skin ẹ jẹ́, kò sí nǹkan tí wọn ò ní. Product wọn lèmi náà ń lò. Ẹ bá wa pè wọ́n, ẹ bá wa dòwò pọ̀, kájé bugbájẹ. Ẹ bá mi pè wọ́n, kẹ́ bá mi sọ fún wọn wípé láti ọ̀dọ̀ Dára, wọ́n á fún yín ní discount. Ẹ̀yin tèmi, kẹ́ tó máa lọ, ẹ bá mi pín ètò yìí o. Ẹ̀yin tẹ́ ẹ bá ti follow wa lórí page wa lórí Facebook, ẹ bá wa follow. Lórí YouTube, ẹ bá wa subscribe, ẹ bá wa share ètò wa síta. God bless you. Thank you for joining.
Bina Skin Care and Spa lèmi lọ. Bina Skin Care and Spa ni mò ń lọ. Bina Skin Care and Spa lèmi lọ. Bina Skin Care and Spa ni mò ń lọ. Àtúnṣe tó ṣe pàtàkì lára mi. Bina Skin Care and Spa ni mò ń lọ. Ìtọ́jú àwọ̀ lóríṣiríṣi.